Was Mohbad attacked? Was Mohbad was attacked? Mohbad was attacked. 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 I don't want to. I don't want to. I don't want to. I don't want to. It's crazy. Like, it's against what I want to hear. It's against what I mean. It's not giving me what I want. So that is the thing. Okay, I can't continue. It's better I'm doing my own, my using my brain to analyze. This is not giving me. This is taking me to somewhere else. And when the answer comes, it full all over your head everywhere. You cannot one be there. If you try to, maybe that is why some prophets, when they are talking, they turn like this, like they turn, like they shake. Because when you doubt, you cannot doubt. You cannot doubt the answer. Once you doubt, it flings you. It punishes you, it carry you around. It comes straight. How it is, that is how you say it. Okay? And you see the way the answer comes. Okay? Like me now, I can hear and I can interpret. Some persons, they can hear, but they can't interpret. Go on, ask more questions. I'm listening. Ask more questions. Ask more. There are some questions. There are some questions. There are some I don't want to answer because I intentionally don't want to answer it. I don't want to. No, not everything you just read. Not everything you should be believing in. Though, I mean, you cannot. There are some things that you cannot vote. They said that there is only one sin that God cannot forgive.
Papiano, please. What was the what was the color of the pants of Mohbad?
That is disobedience to the Spirit of God
Papiano, what was the color of the pants of Mohbad the day he died, please?
or to the Word of God. That is, and the same thing with this that I'm saying. You see, I'm the one who connected to the realm. I connected to the realm to give me information about
Mọ́mí Dúpẹ́, ẹ̀jọ̀ ẹ bá mi bèrè ní comment section pé kí ni color pants Mohbad lọ́jọ́ tó kú.
Ojú window lèmi wà, á block mi.
the person.
Mo ń try àti mo fẹ́ try àti open account kan mi tí rí open ni.
And now when the answer comes, I have no choice because it's not my answer.
Account ẹni fẹ́ máa fi máa béèrè question lọ́wọ́ gbogbo wọn.
It is not my answer.
Okay, kó bá wa sọ colour pants Mohbad wọ̀ o.
It's not my answer. You will hear, you can choose not to follow it, but the word is one, it will not change.
Ẹ̀gbọ́n yẹn òun náà mo fẹ́ fi béèrè lọ́wọ́ wèrè tí bí pé kó ka Exodus 22:22 yẹn.
Now let's ask about Prime Boy. Okay, oh yeah, ask. Ask.
Mo tí rí open ni.
Ask any question about Prime Boy. Ask.
Màá ní láti clear gbogbo nǹkan tó wà lórí fóònù mi. The other phone.
The answer is, I mean, I don't want to say it. Don't worry. I know I don't want to say it. I don't like it. I don't. There's something I don't like. I don't want to say it. Please don't ask me that one. I don't want to. I say I can't control myself. When the answers come, I can't. It's not something I can control. If I can control it, why not? I mean, I can't. It overwhelms me. Did Prime Boy fight Mohbad?
Mhm.
Iriolu Oladimeji promised Aloba. This is his picture. Did Mohbad have a fight? Simple. He has a fight. Yes, yes. Did Mohbad fight? Did Mohbad fight? Did Mohbad fight? Mohbad fought. Mohbad fought. Mohbad fought. Mohbad fought. Mohbad. In fact, he fought more than one person. He fought many people. He fought many people. He fought. He fought. He kept coming. Shit. You see? You see? I asked Prime Boy, but I'm getting something else. Ah. Oh. Ah. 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 Maybe I should ask if Mohbad is going to get justice. I don't know. Maybe I don't want to ask stupid question, but whatever question I have, I know the answer will come, so I don't disturb myself. I know if I ask, I'm going to get answer. There are some questions I don't want to ask because my mind is fixed in one way because I'm also a human being thinking. But the answers doesn't go with what I want. So if it doesn't go well, I may not want to say it. I may be disappointed. Some questions I don't like to ask, you know. Okay. Did Mohbad drink poison at the show? 1 minute. I have to be in the mood.
Wèrè.
1 minute. Ah, àwọn èèyàn tún jẹ́ barrister lọ́rọ̀ Mohbad.
Ay, ay, ay.
Yémidé nìyẹn.
Everybody tap, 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 tap. Tap on the screen, tap on the screen, tap on the screen.
Ìwọ wèrè tó pera ẹ ní scientist sọ.
Hi, hi, hi. This is Mohbad. This is Mohbad Ireoluwa Oladimeji Promise.
Ọ̀dẹ̀.
Okay. Ireoluwa Oladimeji Promise. The question is, did you drink poison in the show? Did you drink poison in the show? Did you drink poison in the show? The answer came directly. The answer came directly. Ah, ah. You guys should be asking this question, please.
Ọ̀sìsà Adíkìá, à ń fi Papiano ṣẹ̀yẹ́ ń sìn.
Please, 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 please.
Kí ni ìyàtọ̀ nǹkan tí Papiano ń ṣe pẹ̀lú àwọn tó sọ pé ṣé
Okay, let me ask again. Did Promise Oladimeji Ireoluwa Aloba, aka
ṣé kíní ló pa Mohbad? Ṣé kíní yìí?
Ṣebí nǹkan tí mo
Mohbad,
Kò sí yàtọ̀.
sọ lẹ́ẹ̀kan nìyẹn pé kí ló yàtọ̀
did he drink
Kò sí yàtọ̀.
sí
poison at the show that he went? Did he drink poison?
Ayamika àti Young Daddy?
Did he drink poison? Did he drink poison?
Mọ́mí Dúpẹ́, ẹ̀jọ̀, ṣé lè bá wa mú ìtẹ̀jọ́?
I'm hearing something else, something else, something else.
Mo ní pé kí ni ìyàtọ̀ nǹkan tí Papiano ń ṣe pẹ̀lú àwọn ẹjọ́?
Okay. Sister Cindy ti sọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n the same thing lọ́jọ́ ń ṣe.
Ẹjọ́, mọ́mí Dúpẹ́, ẹjọ́ dúró náà, ẹjọ́ nǹkan tá à ń wò yìí ó jọ ṣe bá rí mo ṣe rẹ́rìn-ín gbà tí mo yí ẹ.
As in,
Ó ti sú èmi ó.
I don't understand. I mean, what is this? What is this? Ah.
Wèrèrè o, wèrèrè,
Next question. Next question. I mean,
wèrèrè o, wèrèrè.
next question. Next question.
Pẹ̀pẹ́rù ò gbádùn.
Next question.
Bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀, ó ti pẹ́ tí ò ti gbádùn.
Next question. Next question. Next question.
Ó ti wá wọ̀ lára, ó ti wọ̀ lára gidi, kò lè háìdí ẹ̀ mọ́.
Next question. Next question. Next question. Next question. Okay. Did Mohbad drink poison in the show?
Kò ṣeé gbé pamọ́.
Did Ireoluwa Promise Oladimeji drink poison in the show? I'm only hearing something else. Something else. Maybe I don't know what I should call poison. Maybe if you mentioned it, I will get a direct answer. But I'm hearing something else.
Ẹ mọ ibi tó ń lọ yẹn.
Something else. I don't know what is another thing about poison.
Ṣé mọ ibi tó ń lọ?
Whether poison have something else, I don't know.
Kí ló sọ ń sìn náà?
Ṣé mọ ibi tó ń lọ?
Kí ló wí sìn?
Something else. Something else.
Oníṣẹ́ drink poison ní show.
It's not giving the direct answer, yes or no. It's what it says that I will know. I cannot say what I
Ẹ mọ ibi tó ń lọ pé wọ́n fi nǹkan nà án.
say. That's the thing.
Wọ́n fi nǹkan nà.
I can't.
Wèrè bọ̀bọ̀ yìí.
I can't. It's the answer that overwhelms me that I have to say.
Inú ọ̀rọ̀ ọ̀dẹ̀ náà láti máa mú tọgbọ́n tiwa jáde níbẹ̀.
So,
Ọ̀, Ó ń try àti change narratives stylishly
So kó continue.
did Mohbad
ni.
But kò lè jáde síta. You are a coward, Papariano.
Did Mohbad die before the injection?
You are a coward.
Did Mohbad die? Let me see. Did Mohbad die because of the injection? Very simple. No, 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 no. No, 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 no. The no is long, very quick. The no is long. What could have happened to this guy? I'm trying to fathom out what happened to this guy. For me, I don't like asking to myself. I have answered it. No, no, no. It says no, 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 no. Next question. Next question, please.
Ibi tó àwọn ọmọ jòsí tún useless díẹ̀, wọ́n máa béèrè question bíi pé wọ́n lè máa believe nǹkan tó bá ń sọ. Ibi tó àwọn ará jòsí, ibi tó
Wọ́n gbàgbọ́ náà. Ṣé ọ̀ gbàgbọ́ ni ẹ̀jẹ̀ Adénìkẹ́ ni ó intelligent.
Ṣebí intelligent scientist wọn nìyẹn. Ṣebí intelligent. Ó ní I go to Papariano to learn. Ṣé ọ̀dọ̀ wèrè yẹn?
tó lẹ́.
Àwọn àpapọ̀ wèrè.
Glam by Jimmy, please you can
I don't want to say what I don't want to say. I ask right now and I get an answer, but I don't want to say it. Let me just let you guys ask your own question. Is there anything I ask, I'll just get it.
When you're ready to mute, you can come back up.
Anything I ask. Okay. Someone is asking, is Mohbad father involved? Okay. Now, is Joseph Aloba, Mohbad father, involved in the death of his son, Promise Oladimeji, Mohbad?
Òwe máa ní no, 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 no.
Is he involved? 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 I only hear he doesn't know about it. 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 He doesn't know about it.
Sọ fún yín.
He doesn't know about it. He doesn't know about it. He doesn't know about it. He doesn't know. He doesn't know about it. That's what I hear.
Mr. Wèrè.
Papariano ò ní gbádùn.
I can't say what I didn't hear. He doesn't know about it. He doesn't know about it. It doesn't. It overwhelms me. It may contradict what I want.
Ò ní gbádùn.
I don't know.
Nọ́mbà Julie ẹ̀ lè máa mú ìjọba wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé sókè mọ́, please. This is the second time.
Now, the next question, let me see. Did Wunmi kill Mohbad by mistake?
Ẹni yes.
Did Wunmi kill Mohbad by mistake? Did Wunmi kill Promise Oladimeji kill Mohbad? This is Mohbad. She was fully involved. She was fully involved. She was fully involved is the answer I get. She was fully involved.
Kí ló máa sọ? Kí ló máa sọ tẹ́lẹ̀? Kí ló máa sọ tẹ́lẹ̀?
The answer says she was fully involved. She was fully involved. She was fully involved. She was fully involved. What do I do? Next question, please. It's against, sometimes maybe against what I want to hear. You see, I can't control it. Let's go, let's go. Next question, next question, next, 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 next. Next, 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 next. Well, if you are going to be rich, maybe you can. I mean, I can even talk about you. I cannot just Mohbad. I can talk about anything, anything that have life in them. Okay? It's nature. I'm connected. I mean, you get. I'm connected to nature, to realm. I'm connected to nature. So what nature gives is the response of nature. Nature is the biggest thing ever to exist.
Ayé ìwà àti nature ò ní dáa.
It's the most biggest thing to exist.
Èyí nígbà tí ò ṣe wọ́n dáadáa.
It's the biggest in existence. It's wiser than anybody.
Àti ìwà àti nature ẹ̀ nìyẹn.
It's bigger than anybody. It's present.
Ọ̀dẹ̀.
It is, and it will always. So connecting to nature, it gives so many informations. Now, question. I have to see your picture connected to you. You see how much I go make today.
Ẹni yẹn ta sí mi.
You will not be paid today. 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 You will not be paid today.
Papiano, please, what is the code of Central Bank board?
Ẹ bá wa check on Papariano.
I don't know what job you're doing, but say you know you will not be paid
Ẹ jọ kí ni
Wọ́n bá wa lọ wọ ọkọ̀ wọn o.
today.
Kí ni code CBN?
You will not be paid today. Is what I hear.
Papiano, ṣàánú mi.
Anyway,
Ẹ bá wa wá tọ́bìnì yẹn, kọ́ lọ bá wa check ọkọ̀ wọn o. Kí ló ń ṣẹlẹ̀?
Next question, please.
Kí Papiano tiẹ̀ fún mi ní too short kí tiẹ̀ play kí play bet
Darusha confronted Baba said Mohbad
Bàjẹ́
ní UK bíbáyìí.
was not taken to any hospital at that night.
àwọn tọ́jú o, láti ẹ̀ lè win ní million pounds.
I'm telling you,
Yes or no? Was Mohbad taken to the police station?
Íńtánẹ́ẹ̀tì lónìí.
Was Mohbad taken to the police station? Simple. This is yes, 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 yes,
Ah, ṣé ẹ̀ gbọ́? Ṣé ẹ̀ gbọ́ wẹ̀rẹ̀?
Kí ló béèrè nù?
Answer spirals.
Kí ló béèrè?
Ó ní was Mohbad taken to the police station?
Spirals in. Yes, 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 yes. That they were in the police station. Ah, was Mohbad really taken to the hospital?
Léyìí, A ní láti increase the dosage ẹ̀.
Was Mohbad really taken to the hospital?
We need to increase it.
Was Mohbad?
Àti wọjà ló kù fún báyìí, ó ti fẹ́ wọjà.
Yes, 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 yes.
Papariano ó gọ̀.
Some of you here, you have witch.
Mohbad lọ sí hospital.
You have witch.
But nature ẹ̀ ò sọ fún ẹ pé nọ́ọ̀sì wà àbí? There was no nurse. So kí ló gbé lọ sí hospital lọ ṣe?
Ọ̀dẹ̀ tún rẹ́rìn fún ọ. Ṣó gbọ́ nǹkan tí mo sọ ni? Ọ̀dẹ̀.
Mo kò wà coincidence.
Paparino, they want you to ask. Oh my goodness, you see, when I'm in this realm, everything I say, I mean, it has to be true because I, oh, God, no, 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 don't, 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 don't. Let me know. There are some areas I don't want to go deep with you guys. I want you guys to ask and answer. What was the color of most vomit after the injection?
Ẹ̀hẹ̀. Ó yá dá wa lóhùn.
Very easy. It says white, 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 white.
You said there was no injection. There was
White, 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 white. White, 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 white.
Ọmọgùn ẹni ọmọ kù.
Papiano, which day are we going to get justice for Mohbad? Please help us. Thank you.
You're asking me? Go and ask the great. Go and ask the great one. Ask the great one, why is he not black? The great one is telling you it's white. You're asking why is he not black.
Excellence Paparano.
You want me to tell the great one to make
Ọlọ́run gbọ́ sọ́jọ́ benevolent tó papọ̀ mọ́.
Ọlọ́mọ bẹ́ẹ̀ ló fẹ́ dá lóhùn.
Benevolent ẹ̀yin náà ti wà in the realm.
Wọ́n wà ní láàbò.
Dọ́gbọ́n sí i, fọgbọ́n ṣe o, àbúrò. Why did Baba refuse to sue Wunmi and Mama Mohbad? Why? Why did Baba refuse? Why did Mohbad father refuse to sue the mother and Wunmi, the wife of Mohbad? What was in his mind? Why didn't he do that? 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 Why didn't people want to know? People want to know why didn't he sue the mother? Why didn't he sue the Why didn't he sue the mother? Why didn't he sue? He's scared about this scared. What is he scared about? What is he scared? What is he scared? What is he scared about? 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 Hey, hey, stop! Stop! Hey, stop!
Ah, má ṣe o.
Stop!
Wọ́n wo ni neighbor bọ̀bọ̀ yìí?
Stop! I will not answer this.
Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
I won't answer this. Next question, please.
Òun tí ẹ̀jẹ̀ bá wa gún lábẹ́rẹ́.
I won't answer this.
Èmi ń ṣe nọ́ọ̀sì. Lọ́jọ́ nọ́ọ̀sì ni mí sì bá ti fún lábẹ́rẹ́.
I won't answer this.
But sísá Cindy, ṣé
Next question, please.
Báwo la ṣe pé sí?
máa wọ ex father ex father yìí lè kó dáná?
Ẹ ní sùúrù, ẹ má worry, ẹ má worry,
Ní bá wa gún lábẹ́rẹ́.
ẹ má worry. Sometimes à ń observe ẹ̀ lọ́wọ́ ni.
Law lèmi ń ṣe. Mi sí medical field.
À ń observe ẹ̀ lọ́wọ́ ni.
Law ni mò ń ṣe.
Observation ló ṣì wà.
À ń observe ẹ̀ lọ́wọ́, ẹ filẹ̀.
Afternoon.
Ẹ jọ̀ọ́ jẹ́ kó yá o torí ìròyìn yìí ó ti fẹ́ jáwọ́ ọjà o.
Afternoon. It's telling me one time, but I don't want to mention it. I'm trying to be. I'm not everything I hear I want to be saying. I'm careful. It's telling me one time. I don't want to mention that time. It's telling me one time. I don't want to mention that time. Nǹkan bẹ́ẹ̀. Nǹkan bẹ́ẹ̀.
Nǹkan bẹ̀.
Cocolet. Cocolet. Ṣé ẹ gbádùn báyìí ṣá? Ṣé ẹ gbádùn ṣá?
Ìwọlé ẹ̀ka fi.
Cocolet. Oya, let's bring people up. You guys should send request come up.
Ah, wéré. Wéré tó tọ́ síbi tọ́wọ̀ yẹn ni o.
Ṣé ẹ gbádùn ṣá?
Ó ní tọ́ síbi tọ́wọ̀ yẹn ni o. Ó yẹ ẹni sẹ́gbẹ̀ẹ́ kan tuntun ni ó lè ṣe.
Ó máa ń tutọ́ sẹ́gbẹ́ yẹn dáadáa náà, ṣẹ́yìn ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ni.
Who killed Abacha?
Ó máa ń tutọ́ sẹ́gbẹ́ yẹn dáadáa dáadáa.
Who killed Fayose? Tell us, please.
Ẹ nà ó, ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí ni, ó máa ń ṣe
Which of the
Is it Fayose?
dáadáa náà.
No.
Ó máa dẹ̀ tú sẹ́gbẹ́ ibi tó jókòó sí yẹn.
Bola Ige, sorry, Bola Ige. Bola Ige.
Funsho Williams, Dele Giwa.
Who killed them? Who killed them, please?
I'm not connected to that realm now. I'm in the realm of Mohbad nature. I'm processing Mohbad. I can go into that if you want, but I will have to step down from this realm. I will have to step down from this realm. Then now ascend, now go up.
Okay. Please, I want to know.
Wálẹ̀ wálẹ̀
Did Mohbad eat before they killed him? Did he eat? What did he eat?
Mẹ́ta ni o.
Did Mohbad eat before he died? Did Mohbad eat? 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 Eight, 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 something round, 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 round. It ate something round. I guess maybe spaghetti or indomie, something round. Eight, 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 something round, eight, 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 something.
Ṣé spaghetti wa round? Indomie wa round?
I mean,
Ṣé yẹn round
Àní wèrè ni bọ̀bọ̀ yìí.
I understand the description.
ni?
It is one thing to get answer and another thing to
Ṣó round ni? Àbí ó long?
Àní wèrè ni bọ̀bọ̀ yìí.
interpret. Just like it is one thing to dream and another thing to interpret dream.
Olórí ibú lọ bọ̀bọ̀ yìí, olórí burúkú ni, olórí burúkú.
Sometimes an interpreter may not interpret dream the correct way. You have to get another interpreter to come and interpret that same dream.
Papariano, nǹkan tó ti wà lórí social media ní rẹ́ẹ̀mù tiẹ̀ ń gbé wá.
Yes. When you get answer, okay, people think it's a joke.
Rẹ́ẹ̀mù ẹ̀ ò gbé new information wá fún wa.
When you get answer, it is one thing for you now to have the gift, the potential to be able to interpret it. If you can't interpret it, then you just say what you hear. Someone else will interpret it. The person will have the gift.
Sure.
It's not like that, yes.
So who killed him now? You don't know who killed him and what killed him?
Hmm? You know, the way nature works, okay? Nature is just like it captures image, it captures moment. Nature is everywhere, okay?
So,
It gives you, it appears and disappears. It gives you a blink. Like if you request for it, you get it. What you ask.
Ó kàn ń sọ nonsense lẹ́nu.
Okay, I don't know if you have that, if you have that substance in you, that gift, okay?
Ọlọ́run á wù ẹ́.
If you ask for it, it's gonna flash it to you something.
uh-huh.
But you cannot, your human body and mind cannot comprehend, cannot really allow you to say for sure this is what nature is talking about, because nature is more intelligent more than you.
Human, human. Ah.
Unless someone that have that full, who can, I mean, you cannot be God, you cannot be God. Okay, human being process very low compared to the nature that is given you.
Yeah.
Mm.
You know what I mean? If a professor of a PhD is going to teach in primary school, what will they understand?
You can. Yeah, I understand you.
Answers come, but when it comes to putting it into how it will suit what you ask, it's a two different thing. The way nature speaks is not the way ordinary people speak. It's not the same. Next questions, I will try to do what those things that you want. But that is, I have to, it is interest. Because if I have so much interest in it, I will get connected.
Ó dà pé máa wọlé o.
I can take it.
Tó bá dẹ̀ block mi, òun ló mọ̀.
Hmm?
Fẹ́ bèrè pé who kill Mohbad?
You know, this is something I don't want to talk about it anyway.
Ṣé gbọ́? Máa wọlé o. Tó bá dẹ̀ block mi, òun ló mọ̀ o.
I don't see this as anything, but I know it does happen for a long time.
Jẹ̀bi tó ti ń sọ ẹni ó sọ pé òun máa tó sí Mohbad náà àbí ṣùgbọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ sí.
It does happen. It's part of me.
Ìṣẹ́ láti bèrè lọ́wọ́ ẹ̀ ni.
I call it natural skill.
Màá ní did Naira Marley kill Mohbad?
You know the genes of the human body.
Yeah.
Okay. Some people have
Bí mo ṣe máa gbọ̀n
Èmi
extra gene
yín
ní pé
it allow them to do
síta báyìí.
àbí kí ẹ́
like, for example, every regular human being think a certain way,
Ó máa gbọ̀n yín síta ni.
ẹ kó pọ̀ mí síta.
right? Think a certain way. There are some extra gene made from their parents, coming together.
Na Papariano wa Papariano làwa yìí. Màá mo lè rí ń bò mí. Ẹ jẹ́ ń lọ ẹ
Ẹ má wọlé o.
More intelligent, their IQ go beyond the
kí n má wọlé òkè.
Ẹ má wọlé tó sójú o.
normal person. You understand? Mhm. So because they have extra,
Onílẹ̀mú wèrè ẹ̀ tó wá ìyá ní kábàá gbé gbóná ní olóṣì.
but they have a little bit of extra. So, but just because they are human being like you does not mean you guys are the same. There's something in there that makes them a little bit upgraded in terms of human quality.
Àpàpìánù bàbá wèrè.
Human being has quality. Just like human being is more intelligent than animals.
Ọmọ àlè játijàti.
Okay, within human themselves, there are some qualities that makes them different from themselves.
Ó ti rí pé àwọn viewers ń pò lọ́dún ẹ̀. Kọ̀ọ̀dà ti tẹ̀ yéré.
Somebody may just have a beautiful voice and everything, this kind of things.
Ìyẹn kí n wo.
Just like
Gbogbo àwọn tó máa ń wò wọ́n wá sọ́dọ̀ ẹ̀ wò.
Like your write up, you said was Mohbad's death natural?
Ẹ̀ bàbá tí ń bú bàbá.
was not spiritual.
Was it spiritual? Sorry, spiritual.
I got the answer.
Hmm.
Ṣé wàá rẹ́rìn tó tún bá àwọn èèyàn sọ̀rọ̀ láyé tó lò sí?
I said the answer comes in seconds.
Ẹni no, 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 no.
But sometimes maybe you are not, if you are distracted, you have to try, you have to be 100% focused, connected. You will get answer. But once distracted, you have to try to fight out. Ask yourself, ask when you're asking yourself, it's like you are washing yourself, everything you know, you're trying to forget it and focus only on that questions and try to know only, get an answer about only that thing. And then
All right.
it comes.
Thank you so much. Thank you for your answers.
Ẹ ṣe gbọ́ ṣe gbọ́.
Àwọn òpònú wọ́n tún di àwọn òpònú
Yeah.
Gbogbo àwọn wèrè kan tún bìlìfù ẹ̀.
wọ́n tún believe ẹ̀ báyẹn.
Yeah.
I continue.
Ó yẹ máa fi gbowó lọ́wọ́ wọn nìyẹn ẹ rí.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀. Òun ńlá ó ti fẹ́ ṣí ṣọ́ọ̀bù mi nìyẹn.
Ẹ̀
Tó ṣí tẹ́lẹ̀ yẹn kò tà mọ́. Lọ́dà ṣọ́ọ̀bù.
ẹ wá wòran. Ó ti di tutọ́ wèrè.
Ẹ máa ráwọn tó wà ní
Ó lò sí.
Question.
irú àwọn tó wà l'Amẹ́ríkà yẹn tí wọ́n máa bẹ̀rẹ̀ sí.
How did the money in the Baba Access Bank disappear? It was spent, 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 it was spent.
Ọlọ́run Ọlọ́run gbọ́ fóònù mi tí mi ò rí ṣe. Mo fẹ́ clear gbogbo ẹ̀ kí ni máa tẹ̀?
It was spent is the answer it was given to me. It was spent.
Ọkọ mi lè ti máa wà níbi iṣẹ́.
So now, what else do you want to know about it? Hmm?
Adénìkẹ́ wá wo tó fẹ́ o.
Oh, we are willing. We have done a lot.
Adénìkẹ́ Aries, come and see your mentor.
Come, guys, let me. I want to come out from this mood. I want to come out. I want to come out from this mood. It exhausts me.
Come out o.
It exhausts.
Mi ò gbọ́dọ̀ jáde o.
Let me come down.
Kò lè ṣọ́ wà lórí fún ṣáàmù rẹ̀.
Olùsí látòrí òkè tó wà wèrè.
Ah, no. Ah, Fabiano, ò ní pa mí.
Ara ẹ̀ ló máa pa, kò sẹ́ni tó lè pa olùsí.
Ah, mi ì mọ bí tí yóò ti náà, tí yóò ti náà fi.
That's one thing. When you are up like that, you don't come down easily. You don't come down easily.
Jẹ́ ń gbọ́, àwọn kan máa wọṣẹ́ yẹn ń sìn.
When you are up, you don't come down easily. You don't come down easily.
Ah, kò sí kan tó jọ ò tí rí lọ́dọ̀ wọn.
They come, make I quick come down.
Jẹ́ kí kinní yìí.
Make I come down.
Jẹ́ kí kinní yìí. Ah, Papiano. Ah, Mohbad, ọ̀run rí ẹ o.
I beg, I don't come down. Just wait, I beg, relax. Ah, no.
Wèrè wèrè lọmọ ìyá náà gbọ́. Ìyá ẹ̀ ní wàá fẹ́ jóná.
I want to think by myself now.
Àlá ó yẹ ká ẹ máa fi fídíò ẹ̀ hàn wá ní ká máa wò ó lóṣì ni bọ̀bọ̀ yìí Ọlọ́run.
No. I want to think by myself.
Ibo ló lóun calm down, ibo ló lọ?
Mi ò rí. Ó lọ lóòkè wèrè.
Kilimanjaro ọ̀dẹ̀. Ah, tí òun náà ló ń dún yẹn.
I've stepped down. Now I've stepped one human being to
Òun ló ń dún bí ọ̀bọ yìí.
Bọ̀bọ̀ yìí ti wà constipated.
analyze. Ask me whatever, and now I will analyze by my own human brain. It exhausts. This thing exhausts, man. Ah,
Ah, olórí ibú làwọn bíbú tó ń tó kó òyìnbó ṣe ń sìn àwọn náà dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìyẹn náà máa tún bẹ̀rẹ̀ sí fi jẹun báyìí.
don't do this publicly for your own protection. Why? Why?
Ìyẹn eléyìí ó máa gbá wọn dọjọ́ kú wọn ni.
This is naturally what I mean. I am. And I remember when I used to be in the church those days, and that's why when I became a scientist, I told myself that most of these things that pastors, okay, are doing, hello, peculiar, pecu, pecu, that there's only one man on TikTok that do not believe that Mohbad dies or dies or he died is Peculiar. Peculiar don't believe that Mohbad died. He believes it's a joke. He believes it's whatever. That you know that yeah, it's just like a fake his death. Okay, that Mohbad is gonna come back after all of this. So
Ìyẹn gan-an orí ẹ̀ ti yí nìyẹn.
our Babala conspirators. Exactly, yeah. He believes it's a prank. I don't know. I mean, how to this extent level of seriousness that we are.
You be thinking that way. Anyway, let's put that aside. Guys, I was exhausted. Let me wait. I've forgotten everything I said. Oh. When I remember in the church those days, people always think that because you are, yeah, like you are a prophet, because you are going to church, that's why you are a prophet. No, you may not go to church. You have that skills. You have that skills. Simple. You may not know God. Okay, you have the gene. You have the gene. You have the ability. It's an ability, an extra ability that you are endowed with. Okay, you are privileged to have it. That others don't. Same way a baby can have an IQ. For example, the youngest professor or the youngest scientist in the world today is Professor Sobono. Okay, Professor Sobono, he was able to debunk Einstein's theory. About Einstein's theories, a lot of things that Einstein have said about classical physics, okay, photons and all of those, lights, materials. This guy was able to approach these things. He approached mathematics, high level mathematics. He talked about the work of, what is this man? That man that did the test of gravity, to place a heavy and a light object. Galileo Galilei, Galileo something, okay? He debunked all of those stuff. He debunked all of it. And yes, he came up with his own new stuff again. You see? That Professor Sobono. And this guy, when he goes to school, he correct the teachers. He correct them. So if I meet with a young boy with that kid, if I meet with that kid, I'm just gonna use my own psyche. I'm gonna use my own gift to deal, I mean to see him. Okay, because for example now, I can phantom out equations. I can stay now, okay, and phantom out equations. Peku, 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 peku. How are you?
Wèrè. Wèrè somebody.
I can be right now and phantom out an equation.
Wọ́n pe ọ̀rẹ́ later. Wọ́n ṣe máa
The equation will be useful. The test will be accurate, but can you prove it? You will now need to now apply the basics, of mathematics or science or whatsoever to get those things. Yeah, I mean, so I was exhausted, guys. This thing exhausts, so it drains, it exhausts, it drains. And this is one of the technique which I use to scan people. You can be in front of me, I will scan you. I know many things already about you. I know many things about you.
dúró àìdúró de wèrè.
That's why when I say kids, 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 people like kids, people like kids, people don't understand. Is the difference between what I can see and the things and the areas and where I operate and how they operate is a two different places, it's a two different thing. It's a two different world. And when I call them kids, I just see them as ordinary human beings. Ordinary human beings. Ordinary human beings. Yes. I see them like that. Who are just disturbing the places, just trying to struggle to get their voice heard, to say one or two things to make people get them heard, hear them. So, yeah, I mean, yeah. So, guys, let's come back to, I mean, we have been talking now. So the next content, I don't want to be doing this kind of content, maybe once in a while. I don't even know why I showcased this, why I brought this out today. I would have let this be in the other channels where I used to do all of this nonsense, things. So now I want to be traveling. Mo fẹ́ lọ máa knack, ẹ máa sponsor me. So how far? I mean, our content, people get different, different content. I'll just be traveling to different countries to go the knack, and you guys will be sponsoring it. So what do you guys think about that? Canada, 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 Canada.
Wèrè.
Should I go to Canada? Let's see. Do we have, like, who and who and who will I meet there if I go safe? Tí n bá lọ, àwọn ta ni màá pàdé tí n bá lọ sí Canada? Tí n bá, una who I go meet there? People dey to knack for there. I mean, for just for Mohbad. I mean, within just for Mohbad.
I don't care. Both camp, whether justice or be anti-justice, both camp, I don't care.
Sọmọ wà ní Canada náà.
Knocking and knocking.
Sọmọ wà ní Canada kó lọ náà
Mommy, they no go give me Indomie chop. What if they go give me Indomie chop?
Olófo ni bàbá yìí olófo.
Okay. Those of you in Canada, make I know if I have many people in Canada, then maybe I will have to. I'll be considering that trip. Me, I travel secretly. Oh. If una like, make una track my location. If una like, make una track my location. Hmm? Make una track my location. Then I sabi. Oh. So, ah, yeah. Ay, yeah. Ladies, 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 where do we go next? Next trip, okay? I want to be able to go for 7 days or 2 weeks. Let me see. Should I travel after the I don't want to do this, okay? I'm guided. I'm always guided. If I ask questions to myself, I get right answers. I don't like to do that. That's why I like to ask you, the public, for questions and see what you guys think. Because myself, this thing, this nonsense thing will come upon me now to begin to make me, I will be getting answers like this. No, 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 no. Yes, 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 yes. Something, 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 something. It is not, no, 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 no. It's gonna be, it's gonna be, it's gonna be.
Mr. Wèrè.
Before that, before that, before that. It's gonna, like, it's just stupid answers. I don't like to get kind of answers.
Somebody is here wèrè.
Something exoteric or extraterrestrial. Or I'm dealing with a celestial force, powers, àwọn agbára,
Next up, oh.
àwọn agbára, àwọn àgbà. All right, let's come back to Mohbad, to Mohbad and Joseph Aloba and the Wunmi case. So I'm trying to come back to normal. I said Mohbad came from a broken family. Wunmi came from a broken family. Two child from a broken family
Two shy. Wèrè.
were unable to build a family.
Mr. Intelligent. Two shy.
Oh, what a pity. Very pitiful. What a pity. And now, why did Mohbad get disconnected from his father? I don't want to ask myself again. I don't want to ask myself. Let me just use my brain to analyze. All right? Guys, I think I'm feeling sleepy. I want knock.
Wèrè.
Let's play music.
Wèrè.
On a bad oh. On I don't leave me for platform today, I mean. Like I did on a dinner, I don't live on our car come out. On I leave only me for here.
Lọ́ba ti ń jà yẹn ló máa lágbára ẹ̀ ló máa ń láìkì. Á fi wọ́n lè àwọn máa jà.
Make I find you bring people up with F. You two go do something like this now. I leave for here, I mean. On a day comment session we dey here. On a day comment session, I mean, I leave for panel. Make a day panel by myself. Ah, God. No worry.
Ẹ ló mọ́mí Dupsy.
Màá.
Ṣe rí nǹkan tí Jòsí tó sọ ẹbí ẹ̀dá online? Ibi tó bá wà ń sìn, ṣé ó máa máa rẹ́rìn-ín ni àbí ó máa máa sunkún? Ẹnìkan dẹ̀ jí láàárọ̀ kùtùkùtù, ó dẹ̀ ń fi ẹbí ẹ ọ̀rọ̀ tiẹ̀, ó fi ń ṣeré.
Ṣé yẹn ní
Ah, ó ga o.
kò ní rò rí náà.
Ẹ máa play ẹ lọ.
Toronto, Toronto, Toronto. Toronto, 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 Toronto. Now, let's analyze Baba Mohbad. Should we analyze Baba or Wunmi? Ìjayà. Oya, Jini Jini. Jini Jini, oya bò wọ́n. Jini Jini, ooo, oya bò wọ́n.
Ó jẹ́ kó ti mu nǹkan gan láàárọ̀ ojú ẹ̀ bó ṣe pọ́n.
Been long. Less than 5 hours. Less than 5 hours. Usually, how would I say? Oh, this is my studio. I won't sell this place. I won't sell this my studio, this my house. Anybody don't want to buy here, let me know.
Ibi tó ti tutọ́ sí yẹn.
If you like to be here like this,
Ọlọ́run yóò láyé aláyẹ ẹ̀ tí mi lè wọlé.
I want sell am for sale.
Wàá ti finish ẹ̀, wàá tẹ̀ ti block mi tipẹ́. Ẹ̀rí gbogbo ibi tó ti jókòó sí tó ń tutọ́ yẹn.
Let's play music. Let's play music. That's why I don't like to use this part, this whatever. When it exhausts someone, like going to the spiritual realm, going to the realm. I don't call it spirit. Going to the high realm. It's exhausts. It takes everything out of you. It sucks you. Guys, let me come back later, okay? Let me come back later. Let me come back later. I will not come here and be doing this thing again. I will not be doing spiritual stuff again. Let me remove this topic first, this spiritual topic. I'm being spiritual right now. See you guys later. Bye.
Original wèrè. Jẹ́ tún wo ẹlòmíì tó wà ń tà.
He has spoken.
Ẹ̀mí ká o ti lọ jókòó jẹ́.
Tó tún wà ń ta ni.
Rárá o, èmi mo fẹ́ wo ẹni tó tún wà ń tà ní àti rẹ̀ ní kọ̀ọ̀kan tà. Ẹ jẹ́ wo wèrè olórí ẹbí yẹn. Olóṣì nìyẹn ń tiẹ̀ lọ.
Ẹ̀yin tó bá yín tó bá rẹ bá ń ṣí ẹ̀ fídíò yìí. Ẹjọ́ tó
Mi ò believe o, kò olórí ẹbí kẹ̀. Kò sí online.
Ẹni bọ́jọ́ lẹ́jọ́ lọ.
I can't believe it.
Ìyá ẹ sábọ̀dọ̀
Kí ló yíyá ẹ sábọ̀dù ṣe?
yín máa ti burú, ẹ máa ti ya wèrè.
Ah, ọba arọ ìyẹn wọn náà.
Olórí burúkú yẹn ẹ̀rọ rọ̀ sọ.
Ìyẹn wọn náà.
Ẹni Jòsì, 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 Jòsì máa tó pa Mohbad. Ìgbà tí Jòsì máa tó pa Mohbad wọ́n ti gbówó fún Jòsì, ẹ̀ ṣe ní kí Wùmí máa bá àwọn tó pa Mohbad jẹjọ́.
Èrè ni wọ́n ń tiẹ̀. Ẹni tó máa dáràn sí lọ́rùn ló ń wà.
Ṣé Jòsí ṣé kò ẹ Jòsí kò sọ ipò máa wọn tó pa Mohbad?
Ẹ̀wọ̀n tí ò gbádùn, ẹni tí ò gbádùn tó bá sọ.
Ó ní tó bá ti ṣe DNA, ó lóun máa sọ, ó lóun máa wọn tó pa á.
Ṣẹ́rí ọba rẹ̀ gan fúnra rẹ̀, ó ti sọ rí pé bàbá Mohbad ẹ ti sọ pé mọ.
Ó ní tí bàbá really bá fẹ́ justice, kó lead wa, kó wà níwájú, gbogbo nǹkan tó yẹ kó ṣe, kó ń ṣe.
Music pivot lélẹ́yìí o. Perfect kí ló ń sọ̀rọ̀ yìí?
That's what I said. We follow. Let him lead. We follow.
Ah, àyà mi káre o.
When I told him, I said, Becky, nǹkan tó bá sọ ní lórí fóònù, wọ́n ṣe three way call pẹ̀lú èmi àti ẹ̀ lo ọ̀gá ọlọ́pàá yẹn.
Ọ̀dọ̀ pivot ló wà yìí. Ah, ojú mọ́tò kò fẹ́ràn.
Ṣe get ní ó ní òun gbọ́ pé wèmí orúkọ òun. Mo lè sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ẹ jára wọn bẹ́ẹ̀ yẹn.
Yínká ò lè gbọ́rọ̀ bọ̀.
I didn't say that I was leaving. I only said I was giving a break, taking a break. I was just going to stay off for the meantime. And I also advised Becky to stay off.
So the next time,
Wọ́n béèrè ẹ̀ pé ọmọkùnrin tó dájọ́ sọ̀rọ̀ ní progress ní tán. Understand? Wọ́n béèrè rẹ̀. So and I advised him to stay off for some time. Ṣé èmi fúnra mi ṣé mo lè lọ ni? Mohbad no go fit let me go in the first place. I'm never supposed to be doing what I'm doing right now. Kò yẹ kí n máa sọ̀rọ̀ tí mo sọ right now. Do you understand? So it is what it is. Like, Ọlọ́run nìkan ló mọ̀. But èmi ti sọ the music.
Wọ́n ẹjọ́ ṣé ọmọ yìí kò lè bá Yínká sọ̀rọ̀ ni?
Ẹ ó dà gbogbo ẹ̀wù dání lọ́kọ ẹ̀.
Ọjọ́ 5 tí mo fi kúnlẹ̀ tí mo fi pè Ọlọ́run mi ní òun ọmọbìnrin tí mo jẹ́.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ọlọ́run ò ní dójú tì mí. Àdúrà mi máa gbà níṣẹ́. And very soon, very soon wá rí. Very soon, a lot, a lot, ó lọ ní sẹ̀lẹ̀ pé wà kíjìn. Èmi lè ti gbé Ọlọ́run mi pé gbogbo ẹ̀ ní kó tú ní gbòǹgbò ní gbòǹgbò kó tú síta. Àmọ́ ìgbà yẹn, bóyá gan ìgbà yẹn gan, Mi ò ní wá sí mi, in fact, mi ò ní máa wá sí online mọ́. Who knows? Ìgbà tí àṣírí wọn ẹ̀ máa fi jáde. Ẹ máa ní, ah, àyà mi ìkádẹ sọ́ngbà yẹn o.
O ò lè sá lọ fẹ́ anybody o. Tó bá fẹ́ ṣe lọ́sí, má sọ lọ fẹ́ anybody.
You get?
Wọ́n lè fẹ́ sá lọ fẹ́ anybody.
Wọ́n máa ṣe sọ wípé
Leimoli, that's your problem. That it is what you think. Anything you think is what you get, okay? So hold yourself to yourself, eh? Don't be pained. Don't be bitter. Don't be bitter. Please stay off me. You and Glory, I don't know what's your problem with me. Believe what you want to believe. I don't care.
I come up because Matter is okay now.
I don't care.
Stop explaining yourself.
Ẹ ṣe jọ̀rẹ́ dúdú. How you doing?
Matter is okay. Stop explaining yourself.
I'm not explaining myself. We just discussing.
And the matter is
Me and Mama T are just talking mind.
That's another matter.
It's well, it's fine. Everything is fine.
Wàhálà àwọn kọ́mẹ́ntì, nǹkan táwọn kọ́mẹ́ntì ṣe ó pọ̀ jù. Ẹlòmíì láìpẹ́ ó pọ̀ sí ju gbogbo àwọn tó ń bù. Ẹ wò ó, ọtí nǹkan máa sọ àyà mi ká ibi tí wọ́n bá ti ibi tí wọ́n bá ti ní kí wọ́n ti ń fẹ́ máa gbé wọ́n jáde wọ́n ti ṣe kí ẹ̀rọ abọ́lẹ̀ ẹ̀fẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Yes, ẹ jọ kẹ́yìn wọ́n
I'm not even going anywhere.
Yes, kẹ́yìn wọ́n máa bọ́ yàrá.
Mi ò sùn o. Èmi tí mo lie down on my bed ni mò ń sùn.
Make everybody no abuse am for here.
Ó sọ fún mi.
I will block na new.
Mummy Dupsy.
Tí mo lie down on my bed ní sẹ́ẹ̀, mi ì lè sùn bẹ́ẹ̀.
We are no carry am. But I tell you now.
Sọ kílẹ̀ sọ mo sọ wípé láàrin sábà lọ sí platform tó ti ń sọ̀rọ̀ bí wọ́n ń jáde wọ́n abọ́lẹ̀ ẹ̀fẹ̀ kọ́ má bàa wọn sọ ẹni bẹ́ẹ̀.
Mi ì tí ì sùn. Mi ò jẹ́ jí ni. Ẹ pé mi join lánàá rárá ni.
Kọ́ má bàa wọn sọ ẹni bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Mi ò ń lọ sí the music tó bí ẹ̀jẹ̀ mi ni o. If not, mi ò lọ ẹni o.
Èmi ò lè gbọ́rọ̀ mọ́ náà tiẹ̀.
Sisi aso so that's why as I call you say my come out, just come up.
Alpha,
Nothing dey carry me go anywhere go class. If you like all my own life, come on this.
Náà ṣá ẹ́ ẹ bá ṣe ń gbàdúrà.
It's all love from this side. It's all love from this side.
Ojoojúmọ́ kan báyìí pé nǹkan mi lọ mi ì sì rí rí.
On my own side, it's all love. It's all love from this side.
Ìlú ìṣẹ̀lẹ̀.
I will lot and wow. I will lot her. I will lot her.
Oh, lọ́dà o.
It's all love from this side. Ẹ jọ̀ọ́, everything go out and
Platform TikTok ó yẹ kó ti cancel TikTok.
What you said last 2 days. Okay, yes. I said I want peace and love. Yes. And I am a man of peace and love. Yeah. Yeah, yeah,
Ẹ ó ti máa ń sọ tó bá sọ mi jẹ máa gbọ̀ tẹ̀sán.
Kí lẹ sọ?
Mo ní ẹ̀yìn
No, ẹ dúró náà, ẹ dúró náà. Nígbà mò ń para yìí, omi ò no get love, àbí stubborn maker now. No, ibi tẹ́yìn guys máa ti ń get me wrong there. No, kò possible káwa rí nǹkan tí ò dá ká má lè comment oye.
Ẹ ní Ẹ bá ṣe rí nǹkan, ẹ máa sáré take action pẹ̀lú.
No, kò ń ṣe gbogbo nǹkan la máa ń take action sí i.
Ẹni ẹni
Ìgbà míì máa ti fún oye oya ẹ o.
Ẹ bá ti take action báyìí tó máa
Màá mi yẹ kí n fún yín táyì kí n sọ̀rọ̀ sí mi lẹ́yìn. Ẹ̀yà ok, ẹgbẹ́ ìbá lè sọ̀rọ̀ sí mi o, ẹ bá sọ̀rọ̀ sí mi lẹ́yìn o.
Ṣé mo pé èmi kan tí mo sọ̀rọ̀
Ẹ bá ẹ bá kọ̀ ẹ́ sí, ẹ bá sọ̀rọ̀ sí mi.
Wèrè. Ẹ sọ̀rọ̀ sí àwọ̀ yín. Ìgbà yẹn lè máa mọ̀.
Block mi.
Ẹ́
Ṣé òun fẹ́ ti block mi?
Normal level. Tálẹ̀ mi ò tí block yìí.
Àyà mi ká ẹni
Dájú mi gan mọ̀ block.
Kí ló ṣe?
Wèrè.
Kí ló ṣe ló fi block ẹ?
jẹ́ pé mò ń gbọ́ kan tó ń sọ. Ní tí ìgbà tó kọ́kọ́ wá tà. Mo kàn rí tó tàn ṣàmì blocking. Fóònù mi dẹ̀ wà, fóònù mi wà ń bò nípa wà.
Ó lè jẹ́ ẹ̀wọ̀n ọmọ ìyá jẹ́ ni mí.
Ara ń gbọ́ nọ́mbà yẹn ni. Ara ń gbọ́ nọ́mbà yẹn ni. Wá jẹ́ gist ẹ.
Ó lè jẹ́ ó yẹ kó fi po sí mi lórí.
Ó lọ́jọ́ kan.
Mo kàn rí pé mo ti lọ láì bò mí nígbà tí mo wá ní ìlọ́wọ́
The music, ó lọ́jọ́ kan. Mo kàn já sí TikTok ni mo wá wọ black mo rí pé Bossman àti ilé Aries ń bá bára wọn pò. Mo kàn comment pé bro, mo kàn gòkè, mo ní, "Ah, ẹ má jà mọ́." The music, wọ́n lè gẹ̀rẹ́, wọ́n lè gẹ̀rẹ́, wọ́n lè gẹ̀rẹ́. Ó sáré já mi dànù. Ó sáré já mi.
Àbí kẹ́jú pé calm down now,
Mo rẹ́rìn-ín yẹn.
Tẹ bá
Ó kẹ́ ẹ̀
calm down now.
music, tẹ bá ṣí láì tẹ bá ní pé mo kọ WhatsApp, don't block you, bóyá ẹ̀ ń play news tẹ máa ń gbọ́.
Ẹ náà, òkè ilé máa sọ don't block me o. Oh my God.
Don't block me o.
Òkè ilé máa sọ don't block me o.
Iṣẹ́ tí mo sọ tẹ̀yìn bá ṣe é block me. Yẹ́rí
Àìsàn is all love from this side ọlọ́run.
ìwà oníkálukú àwọn ìyá méjì kan tó bí kan bí kan náà wọn ò lè kò jọra wọn.
Ọba ọ̀bẹ nìkan jà, ọba ń kí gbogbo ilé. Ọmọ ìyá àjẹ́ ti débi báyìí. Ọmọ ìyá àjẹ́ wọn kí wọn yìí.
Ìjọba ẹ̀gbọ́n mo bára ní pílátífọ̀mù bòmí.
Tẹ́mi ní òyìnbó.
Hmm?
Jẹ́ lọ́wọ́ ìyá lọ́sẹ̀.
Ta ló kọ lóyìnbó?
Bọ̀tì kan tẹ́mi wọ́n máa sọ ní pé
Ẹni tí ó gbà.
Ìfá lọ pẹ̀lú.
ẹ má máa encourage nǹkan tí ò
Bọ̀ ṣé Yínká ò lẹ́bí ọkọ tó wà lórí TikTok ni?
Yín ká sọ̀rọ̀ wọ́n ti dákẹ́ ọ̀tọ̀ lẹ́tọ́ bá sọ̀rọ̀ sí.
jáde wá lórí ọ̀rẹ́ kiri lórí just from Ìbàdàn wá.
Ó ga ọ̀.
Ẹ̀rí
Ẹ báyìí ká sọ dógún ìdílé.
ẹlòmíì tí kò lé ọkọ.
Àyínká ti kó lé ọkọ náà.
Kí lẹ sọ? Kí lẹ sọ?
Wọ́n ní sọ̀rọ̀ fún bàbá ẹlòmíì tí kò lé ọkọ.
Wọ́n máa kó lé ọkọ tó máa ṣe.
Ah, àbí
Mo ti sọ pé yẹn máa fi ó máa márèjì ẹ̀ ṣe ni.
ikú ò lé. Èmi kan ìyàwó mi lé.
Ẹlòmíì tí ṣẹ́pẹ̀ tiẹ̀.
Ìyàwó mi kan ti lé mi kúrò lé. Àtìgbà tó ti ní pé jìgólò ní mi báyìí, ìyàwó mi ti lé mi kúrò lé.
Wèrè tí wọ́n níyàwó.
Dátẹ́mì.
Ẹ bá ní ká má kàn mí.
Oh my God. Ó ti wá di jùbọ́ lọ́wọ́ yìí.
Kí ló ti kọ̀ọ̀kan mọ́ wọn la ká máa fi
Ẹ bá ní ká má kọrin.
ẹ́
Ọmọ ọmọ is all love from this side ọlọ́run.
Ayé pé wọ́n ti wá ṣàìdí ẹ fún ẹnìyàn o. Ẹ́ wọ́n ti wá ṣàìdí ẹ fún ẹ àbí?
Ah,
Wọ́n ti wọ̀ fún ẹ náà.
ẹ̀wọ̀n báwo ló máa ń tẹ̀yàn di beast ṣá? Àwọn máa ń tẹ̀yàn di beast.
Kí lẹ wí?
Wọ́n máa ń fún mi ní ẹ̀ka
Ọmọ ìyá mi
Àwọn ló máa sẹ́ni
Ó jígọ́lò ọlọ́run o.
ẹ́
Mo fi ń ṣe yẹ̀yẹ́ ni, ẹ máa play lọ, mo fi ń ṣe yẹ̀yẹ́ ni.
lóde.
So,
Kọ́lọ́jà ṣàánú wa.
Ẹ wo sójà sójà kan sójà kan.
ọjà mi bọ̀.
Ah,
Tí mo pé ó ní nǹkan tó pàdé mi ní ó ní platform mi kan tí mo máa ń lọ. Ó ní platform kan tí mo máa ń lọ, wọ́n wà ń bẹ̀ yẹn.
ẹ
Ó ẹ̀ wọ́n pè ní Excellency.
ẹ okay.
I love that platform a lot. Mo máa ń lọ bẹ̀. Ó ní time kan ní around February. Máa kọ́ sọ fún mi pé hey, that is obìnrin yẹn náà member wa ni òun náà máa ń wá sí platform yẹn. Ó ní social media tí mò ń rí yìí pé òun ti máa ń watch analysis mi pé ó máa ń strong gan. Pé àwọn tó ń celebrate mi yìí, ọjọ́ tí wọ́n máa dìtẹ̀ mi, pé the humiliation lórí TikTok yìí ó máa ń brutal o, pé kí n wà very careful, kí n make sure pé mi ò ní any contact pẹ̀lú anybody, kí n avoid anything.
ara máa gbé ẹ jábọ́. Ó wá gbọ́.
Wàláhì, nǹkan tèmi náà wá tẹ̀lé nìyẹn pé jẹ́ máa tẹ̀lé everybody pẹ̀lú díẹ̀díẹ̀, ká máa tẹ̀ lọ díẹ̀díẹ̀. Ọmọ mi ò máa pé títẹ̀ lọ díẹ̀díẹ̀ yẹn gan-an ló máa ṣílẹ̀kùn àrífín àti èébú fún mi.
Ó wá gbọ́. Ayé ẹ bá bàjẹ́.
Ah, ọmọ ìyá mi.
Orí pé àyàmíká, orí pé gbà àyàmíká, àyàmíká, orí pé gbà tó sẹ́yìn kìíní ẹ̀ sí mi, orí pé mo reply because mo gbé kó máa jẹ́ lára ẹni.
Ó máa ń tẹ̀sí lọ bí o, ó ní ìyè. Ẹ̀ ẹ̀ oh ah, ọba já mi sí plane náà Brain now.
Mo Tí wàá lọ, ọmọ tí wàá lọ.
Ó máa já mi sí break pé wá ọmọ ìyá báyìí ló lọ o. Ah, stop well o. You know that kind level now. Èmi gan á pitch ara mi, màá bára mi sọ̀rọ̀ pé ẹ̀ ọmọ this guy first to start this movement.
Ìwọ ò lè gbọ́ mọ́ olòṣì ni ẹ́.
You know that kind level. So me I go reason am. You get?
Yeah. No.
Ó máa já mi sí pé báyìí ló ṣe ń lọ o. Ìyá máa jẹ́ nípa.
Dájú ẹ ti gbà pé à ń jẹ ẹ́ báyìí, olòṣì.
Kò lóye tí tó wọ́n jù náà bẹ̀rẹ̀. Hello? Ẹ̀yin máa fún ilé fóònù báyìí. Àgbọ̀n náà. Mo ń bọ̀ láti.
Phone number?
Yeah, hold on. Give me
Orí Mama T, kéèyàn má máa fi ọ̀rọ̀ àwọn èèyàn ṣeré o. If someone just look at you and just tell you things, please, let's be taking it serious because I was warned, but I was just like, ah, ta ni mo máa ṣe, báwo ni màá ṣe, màá try not to share anybody, you get? I will try to be like a fool for everybody to, and you know, everybody right run on lọ. Ọmọ,
Lọ́ bá jẹ ojú ẹ̀,
pé ibi tí àti máa jẹ mí gangan gangan ni.
à ń jẹ ojú ayé, ọjọ́ ojú mọ́lẹ̀,
Ẹ̀yin
olòṣì. Ò tí dá nǹkan kan mọ̀.
àwọn elédè wọ́n bẹ̀rù wọn.
Mama Ese, Mama Ese, talk now. Àbí náà yẹ Yorùbá? Mama Ese, you dey hear Yorùbá?
Ṣé báyìí ni music passport ṣe rí gan?
Ṣé wàá mẹ́rin báyìí?
Màmá Ese oníkẹ́ sọ̀rọ̀.
Ọ̀gbọ́n náà tó dàbí má ní dáradára pẹ̀lú ìtókò sórí. Má jẹ́ kí n wù
Gbádùn yìí o. Mo ń gbádùn àdúrà tẹ̀ fún mi o, Màmá tí. Ẹ jẹ́ má ní pé mi ò kí ń gbọ́rọ̀ ságbàlagbà lẹ́nu o. Òun làgbàlagbà ń bá mi sọ̀rọ̀ látàrọ̀ tí mò ń gbọ́ báyìí o.
Oh, he's an humble man.
Kí lẹ sọ?
Ìgbà tí ò sọ̀rọ̀ lẹ́nu yín mọ́ tẹ́ fẹ́ sọ.
He's a humble man, no. The minute is an humble man.
Àwọn àsán ló burúkú.
Wọ́n ti wí wọn
Lórí mo bá yìí o.
Wọ́n ti lulẹ̀.
lọ́rọ̀ lẹ́nu mọ́.
Ìwọ ló fẹ́ ṣoge. Ìwọ ló fẹ́ ṣoge o.
Ẹ má dá wọn lóhùn, wọ́n máa mọ́lẹ̀. Àìsí wọn fíìmù tó máa jù lọ́la. Ìgbésẹ̀ ní láti ń sọ.
Ó fẹ́ ṣoge ni o. Dreadlock, wàhálà dreadlock náà wà náwó náwó náwó.
Dúdú ẹ̀rọ lẹ́sìn pẹ́pẹ́ yín. Àmọ́ ìdáhùn náà tẹ̀ tẹ́lẹ̀.
Ẹnjíníà, ṣé ẹnjíníà ti wù mí ni? Ó ti change DP ẹ ni. You don change your DP, ó fine o.
Yes.
Àgbà wey respect him or herself go collect.
Ẹ má wo tiẹ̀ sọ̀rọ̀ yìí. Àwọn kan catch cruise ni. No, you don change am now. Your DP was this thing before now. Was some other picture, not this picture.
Ẹ má bínú o. Ẹ má sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ máa advice mi lọ, mò ń gbọ́ advice mi.
Wetin you bring topic now?
Mummy
We dey enjoy your music.
Má
ṣé wọ́n ṣì wà on ni?
The music background.
wọ́n wà on.
Òyìnbó tẹ́yìn
Wọn lọ́rọ̀ sọ ni.
Bàtà dẹ̀ ń gbórin.
Yeah, now.
Ẹ ó wà ní salon ní wèrè ń ṣe kínní. Wọn ò rí nǹkan sọ mọ́.
Kò sẹ́lòmíì. When I go see you, no, make you feature me for your song.
Tàbí ò dẹ̀ sí ìdílé.
Ẹ jẹ́ lọ́wọ́ ẹ tó wà ń tà. Mi tẹ̀ believe pé olórí ẹbí òṣì yóò ní wà ń taṣà.
Ẹ̀yin tèmi, ẹ̀yin ìjọba rẹ̀ bá ń ṣe.
Ó ṣì lọ́jọ́.
Owó ní wèrè yẹn.
Gbogbo wọn ò rí nǹkan.
Kí ló sì sọ fún ẹ ní
Wọ́n ti weak, wọn ò rí nǹkan sọ mọ́. Wọ́n ti lulẹ̀ nation. Ẹ àárọ̀ yẹn, ta ni Adéníkẹ̀ ń bá wí láàárọ̀ yẹn náà? Ṣé Búkì ló ń bá wí yẹn?
Búkì ni o. Ó ya kaba.
Tí bá ti ṣe tán, tí bá ti ń lọ,
Ẹ jẹ́ kí n wo.
Kí ni iṣẹ́ ti dé ni?
màá play Níkẹ́ yẹn, mo record ẹ̀. Tí bá ti ń lọ nísìnyí, màá bá yín play.
Ok, ẹ ṣé.
Arọ́ wà on. Wọn mi fẹ́ máa gbọ́rọ̀ yẹn. Àwọn olùsí kan wà lórí.
Ẹ má gbé ọba rọ sí jàre. Ẹ bọ́ yẹn ti ó ti rúdù jù. Kọ́lọ̀ ń dáríjì bó ṣe rí náà lọ̀rọ̀ ẹnu ẹ ṣe rí.
Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàárọ̀ o.
Ṣẹ́wà ókè.
Ẹ dúpẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ah.
Mo ní àwọn recording kan tí Papariano tí ibi tí Làgàtà lọ níjẹta yẹn. Mímọ yìí tẹ fẹ́ gbọ́n bẹ̀. Ìyí máa play ẹ̀ fún títí sinimá fi ṣe tán.
Ẹ jẹ́ àgbọ́ ti pápá kí ló ń jẹ́ náà? Làgàtà tẹ̀sán yẹn.
Lọ́lọ́ sọ́dọ̀ Joy kinní kan.
Ok, ẹ jẹ́ àgbọ́ nǹkan tó sọ.
Ok, mo ń bọ̀.
Ẹ ṣé mà.
Justice for Mohbad. Thank you. God bless you.
Thank you, man.
He has really said almost everything that made me to wanted to come up. I trust him for that. Well, I came across something yesterday that ran chills through my body, man. Honestly, Americans, when they have a cold case, sometimes too, they use all these psychics, to kind of speak to the dead. And I watched this, man. Wow. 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 My mouth was like, I couldn't sleep. I had to go and call my daughter from her room to come sleep with me last night. Yes, ma'am. I mean, she doesn't know anything about this case, but they've been troubling her to kind of look into it. Her name is Candice Starr. Star as in double R at the end, Candice, and she started everything just like what we've been thinking. She even got into trouble that she was choking and sneezing badly, like she couldn't finish it. She said she will have to do the second part of it. She told, everything from the beginning, how they didn't really believe in Mohbad to becoming a star and some people in his bloodline, yeah, her name is, Candy Star. I've seen her once with these Kardashians that wanted to find out something, and she broke down everything they needed to know about their dad.
Àwọn wèrè wo fíìmù eléyìí tó sí o?
And she said nobody really believed in Mohbad. He really didn't have any support. Like they were kind of mocking him in the family, like, there he goes. I think that would be Darosha. You remember they said Darosha was the first person in that their family to come out as somebody that is, prosperity prospect somehow. Until Mohbad came out and She was writing something down and started joking. She said she's seen a dark hole, and that the dark hole, it's something like, it's very dark, and it's something that has to do with signature, you know? Like, she did it again, and then she started sneezing and said, yes, I think I know now. Something like about a contract, you know? So when I watched that, then I ran back online to tell some people that were giving credit to this, his boss, Naira Marley, that don't believe him. You know, how can you all just come out like that and start praising Naira Marley all of a sudden? What happens for the past 10 months that we've been talking about this and Naira Marley hadn't come out? And now he's suddenly ready to help find what happened to Mohbad. You know, so this lady talked about contract and about big time money, you know, and that one of this his bloodline, Mohbad's bloodline, knows about this money, that he's wealthy, because they didn't really believe in him until he became a rapper. That was the least this woman, you know, used about Mohbad. That but when Mohbad became a rapper, his glory started shining. And then jealousy, and the people that were around him, he thought they were like him. But unfortunately, nobody liked him. Nobody was there for him. And that the night that that thing happened, she mentioned a night, you know, that this thing happened on a night. And I'm coming away. I'm coming. And, something happened through veins that she's seen injections. She's seen a nurse. Yes, she saw a nurse and she saw injections through veins intravenously. And that suddenly she herself became frozen, you know, and said it's like when someone became frozen and he could still hear what was going around him, that he wasn't gone. And he was trying to communicate outside, but his body was in a state of rigor mortis. It was frozen, you know. And that was when they decided to take him to a hospital. She mentioned a hospital. Go and see it, man, really. And then that after that, when they got to the hospital, there was somebody in that hospital that knew about his coming. But she's not sure who this person is. And then she, you know, kind of deeper. And then she said, oh, wait, this is mean. This is very mean. What they are doing to him is very mean. They are mean, mean people. And that this person that was there is not a doctor, is not a nurse, but this person is in the know of what they had to do to Mohbad. And they passed over something to this person. And then they now injected this thing again into him. And still, Mohbad's spirit was still intact. He could hear everybody talking, but he was already frozen. And then she seen something like throwing up. Remember they said he vomited. This woman said the same thing that, oh, wow, this is mean. They did something to him that made him to start throwing up. After throwing up, his spirit was still intact. That he had a very strong spirit. He didn't want to go. He could still hear people talking like, don't, don't, don't.
Ẹ jọ díẹ̀ lè ṣe mo tì rẹ jọ bó la já sí báyìí.
They tried to put him in a box.
Benevolence ó ti sú mi. Ẹ jọ bó la já sí.
And he was still telling them, I'm not dead, I'm not dead, I just can't move.
Wọ́n láwọn kan tó ríran lórí.
Help me. And this person, another person came in, a man.
Ọlọ́run.
Àwọn aríran ni.
Ṣé pé kí n stop ni? No, mo ní bó la tún já sí báyìí.
Wọ́n láwọn kan tó ríran. Wọ́n rí gbogbo eléyìí.
Díẹ̀ lè ṣe mo ti bẹ̀yìn gan rìn o. Bó lẹ ti máa ń pàdé àwọn wèrè yìí gan.
Ṣe bí kíbi tí kíní lọ lọ́jọ́ ẹni tí Làgàtà àwọn ní Làgàtà. Bọ́sùrà tìyẹn lọ tó ti sọ pé Wùmí mú fóònù kíní kan kìnì kan. Bọ́sùrà sì wà ń bẹ̀, ó yìí máa sọ̀rọ̀ létà.
Okay.
Ọ̀dọ̀ jọ́ kíní kan ni.
Ọlọ́run. Ah, Ọlọ́run. Ah, ṣé mi ní fi TikTok lẹ̀ fúngbà díẹ̀ báyìí? Ah, Ọlọ́run.
Ṣé kí máa pílẹ̀ lọ?
Ẹ continue, ẹ continue.
He said, wow, this man is very terrible, very mean. You will watch it, man, you see. She said, wow, this, I'm even scared of this man. There is some diabolical kind of thing happening on his soul, like a soul collector. If you've watched that movie before, that's what she said. I've never seen soul collector before. She said this person is a soul collector. They were doing mean, mean things to Mohbad's spirit, trying to collect his soul. But this guy was still fighting. And then suddenly he went into a dark space after they have put him in a box. And when they put him in a box, he could still hear everybody talking. And then she started choking again and said, wow, she all her career life, she has never seen something terrible like this being done to someone. And what Mohbad said last was that I don't really deserve this because these people, he joined them, but when he discovered what they were doing, he decided to opt out.
Ọwọ́ Jòsí láti máa béèrè o, ibo ni soul Mohbad wà o.
So they now put a dart, like all this dart game, they put it on his back. And it's coming from that contract that he signed. So they put that dart on his back and arrow. He must go. He had to go. So that was from the time his trouble started. And if you all know what I'm talking about, that's what this American lady was saying, that you people will know what I'm saying, that all his woes started from the time he took that pen and signed a contract. Exactly. And that what he saw while signing, while he had already signed the contract, made him to regret why he ever signed the contract. In fact, man, I could not sleep. I was feeling really just like the beginning when it just passed. I couldn't sleep for 3 days. I was always scared in my own room alone.
Can you send the video to me?
No, ma, it's on YouTube. It's on YouTube. If you just type, let me type the name.
I will send you the link. I watched it last week. I didn't finish it. I don't believe in that.
Oh,
I personally do not believe in that way.
yes, boss man. I mean, if that lady could break down all these things like this, we should put one plus one together that all we've been saying from the beginning, it's exactly what happened to Mohbad. And that they used somebody, if I don't know if you saw that aspect, I mean, boss man, when she said they used somebody to carry out this, it's like a hit. Since they placed a number on him and they now used somebody close to him to carry out the hit on him. And that he would have survived if they did not take him to the hospital, that hospital. So which one are we going to believe? Is it the first hospital they went to or the second one they went to? Like you said earlier, is the whole system of Nigeria, because this case is so easy to solve, man. It's so, so easy. If the police wanted to be involved, this guy already left a lot of traces, a lot of clues to what happened to him. How come suddenly they are jubilating on the mobile phone found? And I've been saying this that someone typed as well, like, why can't one of the lawyers as well go to WhatsApp? And since 10 months, this should have been the first thing they should have even worked upon as an evidence to try to trace his phone or to even get his messages. Like here in France, I live in France. Come on, you can, as I'm talking to you, everything is being doctored. We cannot see anything, outside the box. They will find out. If you have a case in the future, they will bring it against you. You know, I mean, so why
Tap on the screen, please. Tap on the screen and share, please.
can't the Nigerian authorities do that? So I believe it's high time Baba's legal team had to sue, the Nigerian police. They have to really sue them because this is negligence, or it's not negligence, or it's a mean thing trying to cover up something. Then they will have a case from there. But as Baba said on Sunday, he said he's not ready for anything right now until he finds out what really took his son's life. That after that, he will be coming out bit by bit to solve, I mean, to untie all the knots that's been tied already. So I believe that Really, this guy will get justice. It's just a question of time. It's a question of time. And now if they heard that this girl, the baby boy, so-called baby mama, is in possession of his phone, I mean, it's all out there. So will Nigerian police tell us now that they don't know that Naomi has his phone? If government can hear about someone being trying to be assassinated about 4 days ago, and they came online to talk about it, so how come about the one that is happening on the nose? You know, so I believe that all these things is tied, but I know that God is a God of vengeance. He will untie everything that is knotted. Everything will be released, and surely, surely, I believe it so much, man. I believe. I even still had a dream about him that 3 days ago. He was on a bicycle in front of his house there. Yeah, with a casket. You know, we call it casket. I don't know what you people call it. You know, wherever you live, it's a cap, a face cap. You know, and he was smiling. He saw his house and he was smiling. And I said, Mohbad, why are you smiling? He said, just leave them alone. You know, just that his gentle voice. Just leave them alone, man. I'm just smiling. He came on a bicycle to see his house, you know. And then I was like, maybe because now he knows that people are kind of contemplating to put his house into the market to sell it.
Ó tún fi màá sí. Just leave them alone, ma.
You know, it's such a very strange thing, man, that the whole of Nigeria, the whole, let me say the whole of Nigerian system are not interested into what took his life.
Pẹ̀lẹ́ sí.
There must be a very big secret on that his phone. You know, I think maybe even that was why they had to eliminate him, you know, because if you remember that his voice note that he left, what happened to my phone? What happened to my WhatsApp? You don't mean I use, we share the same iCloud, right? Okay, is that what you want to use against me after you've all killed me, right? Okay, don't worry. I know you can't, they won't do anything to you, but I believe and I know that my God will judge you and you will never have peace, you know. So maybe is that thing this girl is using against the government themselves.
Ṣé nínú voice note tí wọ́n gbọ́ náà ní gbogbo lámbà tó gbé yẹn wà?
That okay, if I go down, you all go down. You know, like there are some secrets there that Mohbad possessed before his passing, and this girl is in the know of it.
Okay.
And she must really find out, she must really have this phone.
Okay.
So maybe she's been using that to hold the government into ransom, you know, because it's strange. Come on, Nigerian police are not as mean as they are and as professional as they are, with all that they don't even have, like what they have here outside, you know, in the Western world, what they have, Nigerian police don't have that. But they will prove and bring out who is in the do of this thing. But they refuse to just, you know, turn a blind eye to it. So there is a lot on that phone, man. There's a lot on that phone. And I would really, I don't know who has contact with Baba to kind of advise him on that. While waiting for this autopsy and toxicology result, why can't they just start digging on that? A step is a step forward, man. A step is a step forward, even if it's going to take them 6 months, but at least they started, you know. So I don't know if you are close to him or Bossman or anybody here that is close to Baba, let them be, you know, let them go and advise Baba to contact WhatsApp and at the same time to consult his phone. Let them get all his messages. It's very easy to get all messages, man. It's very, very easy. If they can do that, I think,
And the truth is this: they need to get permission from the police to authorization.
oh
Let me say authorization.
my God.
Because even if they go to MTN to want to get the information through the iCloud, to get information from the iCloud, they're not going to grant them except that the police gives them the permission to do that. That's the problem.
Wow. And the lawyers can't sue them.
And the truth is, we the police give them the permission because they know if they do, it will indict so many people.
Exactly. Remember the girl do you remember the girl herself said that in the beginning that if she should talk, a lot of people that we don't even know will go down.
That's where the problem is.
You remember?
That's just the simple truth. Imagine she equally came out on her own without nobody pulling her or talking her into doing it.
Níbo ló ti sọ bẹ́ẹ̀? Níbo ló ti sọ bẹ́ẹ̀?
She said she knows exactly what happened to the husband. The industry people are involved in it, but she cannot talk.
Exactly, but that she cannot talk. Exactly.
Ordinarily, we expected her to be apprehended then and to be asked What are you saying?
I don't
Who are the people?
Ah,
So that they can give her protection. So that they can ask her to say what she knows. But still, they did as if they didn't see anything.
I think it's from a very high place, man. It's not what we're thinking. I don't think it's only limited to Lagos, you know. And I'm aware of one guy also that came out initially. Then when everybody were thinking it was Naira Marley, Naira Marley, Naira Marley, the whole world was shouting Naira Marley. A guy came out that was equally a Malian and spoke a lot. And since then, we've not heard of him. I don't know who to, I can't remember his name, but he said a lot that time about how they used to carry this thing and how they always force them to go and lie with old men that has private jets and for them to be able to use his private jet to carry out whatever they want to carry out. That guy said a lot. I don't know if anybody heard then that he was always using bro, bro. He said he was hiding in Cote d'Ivoire, something like that.
Sorry to interrupt you. Jacqueline, can I just ask Bossman some question I want to drop?
Oh yeah, please do. Yeah. Just hold on.
Okay, Bossman, let me start my own.
Àwọn people yìí, wọ́n ti kọ script fúnra wọn,
Number one, when they went to the last inquest, the lawyer was not there.
wọ́n wá act ẹ̀.
His representative was sent.
Okay.
And they asked for some requests. I was surprised that when the judge asked them what are the reason for their request, the representative was not able to give a very solid point. I thought at this stage they've been watching all the whatever drama that's going on on the social media, and they have some requests. I was surprised that they could not even defend the reason why. Which we have a lot of reason why, even if just to call Wunmi, Adura and one person back, they have a strong evidence. But the representative was just looking. I was really, really disappointed. Me, I'm not a lawyer. I'm not even into that field. I have three strong reasons why they should be called back. Spending said this, Prime Boy said this, Adura said it's Mohbad and Wunmi said all these things. She knows who kills, whatever. And those things, one of them could not come out from the representative of lawyer Shitu, a whole son.
Bàbá yín tó ń tẹ̀lé nǹkan, ṣé bàbá yín náà sọ fún yín pé òun mọ nǹkan tó pọ̀ mọ́ òun?
We are disappointed in that area.
Ṣé kò sọ?
Number two, DJ Bami.
Ẹ gbádùn.
That means we have a son that is not even reading anything on this CTC, whatever. DJ Bami said 4 days before Mohbad was murdered, Mohbad was beaten up. Wunmi never tell us that Mohbad was beaten up. Adura never said it. Iya Mohbad was in that house for a week before she left on Saturday. She must have been aware that Mohbad was beat up by some guy
Ẹ jọ̀ọ́, níbo ni wọ́n ti ná,
Pẹ̀lú tó pa
4 days before.
níbo ni wọ́n ti beat ẹ̀ up?
Mohbad.
No, they couldn't even have just one in those and say, this is one of the people that live with Mohbad.
As in, kí ló kàn wọ́n kọ́ọ̀tì ẹ̀ náà gan? Kí ló kàn wọ́n pẹ̀lú ikú tó pa Mohbad?
He said it. Mohbad, if you go back to the CTC, whatever they give, he said Mohbad was beat up 4 days before Mohbad was fine.
Ha, wàhálà.
I'm a little disappointed in that area. I'm telling you the truth. I hope this lawyer, being a son, doesn't mean you can win a case. If you don't go deep into the case you want to win. That says that. Then
Thank you, Thank you. Yeah.
I was surprised in that area. I've been cracking my head.
Ẹ̀yin náà ẹ lọ represent, ẹ máa represent Mohbad náà.
Did this lawyer advocate send a representative to court?
Tí lọ́yà Ṣítù ò bá da, owó tó da, ẹ̀yin náà lọ
And he couldn't.
He or she should be abreast of what is going on.
represent wọn ni.
This is a national case.
Yeah. Bossman, I'm really disappointed.
Wọ́n mọṣẹ́ ju sáànù
Ẹ rò bí nonsense tẹ̀ ń sọ lórí TikTok.
Everything I saw this morning, that's not what we are fighting for.
lọ o. Àwọn ìyá ọlọ́jà wọ́n mọṣẹ́ ju sáànù lọ o.
Ẹ kọ́ lọ represent now.
Ah,
If anybody has me,
Wait, please, can I even know who is talking, please?
wọ́n mọṣẹ́ gan. Àwọn náà mọ three strong nǹkan tó fi pe Wùnmí padà sílẹ̀.
call me from the bed of the Facebook of the
Ẹ gbádùn. Ẹ wá wọ̀.
From my own point of view, I will keep saying until proven guilty.
Ẹ̀gbọ́n kan tó sọ ni, wọ́n ní ṣé lọ́yà òun wo TikTok ní kò ní gbogbo evidence tó wà lórí TikTok ni.
That
Ẹ tó rèrè lọ́wọ́ ilé.
bad son.
Ẹrù bí àwọn gbogbo òṣì tí Papiano sọ yẹn ni wọ́n máa lọ sọ́kọ̀.
That is my own belief.
Come again. You said what? Come again.
80% that Liam is my to me. I believe is I might be wrong. In my 80,
That's your opinion. That's fine. Everybody has Say your own opinion.
what I said, I might be wrong.
Because of a truth, the little light looks like he does look like Mohbad. That's
I might be wrong, but there's nothing bad in Baba asking for the just to be put his
Ah, so ojú yín ṣẹ̀ṣẹ̀ là ni.
to be sure.
because of what goes on in the car.
Yeah. Mm.
That, oh, you don't know, I don't know. That is the new to us. Another thing I saw on this when we meet this thing, we need to know what we're fighting for. We may put an update, and all our people are carrying it around. And I saw it from one of our blogger that the reason Baba Mohbad is begging is I want to know the legal team that told Wunmi that lied to that Wunmi has 50% of Mohbad, whatever, and Liam has 30%. I don't know. That is what I read from one of our blogger. But the only thing I saw on Wunmi's update is why, like, it's as if Baba is now begging. I need to know if it's true or not because
But my darling sister, can I tell you something?
I'm saying that is what I saw on the update.
That's a proper lie. That is a lie.
That is what I saw on the update. Now, but that is our own side.
That's a lie.
That is by the side. I'm really, really not happy with the sign. I will tell you nothing but the truth.
You have the right. Yeah.
Then another thing to say is, Bossman, we both live in the United States. They said they want to bring somebody from the US. It's going to cost this so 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 amount. There's a 50 states in the United States. If one day, if they're looking at Pennsylvania or California, if it's too expensive, why are they not looking at Oklahoma, Tennessee, Missouri, North Dakota, South Dakota? You know, the state, each state have a different prices for this thing.
Are these people for real? Are they for real?
We have some state that is even lower.
Oh my goodness.
Or they can do it another route, which I don't, they can do like a video or Zoom where the person that want to, where the lab could physically see the body and tell them what part needs to be taken, and they can DHL it out.
Yeah.
They don't have to give it to anybody. Baba and who Baba trusts can the doctor that is going to take out the exam can do a Zoom to make sure this is the right body they want to take some. When they use the pathology, whatever, they can monitor it from point A to point B or T is in the plane. They don't have to. I mean, I don't know. I'm just saying. I heard from one place that when they give the test or whatever to one pathology to read right here, I heard that they said the part that they took since December and September, the number one is stale. That is what they mean by when they say something is either rotten or it has become watery. And I was told that they said the sample that they even took from all those parts were so small that I don't know that they all this whatever they said they did was just rubbish.
Ẹ ṣé 50 kilo lọ́fẹ́ fi ṣe toxicology?
Somebody said it, that there was a pathology that when they saw those results and they said this is rubbish.
Ọbẹ̀ fi ṣe pepper soup ni.
That you cannot take something and keep it,
Wọ́n ló small.
Kò yé mi o.
Ṣé 50 kilo lẹ́fẹ́ lò ní?
use it.
How many do you even need?
That's what I read.
Ẹ wo ṣe kẹ́sọ́ kan ikú yóò ṣe kálíbà.
Just curious that when are we going to start our own? If we can't have the money to bring
Ah, Jòsí wèrè ló kó jọ Ọlọ́run.
Ah, Jòsí kò tí mọ̀ nǹkan tó ń kó rẹ̀ sí o.
the guy down to Nigeria,
Àní tó bá yá ọmọ competition against Jòsí.
another form.
Pé wọ́n trust justice.
Very soon. Ẹ̀yin máa wòran.
Only thing is Baba needs to be there. I don't care who is with Baba.
Ó ń bọ̀ nípa àwọn ọ̀dẹ́.
I don't care who Baba think they trust. Baba should not trust anybody.
Ẹ ń gbọ́, bàbá should be there.
That thing, if they do it the way I'm saying, they should just make sure Baba should make sure he uses it and handed it to the person
Bàbá should be there tó bá ń gé ọmọ ẹ̀. Àlọ́ lórí burúkú ni yín. Àlọ́ lórí
Bí ẹran léyà.
or the DHL at the port of whatever and he flew out of the country.
burúkú ni yín sẹ́.
I'm just suggesting or another way. He doesn't have to come to America. There's a bunch of African countries that are very good. Why can't they Google that to see if they can have alternative to that? Because the reason why I said it, those African countries doesn't even know. There's some good doctors in
Oh, South Africa is so good. It's more expensive.
yeah, and they don't know anything about whatever. Well, they won't know anything about Mohbad for them, for us to think they might change it. Why can't they Google for good hospital or whatever that can carry out the test for us? Slow that person down, Let them take the sample and somebody
It's easier for us to say fly the person down.
Let me say,
It's the money down.
I'm saying that it's cheaper than the US. That's what I'm an alternative.
Okay.
Alternative. That flew that person back from the African country, the person that has the sample and the person that came down to Nigeria, somebody, Baba or anybody flew back with the person to make sure they got to the lab. I don't know. I'm just asking for any other way to make it. Or Nigeria is big. If they take it to the north, if they take it to the east, if they take it anywhere, nobody might even know what is in it. All I know is nothing should be able to be handled in Lagos State.
Mr. Dúkìá, ẹ wo comment section.
I don't care how good the hospital is in Lagos State.
Wọ́n ní wọ́n ti suggest ẹ̀ lọ́dọ̀ Papariano kan fẹ́ sue Josie.
I don't care how good the pathologist, whatever they want to hire is in Lagos State.
Pé wọ́n obstruct justice.
Let me tell you, anybody you use in Lagos State, you they have already compromised the case.
Ah, Josie o, Josie sì máa ṣẹ̀wọ̀n.
They will buy them.
You have.
If they want to use a pathology tool in Nigeria, they should not use anybody from the state.
They have.
100%, I will tell you the truth. We have some African country close to us. We should look that way too if we can afford to bring that person or to bring somebody from America. That is just my suggestion. I hope Bossman take it back inside the inner caucus and discuss it. And please,
Yeah, Bossman is here. Bossman, can you give us reply?
yeah. And about the lawyer too, the last request, what I said, I'm not happy. I didn't say anything they did. Thank you.
Bossman, are you here?
Boss máa ò dá wọn lóhùn tí ò sí bẹ́ẹ̀ yìí.
Or you Go ahead.
Thank you very much for your submission. Number one, I'm not a member of the inner caucus. I'm just myself. I only have Mr. Miwa as a contact. I'm not a member of decision making and all that. I only give my submission to them, and sometimes when I give them my suggestion, they don't take it. Sometimes they take it. James, you know about it now. Sometimes they take decision. I'm not part of the decision maker. I just have access to Mr. Miwa. That's all. I do my own little bit of research and I bring it out to them. And if they think it is good enough, they take it. But I am also privy to some information from them through Mr. Miwa that I talked to and all that. Regarding to the, like I said, Brekete is going to do his own autopsy. We're talking about before what is holding us down was the CTC, which has been they granted the family the CTC to carry on to go do the autopsy and toxicology that they want to do. And regarding then the public are also going to conduct their own autopsy as well and toxicology. And the last time we were looking for, if you are looking for an autopsy, I mean, pathologists in the US, it's not going to take you nothing less than $20,000. $20,000 to fly down, minus when the pathologists land in Nigeria, you will need a hotel to stay, food, feeding, security, minus all that. And that's just the way it is. And can we trust any pathologist in any African country? Because Lagos is very influential to all these African part of the country. They are powerful, Lagos State, they respect them. Do we also trust any pathologist in Lagos? I mean, in Nigeria?
Please tap on the screen, please. Please.
Anyway,
Tap and show, please.
I have actually been out since the rally of NMS. I've not really been active in regarding to Justice for Mohbad. I just go to platform and talk. I did not even. I was just really tired. So I'm also aware that they. What I know is that they were trying to do to get a foreign pathologist to do the forensic. I mean, a forensic pathologist to do the test. So, and people were saying that you can fly the body. If you want to fly the body, number one, it's going to be extremely expensive. And second, nobody will allow you to carry that body into the America. America will not allow you to do that. Because they will even ordinary bush meats, if they don't fry, they allow them to enter their country. And Mohbad was not, it was not properly embalmed. And, in fact, to do that, you will need a pass from the Nigerian government before you can fly the body out of the country.
And when you get there, America will not allow you to take that body into the whatever. So the only way out is to get a pathologist to come in, do the external examination, and you want to do the internal examination too, and to examine if the body was properly preserved and whatever they think they can see in the external part of the body and the internal part, then is take the specimen and fly it back to the States. That's the other thing. And everything's also involved money. It's about money. It's about money. So it's about money. Oh, I will go back to, I will let Mr. Miwa know about it. But one thing I know is that they want to fly if they want to get a pathologist foreign to come and do it. But we don't know how much they're going to, we're gonna say. The one that I was looking for, I saw not as the least that I saw was like $18,000. Then we later found out that the person cannot do it because the person is under investigation as well.
That's a lot.
So and then if you want to get no, they want to fly a pathologist from the US, Canada, or I don't know about the UK. It's going to cost you nothing less than $18,000. And minus all those hotel, accommodation, and security. Depending how many days they're going to spend, we don't know yet. It's not. It doesn't come cheap. It's about money, and you should know that even flight ticket alone is about almost 2,000 plus.
That's a lot.
That is why I said I don't care how influential Lagos is. We can still find something good in Africa.
In South Africa, if you talk about South Africa, South Africa is going to be a no.
I didn't mention any name. I didn't mention any country. Let's just not mention any country. What we know, let me tell you. Don't let me tell you something. We know we can get something no matter how it is. Because I'm just suggesting, or they should maybe long, or I don't know, but so that they can get this thing done on time. Me, what I just want to know is, I just want to know the time the poor boy why that they be lying to us. If we are able to determine the time and I'm not even bothered about the dates. From the what they've been saying, then we will be able to know what really happened to the poor Mohbad. I hope they come up with something. And I hope because some people were campaigning against the GoFundMe, that's why. If they can tag each, if they can do something like that, we have some team of justice fighting for Mohbad are bloggers. If you can say, okay, on this platform, can this be raised? Can this be raised? Then maybe they can come up with something because time is going. Brekete might be doing his own. But we don't want to come back and say, oh, Brekete, Brekete. So we have to make sure we have our own to counter the.
Yeah, I agree with you, but it's the way everything's going on right now. It seems that the in-house, yeah, there's a lot of issues in the in-house, and some people are attacking the GoFundMe. Some people are, it is what it is. It is what it is. Yeah.
Ó ti sú wọn, wọn ò rówó gbà mọ́.
So you didn't say anything about what I said about the representative of Shitu that went to court and they were asking for the reason why they want them to be, and he wouldn't give a good reason.
Ó ti sú wọn.
Say it again.
I said the one that I mentioned about going to the inquest and they were asking him, why do you want us to bring these so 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 people, and he couldn't give it.
Oh yeah. We get into that person. I just don't know why Sanshito did that.
Mr. Ṣéwì, ó dà ń pa lálejò.
I guess he has an appointment somewhere else he went to. He needed to go to do some other things, which that did not sound good on his side, on his own part. And maybe they did not brief the other person that went there because I was told that we learned that the person did not represent well because he didn't even know what to say. And yeah, Sanshito will do. We will correct that part when during the next coroner inquest. Because it's kind of disappointing to the fact that I asked the person a question I couldn't even deliver. It is a shame. It is. I just don't understand. It's been 3 months, And some change now that we've hired Sanchitu. Like I said, I would love to see Sanchitu do the needful. I want him to sue the police. I want him to do that. I want him to do some other necessary things. Sue the police. Do it. If it was this man that we have, the son, the lawyer of Wunmi, he would have done that. He would have done that. You know, if it is true that Baba Mohbad carried the body to the police station and all that, I want to see him sue them for not giving him police report. I want to see him sue the people in the house as well, especially the lawyer. Sue everyone in the house. He has a case. Yeah, Baba has a case, and that's just the way it is. Like I said, yeah, that is it.
Now somebody is saying, do we have enough money to sue the police? Police doesn't need money to be sued.
It's not about money now. It's not about money.
Police doesn't need money to be sued.
Baba Mohbad have already hired a lawyer now. So you want to sue the police? Yeah. You have to, Baba have to bring out this idea, this case. Oh, do we have a case? Then
Anybody, sorry, hold on, Bossman, sorry. Anybody that wants to talk, you can send your request. If you have anything to say, send your request. Let me add you up so that you can say whatever is in your mind. Send your request. Go ahead, Bossman.
Petition is different from suing, all right? Baba Mohbad has people that can help out and all that. Okay? Suing is you are going to sue them. It's not going to cost you more than a 200,000 per suing and all stuff like that. Petition is about money too. It's about 1,000, I mean 1.150,000 to give to the police and all that. So suing, you sue. You sue anything suable. Yeah. Because they did not, the police actually messed up this case right from the beginning with all the lies and all the narratives, leading profusely and all that. Until then, I will begin to give me, until he was able to eat until
Bossman, can you please call Baba attention to DJ Bami CTC that said Mohbad was, I mean, I don't know, maybe Baba wasn't at home. He said Mohbad was beaten 4 days before he died. He died. Wunmi said it. Yeah, Mohbad was beaten Mohbad.
Ẹ̀yin wèrè yìí náà lẹ máa ń fún Jòsí ní pé information reaching me, information reaching me.
I am not sure Baba knew about it. And nobody seems to question that.
Ẹ̀yin náà lẹ máa ń fún Jòsí ní information reaching me.
Mm?
Regarding the CTC.
Ẹ̀yin wèrè.
Yes.
I didn't see that part of that part.
Go back and the back.
What is that?
Àbí ṣẹ́rí àwọn làwọn náà sọ, I didn't see that part.
I didn't know the page because we were ready to that platform
Níbo làwọn ti rí part pé was beaten?
Kò yé mi o, bí àwọn
yesterday.
Ta ló nà án?
print tí wọ́n special ni.
That is what we
Wọ́n á ṣe èrè. Bí wọ́n print tí wọ́n special.
And if he made a mistake, they need to call him back to come and say why he said that.
Yeah.
That's why I said if the son really want to help us, he should let us know because they should have broken all this.
I don't know, but I guess as a son, I guess he knows he has his card. Okay. Yes, and Shitu, because at the time when they were trying to bring Shitu, I was even trying to put in that maybe they can get Olisa Agbakoba, but they brought in Shitu. And I know that Shitu is also a radical lawyer that can make things happen.
Just wọ́n ti gbà yìí àgbákọ̀ọ́bà yìí.
But we were told that he's a government lawyer.
Don't forget, Shitu is only trying to discredit him. Every lawyer, every son in Nigeria, they have a brief from the government. Every son, I repeat, in Nigeria, they always lobby for a brief from the government. Even Falana himself. Falana want to get contract from Lagos State government now. He want to get contract from the federal.
Must you mention Falana? Tó bá ti dárúkọ Falana, o ò tí gbádùn.
Sanchitu get a brief currently from the Lagos, from the federal as the EFCC lawyer.
Ọmọ àlè.
Okay, that is a lawyer of EFCC does not mean that he should not have any other to be have other clients. All right, and it's not every time that he has. It's only when EFCC has a case. If someone has a case against EFCC, that's what they call. They will need the legal team of this man's chamber, Sanchito's chamber, and he will come and represent the whatever. And at the same time, he also has different businesses that he's doing. Every lawyer and every son in Nigeria get a brief from the government. In fact, they always lobby for it. Yes, they just want to use that to discredit him. That's all.
Okay, but because the reason I said this, what we didn't get a good result from the last Inquest because whoever is but that is part of his chamber.
He was not there. He sent
We gonna blame him because if you send somebody, you have to brief, you have to have brief him that if they ask you the reason why you have this, they should have been able to have everything written down. That this is the reason why we call it for the. This is the reason why we, I mean, that is the teamwork. That is somebody coming from his chamber. He should have just briefed the person, not to know the point now, the reason why they want to call people back.
Jablins, the white on your collar is not allowing us to read the comment very well.
Yes. The what?
White stuff on your dress is not allowing us to see.
Yeah.
Yeah, it's not allowing us to see.
Okay. Okay, you can see now the way I did it.
Yeah, maybe you should use something to block it. You have a scarf, a dark scarf.
So that you can read. No, you can read now. I can do this.
Now we can read now, yeah. But is that comfortable for you now?
Yeah.
Are you comfortable sitting down like that way?
Yeah, that's right.
Okay.
Well, you guys can read them.
Anyway, Sha, we hope the next one they going in August. And you know something, Bossman. If once we get those specimens to the lab and they are working on it, we can ask for to extend the time. You know that.
Say that again, ma'am.
Let's say we have what we need from to carry out our test, we can ask for time extension. You know that.
No, we can still do that because number one, after they give us the chance to go to see the body, they did not give us the CTC until after 2 weeks or 3 weeks after.
Yeah, we can even use the state to counter their own that, well, the state took forever and it's already written down that each specimen take this so time to be complete. So we have everything to use. I hope the lawyers are having this. Because if I tell you I'm happy with the representative of Sanshi to the last time, I will be lying to you. Because I expect somebody going to the court to have all your key points jotted down.
Ẹ dẹ̀ lọ represent ara yín.
I think that Shitu has learned his mistake, and I'm very sure that you will have
Bí wàhálà yìí ṣe wá pọ̀ báyìí.
be hearing what people are saying, regarding to the last coroner inquest.
It doesn't have to be him coming, but you should have somebody like that is competent to, I mean, to stand. If you don't come, you should have somebody that will let them know I'm from this chamber. I can handle this thing. But the guy that the Shitu sent the last time, one of the senior colleague, one of the senior representative in his chamber, that is F9 to me, to be honest with you. Pure F9. Let me hold on for now.
Yeah, I agree with you. I want us to know that I don't know the cards. You know, I've never spoken to Shitu before, you know, and I also do not used to talk to Baba like that. I don't call him. You know, I do not want any familiarity with him and all that. But we get into this. Shitu is a very intellectual and very smart lawyer. He's very experienced, you know. I believe he has the card. He knows how to play the card, and I don't know why. Maybe we don't know the tactics. See, we are the one that hired the learned colleague. I mean, the learned person to come and give us advice to take over this case. Like I said, Shitu, go and read his resume. You will see that he can open the same door. The same door Falana can open. Shitu can do the same thing. Very rugged person. So we have to put him in the same class with Falana, because any door as Nigeria is concerned that Falana can open, Shitu will open the same door as well. So we don't know the kind of game. He's an experienced lawyer. He knows he has handled cases like this. Don't forget that Shitu is even more qualified than Falana. In this case, in the criminal case, and his own
Boss rat, you are just an idiot. Kí ló ń sọ lẹ́nu?
Shitu
Bọ́lá,
Shitu is more qualified than
is
Shitu is more.
Falana.
Oh my God.
criminal. That Falana is more like a federal Falana is more specialized in the federal this thing,
What? Shitu is Falana's apprentice.
Ẹni tó ẹ torí ẹ̀ ò pè, ẹ torí ẹ̀
administration and
You're just an idiot.
ò
also like that.
Wọ́n gbàgbé pé ó ṣiṣẹ́ lọ́dọ̀ Falana ni.
Shitu is more qualified in this case than Falana.
Àbúrò mọ̀ ni.
This is not Falana jurisdiction in law.
Really?
afọ́fúngbẹ́mu
This is the case.
Ọ̀dẹ̀ ọmọ.
ọ̀dẹ̀.
I mean, Shitu is more qualified in this case because his own is I How can I say it?
Ìyáláyà ẹ̀ ní Falana. Don't know. Just an idiot.
Where he specializes on is criminal law. Criminal. Falana can only tabio on his criminal law. He's more into democracy, activism. You know, that's it. So we don't know the game. We don't know because it's quiet or everything doesn't mean that the Shitu is not working. We don't know what is cooking. You know, that's why I said that we need to calm down.
He has nothing to work with.
We need to calm down. Some people try to credit
Like seriously, Cindy.
He has nothing to work with.
Shitu and all that. Like I said, I was even rooting for Olisa Agbakoba.
You didn't give him no evidence.
But when he I have to put out my ways of Shitu too because I know that Shitu is right.
Kò sí nǹkan tó fẹ́ fi ṣiṣẹ́. If he doesn't have evidence, ẹ kò mọ máa rojọ́ náà ní ẹ kó ṣì dànù.
So that's just what
Dáhùn wèrè lóhùn.
So somebody wants to say. Hello?
Okay, Visom or Visoma, do you have anything to say before we go back?
Actually, I'm not.
Huh?
Actually, I'm not going to say anything so far. I'm going for a shift.
Okay.
I'm Somerset. I mean Somerset. You are here, so you know Somerset.
For a shift.
I'm going to Yeovil.
I'm going for a shift.
Okay. Is there anyone that wants to come up?
Cindy,
I'll be listening to you because I'll be caught to listen.
Ah, I'm going for a shift. Are you coming for a from a Cindy?
Okay, that's fine. What's my, is there anything you still want to say to us?
I coming for myself. I coming for myself then.
Sister Fumi, is that all you want to say?
Èmi náà parí ṣe ẹ̀mẹ̀lẹ̀
Ah, oh my God. Wèrè ló pọ̀ jù nínú àwọn follower Jòsí ọlọ́run.
Sister Fumi, are you still there? And then Boss man, you can round up.
Wàláì wẹ̀rẹ̀ ló pọ̀ jù.
Let's just round up. We've been here for an hour, 30 minutes.
Wẹ̀rẹ̀ ṣé wẹ̀rẹ̀ wọn ni wẹ̀rẹ̀ wọn.
Wèrè ah, bàbá wèrè làwọn bí.
Just that, like I said, we should just, I don't know what else to say that we just need to be patient.
I'm coming from a shift.
We don't know what this lawyer is cooking. The sign, Shitu, is cooking.
Mm.
Ṣé ló ṣe ṣọ́ọ̀ṣì ìbìrìpò ni?
You know, he's not new to this kind of case. It's just the fact is just that it's like the public want to be the ones they want to tell the lawyer what to do and what not to do. He's a lawyer. We have hired him to put us through in this case. We shall allow him to do his job. Oh, why haven't you sued this? How haven't you do that? How have you not done this? Maybe he didn't want to do all these things at that time. He's waiting for the right time to do it. We don't know. I've not spoken to him before.
Mm. So that
But I know that he's an experienced lawyer. He knows what to do.
mm,
He knows when to strike. As a general in a war, when you go to war, you have to go to the war and you have to have your own strategy and how you want to attack. So you just want to attack, and then the attack that's going to, if you attack the wrong side, it might actually affect you in the battle. You know, so we don't know what strategy that this man is trying to use.
Wọ́n ń console ara wọn.
And so we are just the one looking at that, oh, we should have sued, we should have done this.
But Sister Dúkìá, to be honest, boss rat, ah, ó mọ bó ṣe ń kàjò, ó try, ó try,
I just think that I'm going to wait to see him to do what
Ẹ nà á, ó náà mi sọ pé ó ń console ara wọn.
so that's what that's going
ó try, ó try,
Ó ń console ara wọn.
to be how I'm going to be rigged.
Ẹnu ẹ dùn,
ah, ó try.
We see him do that.
ẹnu ẹ dùn, ó try, ó try.
You can sue the government. I know that it was with Falana. Falana will sue the government. I know that because there's a lot of lapses.
mm.
And that is it. So we just need to stay strong and be focused and still give supporting the justice for Mohbad. And that's just the way it is. People are not smiling. Yes, people are not smiling at all. Yes, it has been very toxic lately. Yes. But
Rat tó bá tún lé ayé ẹ̀ wá, má tún láíláí fi
Thank you very, very
I was I yes.
ṣítù síbi tí Fálànà wà. Má try ẹ̀ mọ́, má try ẹ̀.
No, let's keep supporting Baba and GoFundMe as well.
Ṣé SAN yín tó yẹ pé last year ló ṣẹ̀ṣẹ̀ di SAN? Wọn tí ì bí ẹ, boss rat, wọn tí ì bí ẹ.
People are saying that they have to be accountability and all stuff like that.
Nígbà tí Fálànà ti ṣe SAN, wọn ẹ̀ bí ẹ létè pọ̀n mọ́.
If they want accountability, I guess, yes.
Ọ̀dẹ̀ ọmọ, ẹ fọ́ fún pé mu.
Public has the right to say accountability, but they've not touched the money of the GoFundMe. The GoFundMe is still up there.
Ẹ fẹ́ gbókùn Mohbad lọ sí Amẹ́ríkà, ẹ wá gbé, wá gbé kó fi ṣòṣùká sórí kó gbé.
They've not touched it. So what accountability are they asking for? You cannot even spend money out of the GoFundMe.
Ọ̀dẹ̀.
It's up there. You see it. So that's my own stand. That's all I have to say, Gabriel.
Thank you so much. If anybody wants to talk, please can you indicate so I can invite you? Let's hear your opinion. Let's know what you stand for, your contribution, how you want the legal team to behave, or what is your take generally in this justice for Mohbad. But for those of you that want to, That want me to bring you up to want to come and bash Daddy Mohbad, I'm not game for that. We only need those who want to contribute, how the legal team should behave, what they should do, things that they think they have not done, ideas on how to get justice. That's just all I want to hear from you guys. I'm not here to listen to those who wants to talk down on the legal team or those who wants to insult Daddy Mohbad. I'm not here for that. So any of you,
I know that they have a PR. All right, I know the have a PR for the past 2 months, but I guess the PR is just trying to be careful. He doesn't want people to think that he's going to come out and bring his face out, and then later on, some people want to drag him or drag his parents.
I think he brought out his face one time. Did he not?
I'm not sure. He's hiding his face because he's scared of because he has been studying the way people are acting on social media, and we saw that the way they always drag people. He's scared of being dragged. He doesn't want his family to be involved in all those things.
Boss rat, ṣé my two ló wà ní? Trailer kọ́ ni mò ń gbọ́ yẹn.
And people are saying that, okay, like I said, that vacuum is still, it's still there. We need somebody, we need a PR. But the PR that you get is getting scared of bringing his face out because he doesn't want to be dragged. He doesn't want to be dragged. It's just that the TikTok is just being very toxic. People are not, it's not friendly at all. Doesn't want the situation that we now start talking to people and some people will be against him, and then the next thing they will start looking for his family to put his picture out or his kids out there. People just have to be very careful what people do.
That's a lie. There is no PR anywhere.
Now we have a PR, but he's not able
Ẹ kàn ń gba owó yẹn láàrin ara yẹn.
Ṣé
to bring his face out.
ń dá àwọn wèrè lóhùn? Wọ́n ti rò pé làwọn.
Wọ́n kàn ń gba owó yẹn láàrin ara wọn. Wọ́n There is no PR anywhere.
He's hiding his face.
You guys should just shush your mouth.
Okay. The young man that just joined us, go ahead.
Wọ́n ọ̀dẹ̀.
What do you have to say, please?
Àwọn ní PR sọnù.
Unmute yourself. Hello, drama. Drama.
Good evening. Good evening, ma.
Good evening. Good evening.
I don't know. This is the first time when I just see the face as I see how you join the page. Let me see what's going on here. This first time. I joined it from Ghana.
From Ghana. Oh, okay. This is for Mohbad.
Yes.
We are talking about Mohbad. Do you know about Mohbad, that pastor, Nigerian artist?
Yes. I only hear about it, but I didn't know about it.
And so that's what we are talking about right now.
Okay.
We have done well. We've been here for an hour plus. So does anybody want to join us or you want if anybody wants to talk, let me know, indicate in the next 2, 3 minutes.
What is it?
If not, we're going to end the program right now because we've been here for 1 hour, 30 minutes. That's fine. I don't even know if I'm to come back again. My usual time is 8 o'clock. My family, they will dey wait. Okay, that's good. Thank you everyone for joining. Boss, if I need to come back again, I'll let you know, okay?
Okay, thank you.
All right, thank you. Thank you, everyone. God bless you guys. My TikTokers, I appreciate every one of you. Before I
Bí tó end sí nìyẹn o.
Ẹ ṣe mà, àwọn wèrè tó ń tanra wọn. Ẹ̀yin ní PR sọnù. Oh God.
So do you want to talk about it? Kí n tó play Nike?
Yẹ ẹ jẹ́ a sọ̀rọ̀ díẹ̀ lé lórí.
Okay, sorry, all right.
Ẹ yéé parọ́ tan àwọn followers yín. Ẹ gbogbo yín. Níkẹ́ ti wá sọ fún wa láàárọ̀ yìí. Ó ti wá sọ fún wa láàárọ̀ yìí wípé ẹ san 25 million kankan fún kí ló ń jẹ́ sáànù tẹ́lẹ̀ gbà. Kí lẹ̀ ń fowó ṣe? Ẹ sanwó kínní wọn lẹ yáwó lọ́dọ̀ fún lọ́ọ̀yà yín ni. Owó toxicology àti autopsy has already been paid for by Brekete, or let's say Brekete has the intention to pay that off. So gbogbo owó tẹ́ gbà sínú GoFundMe, kí lẹ fẹ́ fi ṣe? What do you want to use that money to do? Come out and come and explain yourself. Because you will tell us now that you owe nobody explanation, but you expect Wunmi to come out and tell you what happened to her husband. Ẹ̀yin ọ̀dẹ̀ gbogbo yìí. Ẹ máa parọ́, ẹ máa parọ́.
Nike also said, sorry, Duke.
Yes, ẹ̀gbọ́n.
Nike also said
Tí wọ́n bá come fóun, òun ò ní come fún wọn, bàbá lòun máa come fún. Ó ní especially 49 like 69. Ó ní tó bá come fún òun, ó ní bàbá lòun máa come fún. Àwọn ò dẹ̀ lè wait ká wo movie yẹn o. Ẹni tó bá ti bí ìdá nínú yín, tó bá ti bí ìyá lákù ìyá láyà jòsí da, ẹ come fún Adéníkẹ́ kí fíìmù wa bẹ̀rẹ̀.
War begin.
Ó ti ní ẹ sọ 25 million kankan, so ẹ kàn ń kówó jẹ ni.
The war begin.
Sorry, yeah, go on jàre.
Àwọn wèrè yìí wọ́n láwọn need 20, how many 20 kíní kan million wo náà need báyìí láti gbé òkú Mohbad lọ. Ẹ ti rí pé ẹ ti bust, wọ́n ti bust yín, you already busted. Ẹ ní autopsy kankan ṣe. Brekete is ready to pay, but you all are still going on to give that narrative that you want to fly the body to America. Alẹ́ ti, ah God, àwọn gullible followers yìí dẹ̀ ṣe ń follow yín, wọ́n dẹ̀ ń tẹ̀lé yín, wọ́n dẹ̀ ń kóró yín jẹ. Sit down and think. Use your head to think. Use your head. Take this matter out of your mind. Put it in your head. Kẹ lu orí yín, kẹ fi gbọ́ràn, kẹ fi ronú. Èèyàn ti lóun fẹ́ sanwó kínní fún yín, private autopsy. Now your stupid leaders are telling you they want to still fly the body to America for a third opinion. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá nínú autopsy yẹn tẹ́ ẹ̀ tí rí? And before you know now, they will come and tell us that they are waiting for this second one they want to do.
Wọ́n wá jọ.
They are waiting for the results. Then they will go to coroner inquest. Then they will say, no, that is not what it is. They've compromised that one again. And they will start all. You don't want this case to finish. You are not interested in this case.
Ṣáájú kí àṣẹrí kìíní jẹ́ rí àgbàná òun ni kìíní yìí, òun ni mo bá ti ṣe láìpẹ́.
Lọ sí ti ṣe bẹ́ẹ̀ o.
Àgbàná leléyìí.
God.
Ẹ wo àwọn míì, kódà àwọn míì gan wọ́n máa go bankrupt lórí case yìí.
Ẹ gbọ́ bí voice bossman ṣe ń dún ni, like somebody who has accepted defeat.
Ó ti weak, ó ti gba defeat.
Ẹ̀rí tó sọ pé lẹ́yìn protest
Ah,
Yeah, ó sọ̀rọ̀ bíi pé àwọn ti accept.
NMS yẹn tó lọ ṣe ní Pennsylvania, he said he's tired. He's tired.
Yeah, ó sọ̀rọ̀, you can tell from his tone.
ó ti weak.
Boss rat rẹ pé ó máa ó ní
Wọ́n máa fẹ́ fún ní.
only couple with the fact that they are attacking the GoFundMe, like ilé ayé ti sú bó ṣe wà yẹn pé ẹ wo kò kúkú sí nǹkan tá a rí ṣe tó yọrí sí rere. Ẹ wo bóyá ká kúkú gba ká mú bọ́ agídí náà la kàn ń lò.
Ah,
Bóyá ká ṣe máa lọ.
ẹ á máa rò pé ta ló rán iṣẹ́. Ta ló rán iṣẹ́?
Bóyá you can tell, you can tell pé bàbá yìí ó ti accept defeat ní pé wo wàhálà tí mo ṣe gan àárín kókó.
Wọ́n ti lose.
Ẹ wọ́n ní ká kúkú gba ká mú ká gbà fún ọmọ mi kóun lọ̀gá wa, ṣùgbọ́n agídí ò ní jẹ́ kó gbọ́ ẹ̀yin ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀rí Papariano náà ti gba defeat yá. Papariano ti gba defeat.
Ẹ̀rí tó ṣe roundabout lẹ́nìí tó ń lọ round the circle.
Oh.
Ọmọ àwọn wèrè dédé.
Àwọn aláṣẹdànù.
Aláṣẹdànù àbáṣedànù.
Tí ọba tiẹ̀ lóyún, tí ọba lóyún gan-an, ó yẹ kó ti máa tóbi tó láti bímọ báyìí. Ẹ dẹ̀ waste gbogbo time yẹn fi ń ṣòṣì.
Kí ni mo autopsy ìbéèrè tẹ̀ ń wá kí? Èmi fẹ́ béèrè kí ni nǹkan tí wọ́n ń wá nínú òkú Mohbad tí wọ́n.
Wọ́n wá stab wound.
But Gurexi himself has come out to say there was no stab wound. Let's even say that, no, let's say that maybe they are doubting the
Ẹ dá.
Tó ń wá nǹkan tó ń wá ní pé wọ́n rí nǹkan tó jẹ́ pé
autopsy that was done. Gurexi ti sọ fún yín wípé kò sí stab wound níbẹ̀. Kí lẹ̀ ń wá?
nǹkan tó ń wá, wọ́n wá nǹkan tó máa sọ pé Wùnmí ọwọ́ Wùnmí wà níbẹ̀.
The noodles that the last food that Mohbad ate was not cooked, was not eaten. Wunmi didn't cook it. So ká bá sọ pé bóyá Wunmi ló fẹ́ pọ́, so ṣe fẹ́ sọ fún wa sí pàdúrà ló fóògùn tó ń jẹ fún ẹ̀gbọ́n ẹ̀ ni. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń wá tẹ́ ẹ̀ tí ì rí nínú autopsy and toxicology wọ́n ṣe fún yín?
Mr. Dukia, ó wá justice, ó ń wá justice. Ah, wọ́n lè ṣe ń ṣe báyìí, ó ń wá justice, ẹni kí ló ń wá.
I don't understand this nonsense.
Okay o.
Gosh.
Ẹ jọ ẹ̀yin ará Jòsè, mi bá yín ní problem o. Tẹ́ ẹ̀ bá wá justice yẹn ló máa dájà lẹ̀. Kódà mo lè sue yín gan.
Tẹ́ ẹ̀ bá rí justice yẹn mú jáde, ibi tó bá wà, bí á justice ṣọlúdé ní Morocco ni o, bí ó ń gbé ní India ni o, bí ó ti gbálé sí Chicago ni o. Tẹ́ ẹ̀ bá rí justice yẹn gbà fún wa, yẹn ló máa dájà lẹ̀ gbogbo oṣù tẹ́ ẹ̀ ń ṣe yìí, èyí ń tèbé mi. But tẹ́ ẹ̀ bá rí justice yẹn gbà, kódà mo máa sùn Jòsí gan pé ó waste time wa, kò rí justice gbà. Èyí lèmi tẹ̀ ń dúró dè. Tó bá bí pọ̀nrín yín dáa, kẹ́ sọ pé ẹ ti give up, kẹ́ má wá justice yẹn jáde ibi tó bá wà, bí ó ń gbé lábẹ́ ilẹ̀ ni o, bí ó ń gbé nu Mars ni o, bí ó ń gbé ní Jupiter ni o, ẹ gbọ́dọ̀ wá justice jáde. Tẹ́ ẹ bá wá jáde, yẹn ló máa dájà lẹ̀. Gbogbo ìtẹ̀ ń ṣe yẹn kò tiẹ̀ bẹ́ mi. Ẹ wá justice fún wa o, àti wọn láti jọ ọjọ́ yìí. Justice ibi tó bá wà kí wọn náà bọ́ta o. Ẹ ló bẹ̀ mí o. Ẹ ṣáà gbọ́dọ̀ wá justice jáde. Ẹ gbọ́dọ̀ sọ pé ó rẹ̀ yín o, kò rẹ̀ yín o. Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ dáwó mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ dáwó o. Ẹ gbọ́dọ̀ bá wa gba justice. Ẹ mọ̀ pé àwa ń sìn àti gba kámú pé anti justice ni wa, àti gbà á, àti own ẹ̀ with our full chest. Ẹ̀yin dẹ̀ ní justice team, ẹ gbọ́dọ̀ wá justice ta, or else wàhálà máa ṣẹlẹ̀, gòbí máa ṣẹlẹ̀, torí EFCC gan máa bá wa dá sí i lọ́wọ́ táwa yìí. Èèyàn tó jábúrò olóògbé gan kò ṣe wàhálà báyìí, ó ti move on because ó mọ̀ pé ikú yẹn, it was just negligence and it can happen to anybody. Ó ti move on. Ẹ sọ pé ẹ kò fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ara yín pé kí ló fà á tó jẹ́ Blessing tó jẹ́ first born Jòsí, gígí àkọ́ṣe ẹ̀, kò fẹ́ rí Jòsí sójú. Ìyí tó tún jẹ́ Àdúrà náà kò fẹ́ rí Jòsí sójú. Wọ́n ní Jòsí gan pé gan ọlọ́jọ́ ọjọ́ ọba kábíyèsí ẹ̀, wọ́n ní ọmọ yẹn ó lu fóònù ẹ̀ pa ni. Gbogbo yẹn kò ya yín brain. Gbogbo àwọn tó jẹ́ close friend yìí Mohbad when he was alive, they distance themselves from Josie. Ìyẹn kò tí send the flag, kò tí send red flag sí brain yín. Brain yín ò tí register. Ẹ̀yin tí ẹ̀ mọ Josie, you don't know him from Adam, you don't even know him. Tó bá bèèrè lọ́wọ́ yín sí pé kí ni best food Josie sí, you can't even say. Even some of you cannot even say his real character. You cannot even say it confidently. You just know somebody on social media. You believe you know him better than his family members. Ó sọ pé wèrè ní wèrè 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 ń bá yín jẹun, wèrè ń bá yín sùn. Because people that know him, that grew up with him, that know everything about him, is his ex-wife, Iya Mohbad. Adura that is his child, his blood, his flesh and blood. Blessing that is flesh and blood. They distance themselves from Josie. But you lot that you're on social media, that you believe you know Josie better than his family members, you are not asking real questions. You are saying Iya Mohbad is not good. He married the second wife, the second wife left. He married the third wife, the third wife left as well. Even the wife that is in his house now is not following Josie all about looking for justice. But you stupid idiot, that you are so jobless, you don't know what to do with your miserable life. You are the one going about. He's using you people as puppets to fight his daughter-in-law. But you guys, because of your wickedness, your brain cannot catch up to know that this man is playing on your intelligence. It's an intelligence gone, to be honest. Ní intelligence. Àwọn ní pé bàǹkú ni best food yẹn. Mo rò bí pepper soup ni o àti séwu ni o. Ah.
Focus.
Bákùsì bákù sọ́dẹ̀ ní bákùsì bákùsì àti títọ̀.
Èmi fresh fish ló like ẹja tútù.
Ṣé ẹ understand?
Olòṣì olè ó lọ kí Kúdí nínú àwẹ̀ nítorí sardine àti bread, sardine àti bread. Wọn ò dáná o, wọn ò ṣe ọbẹ̀ já o, wọn ò ro àmàlà, wọn ò ṣe kinní o. Tábà sọ pé nǹkan tó wọ̀ lójú nìyẹn, sardine àti bread. Ó já àwẹ̀, ó já àwẹ̀ torí Ọlọ́run.
Ẹ wò ó sí.
Jòsí, mi ò rí ẹ kó quote Bible verse rí.
Ṣé wo ẹ wò.
Ọjọ́ òun bíbá yìí ló fẹ́ kíní interview ẹ̀kọ́ ló fẹ́ quote Bible. Ó ní Bible náà sọ pé kíní ó ní máa wá sọ.
Ọ̀
At the end of the day, òwe ló sọ. Ó wá ní ẹ òwe Yorùbá náà sọ bẹ́ẹ̀.
ọ̀
Mo pẹ́ wo lòṣì yìí tó pe rẹ̀ ní pásítọ̀.
Ṣé ẹ jọ pásítọ̀ lójú yín? Ìyẹn jọ pásítọ̀ lójú yín. Sister Cindy, ìyẹn jọ pásítọ̀ lójú yín. Tó bá jẹ́ àwọn náà tó bá ti kọ́ gbórí wọn kó lọ kó fọwọ́ sórí wọn lórí, kó pàṣẹ sí wọn lórí náà. Ìwọ tó jẹ́ pásítọ̀ tó lè jókòó ọmọ ẹ̀ á ṣe èrè. Pásítọ̀ pásítọ̀ my foot.
Tí ó gbàdúrà, tí ó sọ̀rọ̀ Jésù lọ́jọ́ kan rí, tí ó sọ̀rọ̀ kan nínú gbogbo interview ẹ̀, tó sì sọ pé lórúkọ Jésù ni mo gbàdúrà yẹn ní pásítọ̀.
Ẹ
Pásítọ̀ òfòwò ni.
ẹ ìwọ ni pásítọ̀. Àmì ọmọ
Ìyẹn yẹn jọ pásítọ̀ lójú yín ni.
òye mi o.
Pásítọ̀ tó ní Ọlọ́run tó ń sìn, Ọlọ́run wo ló sì tó pọmọ lọ lọ́wọ́ olòṣì?
Ẹ pásítọ̀ tó rẹ́ sí i.
Pásítọ̀ tó lè gbàdúrà kí ọmọ ẹ̀ jí dìde.
Ẹ ọmọ
Ṣé yẹn ni pásítọ̀? Pásítọ̀ fún ọ.
Ìyẹn tiẹ̀ bá Pásítọ̀ tí ò mọ̀ pé àwọn nǹkan míì.
Ó máa jí o, kò ní jí o. Tó bá tẹ̀ tí ò bá tẹ̀ ní tí wàá kàn tiẹ̀ sí kọ́kọ́ ní faith yẹn náà.
Ẹ
Wàá kọ́kọ́ pray because you first of all be in denial.
yes.
You be like, "No, this can happen. No, it's not possible."
Ṣebí nǹkan tí ìyá ọmọ ní kan ṣe nìyẹn.
You will pray. You will pray to pray.
Ṣebí nǹkan tí ìyá ọmọ ní kan ṣe nìyẹn.
The next thing, ó lọ ṣí ara ẹ, ó fọmọ yìí jà, ṣe bó bàjá ni, ó bàjá tó fi kú ni.
Ẹ wá nìyẹn pásítọ̀.
Ilé tí ọmọ yìí ń gbé yẹn, the first time tó lọ síbẹ̀, ọjọ́ kẹta ẹ̀ lọmọ yẹn kú lọ níjọ́ Saturday, ọmọ yẹn kú níjọ́ Tuesday. That was the first time tó dé ilé yẹn. Ṣé ká sọ pé wọn náà ló lọ ṣe nǹkan síbẹ̀ ni? Ṣé ká sọ pé wọn ló lọ ṣe nǹkan? Because first time tó lọ síbẹ̀, ó lọ síbẹ̀ lọ́jọ́ Saturday, ọmọ kú níjọ́ Tuesday. Ṣé ká sọ wípé wọn náà lọ́wọ́ nípa ẹ̀ ni? Ó bá ọmọ yẹn jà, ìjà ló ń bá ọmọ yẹn jà, wọn àtọmọ yẹn jà ni o. Wọ́n jà ní látijọ́ yẹn. Ó dẹ̀ wá lọ síbẹ̀ pé kò fi parí ìjà. Ọmọ yẹn dẹ̀ gbé ọmọ lé ẹ lọ́wọ́, ẹnu ẹ lówó kú fi sọ, kò ṣe ọkọ ló sọ, fúnra ẹ ló fi sọ, ológbọ́mọ yẹn lé ẹ lẹ́sẹ̀, ó ya fọ́tò fún yín. Ó ní Mohbad gbé ọmọ, ó gbé ọmọ yẹn gan, ó ló tún gbà á lọ́wọ́ ẹ̀, ó tún gbé fún yín, ó ní ó gbé sí ẹ lẹ́sẹ̀, ó dẹ̀ sọ fún ẹ pé, "Daddy mi, ẹ má bẹ̀bí jẹ́ o, ẹ má bẹ̀bí jẹ́ o." Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ máa sink nínú brain yẹn, kò dẹ̀ máa wọ pé, ah, ọmọ yìí àbó ti mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni ló ṣe ń ṣe gbogbo eléyìí. Ó bàjà lójú ayé, ó tún bàjà títí ní pẹ̀lú bọ́mọ yẹn ti ṣe kú. Ó bàjà nínú ikú yẹn, ó ṣe ìjà yẹn sì wà nínú ẹ. You are so bitter, you are wicked, you are evil, very evil man. Mi ò tí ì rí èèyàn tó wà evil tó máa nìyí. Devil, tẹ bá ń gbọ́ devil, eléyìí gangan. Tẹ bá ń wá èṣù, tẹ́ ẹ bá rí Jòsí gangan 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 gangan, òun ni èṣù. Àbọ̀ lórí burúkú leléyìí ni flake you. Àbáyé ń ṣe ẹ́, mo rò bóyá o ṣì rìn, ṣó o ṣì rìn ni? Èwo ni tọ́lọ̀ bá máa forgive ẹ, kókó sì lọ sílé ẹ̀kọ́ lọ forgive ẹ. Èmi mọ̀ nǹkan tí mo sọ níbí báyìí.
Ó sú mi o, ó sú mi o, ó sú mi o.
Mo mọ̀ nǹkan tí mo sọ níbí báyìí. Kókó sí orí burúkú ẹ lọ, kó lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nínú yàrá ẹ. Tó bá rí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kó lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nínú yàrá ẹ.
Àwọn aṣèrè, àwọn tó tún tẹ̀lé Jòsí, wọn ò mójú, wọn ò mójú, wọn ò mọ́ra, àfi bí olóko ńlá.
Ó forgive ẹ náà, kí ló dé?
Mo pé bíbá yìí.
Sórí òkú tiẹ̀, òkú ẹ máa ráre ni. Ajá ló máa jẹ òkú ẹ gbẹ̀yìn, ajá. Nylon báyìí lọ́ fi máa pack òkú ẹ. Àdàbí gbogbo nǹkan tó ń ṣe fún Ọmọwùnmí yìí, àdàbí tó bá deserve ẹ̀ lọ́wọ́ ẹ nìkan. Ṣùgbọ́n tọmọ yìí ò bá deserve ẹ̀ lọ́wọ́ ẹ, tó o dẹ̀ ń ṣe báyìí, tó o dẹ̀ mọ̀ wípé ìkà ló ń ṣe, àwọn olórí burúkú tó kó jọ, wọ́n á tún kọ́ mọ̀ pẹ̀lú rọ́ oríṣiríṣi. Instead kò dẹ̀ correct wọn pé, ah, rárá o, kò rí bẹ́ẹ̀. Wọ́n máa bá wọn rẹ́rìn ni, wọ́n máa bá wọn rẹ́rìn. Olòṣì, olórí burúkú. Àná ajá ló máa jẹ òkú ẹ. Nylon báyìí lọ́ fi máa ṣa òkú ẹ. Nylon. Ṣebí òun nìyẹn. Oníkálukú yín, ẹ fẹ́ yọ̀bẹ, ẹ fẹ́ yọ̀bẹ àti àdá kẹ máa lọ máa gé ọmọ lọ́mọ. Ẹ lọ gé Jòsí. Tó bá lè gbé ọmọ yẹn kó lọ fi ṣe súyà, ìyá kan bàbá mẹ́wàá ló bí ẹ. Tí ò bá lè gbé kó lọ fi ṣe súyà, ìyá kan bàbá mẹ́wàá òun ló bí ẹ.
Kò kọ́ èmi, kò kọ́ èmi, kò bá fọ ọmọ ẹ̀ kó fi ṣe àfin.
Ọmọ ẹ wà ní ọmọ ẹ wà nínú mouth close to a year,
Wọ́n bá fi ṣàfún jẹ́, kò kàn mí. Òun ló lọmọ ẹ̀.
close to a year.
Ẹ kàn mí o.
Ara ò dẹ̀ lú ẹ, ò dẹ̀ ń sùn, ò dẹ̀ ń jí. Olórí burúkú, wọn ní Bukky náà sọ́kò náà fẹ́ ṣe autopsy òun.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo kí ẹ̀ lórí ibú.
Àjòsí, ó dẹ̀ bayé jẹ́ báyìí, ó bọ̀run jẹ́, ó bayé ẹ jẹ́, ó bọ̀run jẹ́. Gbogbo àwọn ọmọ tó kù, mo hope wípé wọ́n ń rí nǹkan tó ń ṣe báyìí. Mo hope pé ojú wọn ò fọ́, mo hope pé tí wọn ò di, wọ́n rí nǹkan tó ń ṣe báyìí. Kó àwọn kan tètè yà mọ̀ wípé olórí burúkú ni bàbá táwọn ti ara ẹ̀ bá jáde wá o. Olórí burúkú ni bàbá tẹ́ ẹ tara ẹ̀ jáde wá. Wọ́n bá ṣe fẹ́ máa pín ọmọ ẹ yẹn, wọ́n fẹ́ máa pín ọmọ ẹ, wọ́n bá ṣe fẹ́ máa pín, àwọn náà fẹ́ ṣe kinní kan. Olórí burúkú wọn, wọ́n tún sọ̀rọ̀ wípé ẹ ìgbà tí wọ́n mú lára ẹ̀ kinní kan, èyí tí wọ́n mú tó fi lọ ṣe test yẹn ó kéré. Kí ni wọ́n ò bá ṣe? Ẹ jọ̀ọ́, kí ni wọ́n máa ṣe? A gbọ́ nígbà tó ń ka kinní yìí, a gbọ́ gbogbo bó ṣe la ọmọ yìí, a gbọ́ gbogbo bó ṣe là á, bó ṣe gé kidney, tó gé liver, tó gé gbogbo ẹ̀. Olórí burúkú yín sọ pé èyí tí wọ́n gé yẹn ó kéékèèké. Ṣó lè jẹ́ ọmọ tiyín kẹ́ lajú yín sílẹ̀ kó máa rí báyìí? Ṣó lè jẹ́ ẹbí tiyín kẹ́ lajú yín sílẹ̀ kó máa rí báyìí? Lágbára Ọlọ́run, gbogbo yín lẹ máa jèrè ẹ o.
Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ní the justice for Mohbad yìí, everybody máa gba èrè ẹ̀. Wàá gba èrè ẹ̀ kó o tó lọ láyé. Èmi náà gba èrè tèmi náà kí n tó lọ láyé. Ní nǹkan tí mo ṣe lórí justice for Mohbad yìí, mo máa gba èrè mi. Gbogbo yín pátápátá, ẹ máa gba èrè yín lágbára Ọlọ́run kẹ́ ẹ tó lọ láyé.
Ẹni tí Níkẹ́ ń sọ láàárọ̀ ìpè àwọn lè kọ́ 100 pathologist lọ síbẹ̀. Kọ́ lọ ṣe kó tí kálukú lè mú pathologist ti tẹ̀lé nígbà àwọn pípì ti ya wèrè lórí èèyàn kan.
Ẹ lè imagine, ẹ lè imagine. Ẹ wá sọ Mohbad, ẹ wá fi ń ṣe experiment, ẹ fi ń ṣe experiment, ó di specimen. Ẹ fi ń ṣe experiment bó ṣe wù yín. Ẹ dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀rù Ọlọ́run ò bà yín, ẹ̀rí ọkàn ò jẹ yín. Jòsí, báwo ló ṣe ń sùn tó ṣe ń jí, tó dẹ̀ mọ̀ pé most of the things tó sọ fáwọn èèyàn yìí, tó mọ̀ pé irọ́ ni? Ṣé ò lẹ́rìí ọkàn ni? Ṣé conscience ẹ ti kú ni? Èmi mọ̀ pé Ọlọ́run fẹ́ kó parun ni ná, because tí Ọlọ́run bá fẹ́ padà lẹ́yìn èèyàn, á kọ́kọ́ gba ìwà lọ́wọ́ èèyàn, ìwà á sọnù, kò ní mọ̀ wá wù, á wá di etí ẹ̀. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ rèé o, nǹkan tó ṣẹlẹ̀ sí Fáráò níjọ́ yẹn, òun ló ń ṣẹlẹ̀ sí ẹ báyìí o, nítorí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ kó parun ni o. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ kó parun ni. O dẹ̀ ti dé ibi tó ti fẹ́ parun yẹn tán báyìí. O ti débẹ̀ tán, wọn kò sẹ́ni tó lè bá ẹ sọ̀rọ̀, kò sí ẹbí, kò sí ará, gbogbo àwọn ọmọ ẹ sá fún ẹ. Àwọn olórí burúkú kan tí wọn kì í ṣe ẹbí ẹ, àwọn yẹn wá ń dúró. Bàbá, bàbá, bàbá has been consistent, bàbá has been consistent. Jòsí, ó pa pẹpẹ rọ, pẹpẹ irọ́, ó pa pẹpẹ rọ. Ah, ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí o. Ẹ ká máa níbẹ̀rù Ọlọ́run because àwa kò mọ, ah, ìmí nínú wa gan kò ní rí the end of justice for Mohbad yìí o. Kò ṣèpè. Ṣé gbogbo àwa tá a jọ bẹ̀rẹ̀ láṣù wà níbẹ̀? Àwọn míì ti kú, àwọn míì tiẹ̀ wà tá a tiẹ̀ mọ̀ wọ́n rí, tá a mọ̀ pé a jọ ń ṣe kínní tó ti kú. Wọ́n jẹ́ léèyàn kan tí mo mọ̀ báyìí tó sọ pé lára àwọn tó ń fight for justice for Mohbad ni, ó ti kú. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ru ọjọ́ àti sùn yín, ẹ̀ẹ́dẹ̀ ru ọjọ́ àti sùn yín kí ẹ̀yìn yín kó má bàa bàjẹ́. Ẹ ru ọjọ́ àti sùn, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wò wípé tí ọmọ mi bá jẹ́ ọmọ yín, tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan tẹ̀ ń sọ yìí náà, tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni, ṣé ẹ máa wá sọ wípé kúkú kíkú tó dé ni tí ò tẹ̀ wá rí bẹ́ẹ̀? Bí kò tiẹ̀ rí bẹ́ẹ̀, ṣe máa wá tó ẹ pọ́ ọmọ ti yín ni, àbí tó wá pẹ́ bí yín ni? Ṣé nǹkan tẹ̀ ń ṣe yìí, ṣé ṣóun náà lẹ máa ṣe ṣá? Ṣóun náà lẹ máa ṣe? Jòsí, ó gbé ẹjọ́ lọ bá Bukky. Bukky tó pé ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ beyond repair. Kò sí nǹkan kan, kò ní àtúntò, ìgbésí ayé ò ní àtúntò. Adénìkẹ́ tó ń support ẹ, ó ní Bukky 49 like 69, ó ti darúgbó tán, ó ti darúgbó, ayé wèrè ti tá, kò rókódó, kò rọ́mọ, kò lọ́kọ́. Bó tiẹ̀ lọ́kọ, wá tiẹ̀ máa rókódó, wá tiẹ̀ tó tẹ̀ máa bẹ́ẹ̀ máa tó tẹ̀ máa bá ẹ service o, ẹ̀ nǹkan tó gbé sábẹ́. Irun òbú ẹ ti di, ó ti di dread mọ́ ẹ, ó wá wà miserable, ó wà miserable, ó wá ń kanra. Àwọn tí wọn ò ṣẹ́ ló ń kanra mọ́. Kí ló dé? Kí lọmọ mi rà nígbà ẹ? Ṣọmọ mi ló sọ pé kọ́mọ ẹ lọ jalè ni? Ṣóun ló ní kọ́mọ ẹ lọ sẹ́wọ̀n ni? Nígbà tó ṣe tó rán Genesis lọ sẹ́wọ̀n, àṣẹ tiẹ̀ náà wà nù, ó wà nípa kú ẹ. Wọ́n sọ, wọ́n ní pé tó bá ṣe live video tó bá wọnú ilé, wọ́n ní ṣe ló máa ń sunkún. Wọ́n tó bá ti ṣe tán, ó ló máa ń sunkún. Inú abímọ kú ò kì í dùn, because bó ṣe wà yẹn, o ti pàdánù ọmọ ẹ yẹn. Inú ò dẹ̀ lè dùn láyé, o ò lè ní ìdùnnú, kò possible. Báwo ló lè fẹ́ di, báwo ló lè fẹ́ rí dùnnú láti bo sí bo? Ọmọ kan ṣoṣo tọ́lọ́run fi dá ẹ lọ́lá, ò rí tọ́. Nítòótọ́, Ọlọ́run máa ń báyàn wo ọmọ èèyàn, Ọlọ́run máa ń tọ́jú ọmọ fún yàn wọ́n. Ìwọ fúnra rẹ̀ gan, ò níwà gidi débi tọ́lọ́run ti fẹ́ bẹ́ẹ̀ wo ọmọ ẹ. Olóṣì, ó jáde lọ́jọ́ kan, ó ti tọ́dún 8, ó ti tọ́dún 8 tí mo ti dóko bẹ́ẹ̀, ó ti tọ́dún 8 tí mo ti dóko bẹ́ẹ̀. Tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń gbọ́ mi. Olóṣì, olórí burúkú, báwo ló ṣe máa wà láyé tó máa tó ọdún 8 tó dóko gbẹ̀yìn, kó o tẹ̀ rẹ́ni bẹ́ẹ̀ yẹ bẹ̀ yẹn wò rárá rárá rárá?
Kò sẹ́ni tó fẹ́ súnmọ́ ẹ, kò fẹ́ tó fẹ́ associate ara wọn pẹ̀lú ẹ. Kò sí ẹni tó fẹ́ súnmọ́ ẹ rárá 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 rárá. Wọ́n ní tó bá rí ẹ báyìí, wọ́n ní ṣe ló dàbí èṣù àkànmọ́lẹ̀, ó dàbí èrìkìnà. Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n ní kámẹ́rà òun ló ń bú ẹ láṣìírí. Wọ́n ní tí ẹ bá rí ẹ báyìí, à èyàn tí ẹ bá bí tó bá rí ẹ, á sùn ní.
Múra lẹ̀, kí ló dé? Ah, God have mercy. This girl is. I'm angry right about now. I'm angry. I'm angry. I'm angry.
Lórúkọ ojú náà, how do we even got here in the first place? Because this is not necessary. Now, was when they purchased those land in Liam's name. Thank God my sister did not collect that vehicle. Thank God she did not collect that vehicle. Pẹ̀lú làbọ̀. Tí ó ṣòbìnrin tó ti wà pẹ̀lú èèyàn láti 10 years ago. Mo bá jẹ́ ìyàwó fún àbúrò mi o. Àbúrò mi ò kàn lè post picture sí fresh to life o. You know how painful it is for you to do a wedding and not be able to flaunt your wedding, not be able to pictures about your wedding, just because you want to respect your privacy and just because you know your husband is in danger. Just because you know your husband is in danger. That's why you guys, that's why some people are saying girlfriend, baby mama, àbí sí o, because wọ́n ṣe ìyàwó. How do we even got here in the first place? Because this is not necessary. Go dey purchase that they convicted. New 5.5 million, that was the amount they purchased that vehicle. When my sister delivered the car, Mohbad wanted to give her the car as a gift.
Àwọn tó bá wà dẹ̀ máa.
My sister said me the mọ́tò jẹ́ ká máa ra ilẹ̀, ká máa ní property, ká ra mọ́tò fún un. Àbúrò mi ò ní mọ́tò tó ń wà o. Ṣé mọ́tò ta fi gbé lọ sọ́dọ̀ ìyá ọkọ ẹ̀ lánàá àti ìyá èmi ni mo bá ṣe jẹ́ mọ́tò ta fi gbé lọ. Kò ní private car o, kò ní mọ́tò nígbà làbúrò mi ń gbé kiri. Ilẹ̀ tó owó tó yẹ kó fi ra mọ́tò fún.
Listen to this part very well. Oh. Listen to this part. See another line here. Hold on.
No, the issue tó tán fún ọmọ 5 months old sí ilẹ̀. Oyún inú gan tí wọ́n bá mọ orúkọ tó máa sọ oyún inú, ó lè forúkọ ẹ̀ sí. Wọ́n lè ra property lórúkọ oyún inú. How do we
Now,
Let me tell you. Yeah, good morning everyone. York, tó bá ń gbọ́, jẹ́ kí n sọ fún ẹ, oyún inú èèyàn máa ń ra property fún oyún inú. Kó tó bí, tó bá mọ orúkọ tó máa sọ, wàá ra property fún. And this is not to say bóyá àwọn èèyàn máa ń ṣe àbí kankan máa ń ṣe. Before I had my kids, that is why I could not even change their name, even when I lost one. Before I had my kids, before I even have pregnancy, mi ìmọ̀ pé oyún ti wà lára mi. Even my sister tó bá mi get ilẹ̀, she find it difficult to believe that I already pregnant because she felt àbí àmọ́ ò sọ fóun ni. After getting it, she asked me, "Àǹtí mi, orúkọ wo lẹ fẹ́ fi sí?" Mi ì dẹ̀ tí ì ní oyún, mi ì tí ì ní oyún, right? Mi ì mọ̀ pé Ọlọ́run máa dá mi lóhùn lóṣù yẹn. I gave her the kid's name. I gave her the name. The name looked like a twin's name. Just believing in God. Me, èmi tí mò ń wá oyún for how many years? Nínú orúkọ tó máa fi sí lélẹ̀. When they are preparing paper, orúkọ tó máa fi sí lélẹ̀, because I was already in abroad. Orúkọ tó máa lò lélẹ̀. As God will have it, Oyún oṣù yẹn náà ni mo test positive. Oṣù yẹn mo test positive. Orúkọ tí mo lò, orúkọ méjì ni. By the time I would test positive, I only tested positive. I never knew if it was twins or not. After some months, I got to know it was twins. I got to know that I was pregnant of twins. Meanwhile, I just did my own o, with faith ni o. Mo kàn ṣe ni o. Mo dẹ̀ fi orúkọ yẹn sí. Now, later, when ọ̀rọ̀ oyún máa dé kinní kan kinní kan, my sister thought, ah, bá a ṣe jọ close tó, ẹ̀gbọ́n mi ò tiẹ̀ sọ fún mi pé àwọn ti lóyún, àbóyún wà lára wọn. Kò mọ̀ pé ìgbàgbọ́ lèmi kàn fi orúkọ ralẹ̀. Èmi ò mọ̀ bí oyún máa dé. Èmi, I did not even know if I'm gonna be pregnant. I did not ṣé me that have been looking for pregnancy for years. I just said my own. So York tí I be mo kàn bí a ò, I don't bí a ò fi bẹ́ẹ̀ rí jájẹ, you did not even o ò fi bẹ́ẹ̀ rí jájẹ and mentality ẹ low. If not, you wouldn't be surprised about mi ìmọ̀ ìgbà tó ṣe show yìí o, ibi tó ti record ẹ̀ ni o. Mi ìmọ̀, I would have loved to take the show back sef kí n tuntun gbọ́ because I wanted to analyze this show. I would have loved to take it back. Mo ń sùn ni and I still really want to sleep. I still want to sleep. Torí ó ní ẹ máa gbọ́ bíbá yẹn, ẹ máa gbọ́ bíbá yẹn. Àwọn nǹkan, àwọn kan chẹ́chẹ́rẹ́ ló máa ń jẹ oníṣẹ́ lójú. Àwọn kan tí ò tó
MFM, ẹ má bínú, ó jọ lójú gan. Ẹni pé bóyá ò rí jájẹ, MFM kò rí jájẹ ni, kò ń ṣe wípé bóyá no daddy ò rí jájẹ. You will know from the way he looks and from his living room. From his living room, you will know that this guy is poor. Ẹ gbàgbé pé ó wà nílùú òyìnbó, whatever. This guy is living in pure penury. Is a pauper. Kò rí jájẹ ni. Because èmi mọ bí mentality èèyàn ṣe máa wà. Àwọn òyìnbó kan tó bí ọmọ wọn, wọ́n ti máa forúkọ wọn ra nǹkan, wọ́n máa ti forúkọ wọn ṣe gbogbo ẹ̀ sílẹ̀. That shows that Wunmi and Mohbad, they live ahead of you people. You people are seeing the old generation. Even àwọn bàbá wa àti ìyá, I remember vividly my dad. Every one of us náà forúkọ ẹ̀ ra property. Every one of us. Kọ́ tó bí wa, wọ́n ti forúkọ rà. Ẹ wọ́n wèrè yìí tó jókòó síbí báyìí tó dẹ̀ nàárẹ̀ tó dẹ̀ ń sọ òṣì ọ̀rọ̀. Owó wa ń bú Daddy Freeze. Ọpọlọ tó wà lórí Daddy Freeze. Wo tó bá ní 1% York, ò ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ yìí.
Tí ẹ mọ̀ pé ti jí, mò ń gbọ́ nígbà tí ọba lálàá.
Mo ti jí, mo ti sọ̀rọ̀ látẹ̀kọ̀, èmi ni mo ti sọ̀rọ̀, èmi àti kókó bẹ̀rẹ̀ lájọ wà lókè kó tó bọ́lẹ̀. Mo ti jí, mo ti sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ó kàn sọ yánmayànma, àwa máa rẹ́rìn. Nǹkan tí ò fọ́ ni á dẹ̀ máa rẹ́rìn sí.
Mi mọ̀ pé mi kàn ń gbọ́, mò ń gbọ́ bọ̀ tí mo ṣàṣì fẹ́ sùn. Bí títí wọn tó tún wá ń kàràmọ́ ẹ̀ mọ́ ọ̀pẹ àà. I don't even need to cite example tó lọ títí. Èmi tí mò ń wọ́yún for years, kò ń ṣe 1 year, kò ń ṣe 2 years, kò ń ṣe 3 years, kò ń ṣe 4 years. Mo ti fi ń wá oyún o. And I just did it for faith. My close pal, my own siblings tó wà close pal, she never believe ó pé ẹ ṣé pẹ̀ lè foyún pamọ́ fún mi, because she was even the one that did everything. Ṣé pẹ̀ lè foyún pa? Pàtó yá mi ní ṣé mo èmi kò mi ṣe pé wá rí pé àǹtí òun mọ̀ mí pé mi kì í purọ́. Mo ní I swear I never even knew anything. Mo kàn ṣe with faith ni. That was why ẹ kì í sọ kọ́kọ́ fún yín. Gbà tí mo lóyún ọmọ mi first one yẹn, ó wá jẹ́ twins, ẹyọ kan padà. Orúkọ tí mo ní sọ́kàn pé mo máa sọ àwọn méjèèjì, mo mú ẹyọ kan, mo sọ Michelle, mo filẹ̀ ẹyọ kan padà, èyí tó padà lọkùnrin. Ṣẹlẹ̀ mọ̀ pé tọ́mọ bá padà níbí báyìí, tọ́mọ bá padà níbí báyìí, àwọn òyìnbó máa sín fún yín, ṣe everything. Bó ṣe jẹ́ oyún inú tó, wọ́n gbé méjèèjì jáde, èyí tó kú nínú ẹ̀, wọ́n tún ṣe burial fún ní ibi báyìí ṣe rí nìyẹn. Èyí tó kú nínú ẹ̀, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún pè mí, ṣé mo fẹ́ wà bẹ́ẹ̀? Àwọn òun fojú rí òkú o, àwọn èmi ò ṣe kinní kankan, ẹ lọ ṣe bẹ́ẹ̀ bá ṣe máa ṣe. Wọ́n tún ṣe burial fún. Now, nígbà as God will have it, kò pẹ́ mo lóyún mi, Ọlọ́run bá mi ṣe lọ́kùnrin, èmi tí ń tọ́ orúkọ yẹn ni mo wá tún padà sọ wọn làwọn méjì ṣe ń jẹ́ Michelle and Michael. Kan táwọn méjì ṣe ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
Mo wá padà sọ because I already had properties on their name. Mo ṣe wá, Ọlọ́run wá bá mi ṣe bẹ́ẹ̀. Ó tún wà ní reason tí mo ṣe pé màtí dókítà mi ní pé kí n má yọ, mo ṣáà pa ṣé mo rí pé wọ́n súnmọ́ra wọn pé àmì dẹ̀ ṣẹ̀ṣẹ̀ CS pẹ̀lú gbogbo kan tó ṣẹlẹ̀ sí mi. Mo ṣe wá because I don't know why this guy is just talking as if pé ó dẹ̀ ń sọ̀rọ̀, òun ló dá ọmọ mọ́ mi lójú. Just talking. I just did my own with faith. Faith. Ó dẹ̀ happen. Ẹyọ kan padà, mo tún ṣí, mo tún, ó tún padà wá, mo tún sọ bẹ́ẹ̀ again. So forget about you saying ẹ máa gbọ́ bí o, ẹ máa gbọ́. It is very much possible. Don't be stupid.
MFM, mo fẹ́ add mọ́ nǹkan tẹ́ ẹ sọ. Experience yín àti tèmi fẹ́ jọra wọn. Èmi náà mo ló mo kí n tó lóyún, I'm over 10 years tí mo ti marry. So ṣùgbọ́n tí kí n tó lóyún, mo ti lórúkọ tí mo fẹ́ sọ first born mi rárá rárá rárá. Even my first property, orúkọ tí mo fẹ́ sọ ọmọ tí mo fẹ́ jẹ́ ni mo fi sí without not knowing pé ọkùnrin màá kọ́ bí, but I have the faith wípé orúkọ tí màá sọ nìyẹn and God will have it. Bí mo ṣe lóyún nìyẹn and everything, orúkọ ẹ̀ tó ti wà bẹ́ẹ̀ yẹn, mo kàn, everybody was like, "Ṣé o ti mọ̀ pọ́kùnrin mo fẹ́ bí?" Mo ní, "No, I don't know." Mo ní, "But with faith I claim it and it come to pass." So when it was gbogbo nǹkan tó analyse yìí is not making sense. They are just bully. Wọ́n ò ní nǹkan tí wọ́n fẹ́ fall back on and they just pé wọ́n pé wò ó pé jẹ́ ká máa lo defensive mechanism láti máa fi ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe ni, because gbogbo nǹkan tó ń sọ sí is not making sense. Why do you have to go back on Karimo's this thing over 10 months ago? Ó wá lọ gbé VN interview.
Òun tiẹ̀ sí wà too, ó máa ń sound like a joker. Like to me, he's too kind of, this is not like kọ́sọ́ pé yàn wá jò.
The imbecile. I'm sorry to use that word.
He's still playful, like the way he does something and the way tí bá wo expression look ẹ̀gbá mi, ó máa ń dàbí.
The imbecile.
Ah, I don't know, I don't want to nǹkan tó máa ń jọ lójú mi àbóyè máa ń ṣe. I'm sorry, I'm so sorry, okay? I'm not fighting you, but I have to be sincere with my
Ó ń pẹ́ kán tó fight ẹ nítorí ó pé ó analyse voice note Mohbad yẹn. Mo wá sọ fún un, mo ní wo bó ṣe tá bá jókòó ti voice note tá bá ó dàbí abirùn, ó look dirty, ó look dirty, ó ní dirty look, very dirty look.
Tó bá gbójú ẹ̀ síta, bó ṣe máa ń rí nìyẹn, á wá dàbí àánú máa clean up a little bit, clean up, shave, shave, kó clean up, èwo ni àwọn èèyàn kì í gbọ́ àwọn àrùn yẹn mọ́ ni.
Kò clean up, ó dàbí ọ̀bọ̀lọ̀, ó look dirty, extremely dirty human being. Ó ìwà tí jẹ́ kí ló ti dark man, kò sí yàtọ̀ láàrin yín. Dark man tẹ̀ tí ó ti ń clean up.
Yeah, that ẹ má bínú o, ṣé mo máa sọ̀rọ̀ dákun sí mi? Inú ilé ẹ̀ lè dùn pé dákun àti ìbẹ́ta.
Ó better York, ẹ wo York, ó gbójú síta lánàá, ẹ wo gbogbo bí ẹ̀jẹ̀.
His facial look and everything, nǹkan máa kọ́ ò máa ní pé kò bá dẹ̀.
Yeah, ẹ wo ọyàn láyé ọkùnrin, ẹ wo ikùn, ó look through him, ó ṣe kankan, ó kàn rí yàmáyàmá.
No,
Mo sọ fún, mo ní tá a bá jókòó ti voice note Mohbad tí Mohbad tán gbé síta yẹn, ayé Mohbad máa bàjẹ́ ni. Ọlọ́run wọn kàn sọ̀rọ̀ òkú láì dá ni, ayé ẹ̀ máa bàjẹ́ sí wa lọ́wọ́ ni máa tó yẹ káàárọ̀.
no, you need to ọmọ and the way tó ṣe máa tún fi síbẹ̀ tó máa máa rẹ́rìn-ín mùsẹ̀ mùsẹ̀ tó máa máa fi àtẹ́wọ́ sí i, á máa kọ́ pé ah, ó dẹ̀ kù díẹ̀ o, Ọlọ́run ló yọ ẹ́ o, ah, ó kù díẹ̀, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó kù díẹ̀.
Ó ní ẹ káàárọ̀, yes ma.
Bẹ́ẹ̀ lè sọkọ ìbábá yín sanwó York, tó bá kó lọ́jọ́ kan nínú ìyá ẹ̀ ni, tó bá kó lu ọjọ́ kan nínú ìyá ẹ̀, ah, tó bá lọ ọjọ́ kan nínú ìyá ẹ̀, York, ó máa rìn dín tán ni, ó tẹ ó rìn dín, ó kò yẹ kó rìn, ó rìn dín ọjọ́ kan báyìí, ó máa da tọ́ lẹ́nu ni nínú ìyá ẹ̀.
Ẹ mọ̀ pé pàtí mi ní York ni. Ẹ nígbà mo ti yá máa bá a mú díẹ̀ díẹ̀, but ó kù díẹ̀, Ọlọ́run ló yọ ọ́
Tó bá kọjọ́ kan, ó lọ́jọ́ kan extra, ìwọ̀n àrìndín ọmọ òpònú.
ó kù díẹ̀. Àbálẹ̀ tí wá àtẹ̀ tí wá fẹ́ wá come out, ah, ah, tí èèyàn bá ti àtúwá tí wàá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà fà tí ẹ̀ ya irùngbọ̀n yẹn àbí ṣé àrùngbọ̀n ló máa ń tàbí kankan. Ah, men, that is why I don't like men with beards. Ẹ wo bó ṣe rí náà chacha, ah, ó kórun grey síbẹ̀, ó kórun silver síbẹ̀, àwọn kọ́lọ̀kọ́lọ̀ kan. Báwo ni irùngbọ̀n bẹ́ẹ̀ ṣe máa rí bẹ́ẹ̀ yẹn fún yàn? Ó dàbí, ah, sorry, má bínú o, ó dàbí àwọn irùngbọ̀n àwọn wèrè báyìí, you understand? Má bínú yọkọ̀. Ó ní colour oríṣiríṣi. How old are you? Tí beard ẹ ní àwọn colour oríṣiríṣi, grey, white, silver, brown, doesn't just look neat. Sorry, me boy, me boy. Next time, Come out more neat and when you are analyzing, wọ́n máa fi gbogbo kan máa fi ṣe ẹ̀rín. Tó bá ṣe show 10 10 minutes, ó lè ṣe ẹ̀rín 1 million sí. Àwọn ẹ̀yìn máa ní, "Ah man, yọ."
Kò dẹ̀ funny.
Ẹ́ ọ̀rọ̀ yóò dédé fóònù ìwọ fún ara ẹ̀ kàn máa rẹ́rìn sáwọn pé, "Man, york, no, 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 you can do better, okay?
Nǹkan tó rẹ́rìn sí ò funny.
Ó mọ̀ pé ọ̀rẹ́ mi ni ẹ́. You can do better. And again, all tó bá fẹ́ sọ̀rọ̀, when you want to talk next time, get close to people. Even if you don't have, move to people that have, so that they will change your mentality. You know all these things, nǹkan ṣẹṣẹrẹ ni, kò já mọ́ nothing. You get my point? Nothing. Kò já mọ́ kankan. Move to people. Àwọn owó ra kinní kan kinní kan yẹn. Ẹ máa gbọ́ kan tó fẹ́ sọ bíbá ẹ̀. Wọ́n ló dá wọn mọ́ mi lójú náà. Má bínú tí má sọ̀rọ̀ sí ẹ, ó dá wọn mọ́ mi lójú o. Mo ń sùn o, gbogbo ọ̀rọ̀ yẹn ò jẹ́ kí n sùn, ó ń disturb brain mi. I still wanted to sleep, I'm not going to work. But anyway, tó bá pẹ́ lò ẹlòmíì ni mo fẹ́ analyse ọ̀rọ̀ yìí fún.
Grandma, grandma, oh sorry, Ẹnìkan.
No problem, my sister. Ẹlòmíì mo fẹ́ sọ̀rọ̀ yìí fún.
Yẹ mo wà ń bí mo ń dá yín lò, mo ń gbọ́ yín.
Fún nínú lúùkù tó ní
Ẹ rí kí ni ṣó Adéníkẹ́ tí mo ṣe ẹ̀ sí yín.
Ẹ ti ṣí ẹ̀ sí mi.
Ẹ wò ó, ta sí wọn lójú papapa àti
Ẹ
Yọ̀kì Yọ̀kì can do better, ṣe ti gbọ́.
Búkì o àti Kúdí o.
Àwọn obìnrin nìyẹn à ń ṣe.
Mi tí wò mi tí orí ibo lẹ ṣí ẹ̀ sí tó yẹ.
Obìnrin
Ó lè pe grandma náà ni.
O gbọ́ sister yẹn ní ìsìn. Àwọn obìnrin à ń ṣe.
Àgbàmọ́lá fún mi ṣó.
Ó dẹ́ ń ṣe àwọn ilẹ̀ ₦200 tẹ́ lọ rà, àwọn ilẹ̀ Ìkòròdú ₦200 tẹ́ máa ń rà kiri yẹn o. Pay you again, you get my point. So wọ́n ra lẹ̀ fún oyún inú, oyún tó tí mọ̀ kó máa bí gan wọ́n.
Ẹ sẹ́yìn ò tiẹ̀ tí mọ̀ pé bóyá obìnrin àbọ́kùnrin.
Tó mọ̀ kó máa bí, wọ́n rà fún.
Kó tó lóyún gan
Wọn ò dé question
Kó tó rò rárá, wàá rà fún. Pé òkè ìgbàgbọ́ mi ni, ó dẹ̀ máa dúró.
Bẹ́ẹ̀ ni.
What are you talking about?
MFM.
Yeah.
Wọn ò ṣe lọ question Kizz Daniel ìgbà tó ra ilé, odidi ilé méjì fún àwọn twins ẹ̀, newborn babies o, tó ṣẹ̀ṣẹ̀ kúrò nínú womb ìyá wọn, tó lọ ra ilé, like ilé ní Lẹ́kì,
Newborn baby. Ó rà, ó forúkọ wọn rà á. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn now. Don't be doing that. Àwọn èèyàn máa emulate kan gidi.
ilé ní Lẹ́kì, duplex.
Ó ń ṣorí burúkú làwọn èèyàn máa emulate.
Àwọn olórí burúkú tó hàn ní anything, àwọn náà ló máa ń pariwo jù.
Sir, you know, these likes of people, they don't even have one in their name.
Ẹ kán ra ilẹ̀, kán ra ilẹ̀ fọ́mọ 5 months old.
Their parents did not have one in their own name. So it will be very easy for them to think this way. Thinking like oníṣẹ́.
And they do not have one in their own children's name as well.
And they don't, I said their parents did not have in their name.
And I mean them themselves talking, they don't have one in their own children's name.
They do not have in their own. Àní wọn ò ní.
Nígbà wọn náà ò rà fọ́mọ.
Wọn ò ní lórúkọ wọn. Tó bá ti ní wàá ò ní máa feel like pé ó gbàgbé gbà kínní. Wọn ò ní lórúkọ ara wọn dípò kan máa ní lórúkọ ọmọ. You get it? Wọn ò dé tó bá máa jàjà ní gan báyìí. Hey! Wọn ò ní fẹ́ forúkọ surname wọn sí kó má dàbí pé bàbá wọn bá wọn níbẹ̀. Ó máa pè tó bá yẹ pé Yọ̀kì nìkan, tó bá yẹ pé Yọ̀kì daddy, tó bá yẹ pé daddy ni orúkọ bàbá ẹ̀, surname á ní Yọ̀kì nìkan ni ẹ bá mi fi ṣe, Yọ̀kì nìkan ni. Kó má dàbí pé òun àdájọ́ olójú. No, come on, come on, guy, guy, àkókò ìṣìwà, ó sì lè ṣiṣẹ́ kó make it, you understand? Try to make it. All those things ìṣàlóbadé ìwọ ó gbọ́ ọkọ mi.
Only you can buy a property even when at the pregnancy stage. You know, who named that guy? That Liam. Who pronounced him as Liam?
Wọ́n béèrè lọ́wọ́ Mohbad.
Because normal, normal.
Kí ni mood birthday ló dẹ̀ ẹ̀ka wà o, but bàbá yìí fẹ́, ó fẹ́ kí n sọ láàrẹ̀ mú bọ̀, ẹ kí n gbé ṣọ́ ẹ̀ yìí sẹ́yìn. Ó yẹ kí n wà ní mood birthday, kí n appreciate everybody that comes around. Pẹ̀lẹ́ ní kò yẹ kó tẹ́ pé kò tí máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lélẹ̀. I will take you.
Ẹ̀jẹ̀ ní àwa tá a lè ṣe kámẹ́rà dànù lánàá MFM.
Mo ò lé yín nìkan o, mo já yín bọ̀ ni.
Wá ṣeré.
Mo já yín bọ̀. Ṣé tẹ́lẹ̀ ṣe fún celebrant mi ní gift?
Èmi láyé.
Ṣé tẹ́lẹ̀ ṣe fún celebrant mi ní gift? Ẹ jẹ́ wá ní láyọ̀ mi.
Èmi mo wà nínú àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fún ní gift.
Ó yẹ kí wọn pé mò ń mú yín ṣeré ni. Tẹ́yọ̀ pé ìgbà tí mo ṣe birthday tèmi, a lot of people did not open their face. I don't want me ìfẹ́ sọ̀rọ̀ because ó máa yẹ kí n bínú. Mo kàn sọ̀rọ̀ díẹ̀, mo rí pé wọ́n ṣojú wọn, mo fi wọ́n lẹ̀. Mo wá rò pé
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ tẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tẹ̀ tó yẹ.
Ṣe rí, ó ti ṣẹlẹ̀ rí pé ọmọ wa clone orúkọ wa àti picture tẹgbẹ́ sórí kínní. Wọ́n fi open new profile, wọ́n wá wá sókè.
Wọ́n á lọ máa lò ń bò mí.
Ẹ̀yàn wá fi pé, ah, grandma leléyìí o, ẹ wá máa fún mi ní gift, wọ́n wá gba gbogbo coin.
Ẹ jọ̀ọ́, ta ló máa bá wa stream ní kẹ? Mi ìfẹ́ gbélé nítorí pé mo máa máa wá kiri ni.
Wọ́n wá gba coins wọn, wọ́n wá lọ.
If I get somebody that will if I get somebody that will
Táwọn oní àwọn real profile bá wá dé, ṣé ó ń ṣe lọ́wọ́ báyìí ni?
ẹ
Ṣé ó ń ṣe lọ́wọ́?
Recorded.
eléyìí báyìí sì mo máa máa wá kiri tí bá fẹ́ ṣe later ni. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ
Ṣé kí n lọ, ṣé kí n jáde, kí n lọ ṣí ẹ̀ sí yín?
Ẹ ṣe ẹ̀ sí Pinky kí n play ẹ̀ kí n tó gbé ọmọ lọ sí daycare.
Ok, ẹ jẹ́ kí n sọ.
tí bá jáde lélẹ̀ sí bóyá màá máa wá ẹ kì máa ń
Ẹ jẹ́ wò kí ni time, 9:16. Ah, ẹ dúró náà, jẹ́ kí n sáré. Mo mọ̀ pé Mr. K ó ṣe ó yìí wà nínú kíní birthday mood.
àìrọ́ Mr. Key, ó sì wà lábẹ́ ààbò. Ọkọ ẹ̀ ò lọ síbi iṣẹ́.
Ó yìí wà nínú birthday mood, but mo máa lọ wá jáde torí
Ọkọ ẹ̀ ò lọ síbi iṣẹ́. Ọkọ ẹ̀ sọ fún mi pé òun ò lọ síbi iṣẹ́. Abẹ́ ààbò ló wà.
ah, ó yẹ kó bá wa play, kó padà lọ bá sórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkọ ẹ̀. Nǹkan tí bá máa lọ sí daycare ń sìn yìí, mo máa mú fèlè lè dání lè ní máa fílẹ̀ ńlẹ̀. Ẹni sọ̀rọ̀, mo ń bọ̀. Yẹ sáré pè wá.
Ah, mi ẹ kì 1 hour 40 minutes.
Kó bá.
Ẹ kì wò bí a mo lè play ẹ̀ fún yín. Ok, jẹ́ kí n wo orúkọ ẹ̀.
I observed that she's being
Ok, ẹ kí n wo bí a máa lè play. Ṣé ẹ̀yin fẹ́ play ẹ̀ ni? Ẹ̀yin ẹ start because ó dẹ̀ jẹ́ kí n sùn gbádùn nítorí ya analysis tí ò ní ìtumọ̀ ni. First time tó tún máa ṣe analysis. Ah, kí lorúkọ gẹ̀ náà? Wetin be him name o? Tó máa tún ṣe analysis tí a tún máa ní pé ká tún gbọ́ ò tún ṣe dáadáa. Come on.
Before they went to Brekete, they said go to
Ibo ni ààrí orúkọ ẹ̀ before one is funny every at least.
I will not call it autopsy because many people are using wrong terminology. On your platform,
Oh, ó ti ṣe show náà tán. Anyway, wọn ló ti ṣe tán náà ti ṣe ẹ̀ pẹ̀lú yín. Guys,
Ok, màá wò ó sí, mo fẹ́ wò ó.
what's up? Ó jẹ́ ìṣe inú mi ò dùn nígbà tó ṣe. Wọ́n fi ṣó tí ò ní tún.
Mo mọ̀ jẹ́, ẹ má fi nù mí o, ẹ má fi nù mí. Àwọn ọmọ tèmi ò ń ṣe ọmọ téèyàn lè tàbùkù sí.
Láì lóyà, ẹ wá sọ fún mi.
Kò sẹ́ni tí ò ní ṣòro lórí ọmọ, especially in this part of the world. You are single mother, àwọn obìnrin pé bóyá o lè ṣe. Sọ́jà ti gbọ́ ọmọ mẹ́rin lọ́wọ́ mi rí for good 3 weeks. Àbí o, I have never seen where injustice is a part of justice. Kí ló dé?
I want to know how.
Ẹ wá fẹ́ pè mí ní anti justice láago mélòó? If you are bitter, you bitter in your house.
I don't
I don't care. Bó ṣe lérò lẹ́yìn lóníkàkú náà ṣe lérò lẹ́yìn. Don't just be sitting behind your iPad. Káwọn alọ́ba rán ẹ níṣẹ́ dé torítorí. You have said the truth. The truth is what we are holding on to. Òdodo ọ̀rọ̀ tó ti sọ níbẹ̀rẹ̀ yẹn, ṣé wọ́n ló ti fowó sí ló ṣe wá yóò padà?
Ta lélẹ̀ ṣùgbọ́n ní ìkẹ́ ló sọ ta lélẹ̀ sámà mi.
Ó rí pé wọ́n lórí ẹ̀kú, ìwọ gbogbo ló lè.
Adéníkẹ́, Adéníkẹ́,
So òun náà wà lórí Facebook.
Wọ́n tó ti bọ́ta tó ti wá sòtọ̀rọ̀ tó ti jẹ́ ká mọ àwọn èèyàn gẹ́gẹ́ bí jẹ́, o tún wá kó jẹ, o wá yí padà mọ́ wa lọ́wọ́ just because of your
ibẹ̀ ni gbogbo wọn ti wà. Ibẹ̀ náà ti wà.
Abájọ tó ṣe jalè.
gullible followers. Obìnrin kò lérò, àwọn náà wọ́n ti wá ṣẹ́jú
Gbogbo wọn.
Abájọ tó ṣe jalè ní tó da everything.
orúkọ níbi tó máa pẹ̀ orúkọ ẹ̀mí.
Àwọn ará Facebook kò gbádùn.
Ká máa tú àṣírí gbogbo yìí. Because tó o bá ti gbowó ni, kò yẹ kó o bọ́ síta kó wá change ọ̀rọ̀ tó o sọ. Kò yẹ kó o bọ́ síta kó wá jẹ́ pé wọ́n ló máa bú àwọn èèyàn. Má fi àwọn ọmọ tèmi sẹ́nu láyéláyé ẹ̀. A máa sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀, ẹ̀ tí máa dárúkọ àwọn ọmọ sínú orí social media. A máa sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀, ẹ̀ tí máa dárúkọ àwọn ọmọ. Ṣé tí wọ́n bá láyọ̀ lórí ọmọ ni? Ìwọ máa fẹ́ kí tọmọ lọ́mọ bàjẹ́.
Bọ́ ó dárúkọ Liam náà.
Ṣáwọn alábà tiẹ̀ jẹ́?
Ìwọ náà ń dárúkọ Liam náà.
Ṣára ẹni búrẹ́dì o. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀.
Ta ló ń dárúkọ ẹ̀ náà? Mi ò mọ ẹni náà, but you too, you dárúkọ Liam. Ṣé ń gbé picture justice síta?
Mọ nǹkan tó ṣe. Èmi ò máa ṣe sọ. Take it or you leave it. Forgive Ayamyinka. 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 Be wise. That is exactly. They don't want to pull that lady down. They want to pull her down. You want to destroy her home. You want to scatter her life. Kò ní ṣojú wa. Ẹ jáde fáyà mi ká ẹ mọ̀ kó lérò lẹ́yìn. Kí ni problem yín?
Ṣé Bukky Jesse? Àwọn olórí burúkú ni Bukky Jesse. Bukky Jesse ò wá òkè.
Tábàlà ní ṣe kà mọ́ ẹ tó máa jẹ wá bèrè ṣáá ni.
Bukky Jesse ò normal, Bukky Jesse ò wá òkè, but the reason why tí mo fi ní máa pity òun náà, òun náà dárúkọ Liam náà.
Ìka ni gbogbo yín bẹ̀. Ìka ni gbogbo yín.
Èyí bá ṣe máa ń sọ̀rọ̀ ọmọ táwa máa sọ̀rọ̀ ọmọ kiri nìyẹn.
Ṣé tẹ́yìn bá láyọ̀ nínú ibùjókòó yìí, tẹ́ bá rí ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yín? Left who alone. Yes, so Aries that is highly educated and intelligent. Ẹ̀yin náà wò, ṣé orú búkìjọ orú Aries yẹn ló yẹ kó má máa bú?
Has done concerning this justice.
Guys, I thank everyone tó wá fún birthday.
You don't take your time to understand somebody.
Ẹ̀yin tẹ́ ẹ̀jẹ̀ wá náà á rí o.
You just open your mouth and talk anyhow.
Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ wà lójú window, ẹ ṣé o.
Yinka did not say anything bad. She only reported what Guresi did to Baba.
Ẹ̀yin tẹ́ ẹ̀ yọjú nítorí fún ìta rí o.
And just because of that, you want to ruin every happiness among that woman.
Ẹ̀yin tẹ́ ẹ jábọ́ látòjú window, bẹ́ẹ̀ ṣe ń wà bẹ́ẹ̀ la ṣe ń rí yín o. Ẹ ṣé àdúpẹ́ o.
God is going to catch up on every one of them. Ṣé bá dẹ̀ ti sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ sí ẹ fẹ́ bà marriage èèyàn jẹ́, ẹ fẹ́ bà ibi iṣẹ́ èèyàn jẹ́.
Ẹ ṣé o, àdúpẹ́ o. God bless
Olówó wà nínú àwẹ̀, ibẹ̀ yẹn wọ́n ti ń send wọ́n ti ń send nǹkan sí ẹ tó ti post ẹ sórí page ẹ.
Àbùkù ní tí òkun Ọlọ́run máa máa pèsè fún yín o.
Ó mọ̀ pé àwẹ̀ tó ń gbà yẹn ò ní tẹ́wọ́ gbà nítorí wọ́n ti yan àwọn olùfisùn sí ẹ níbi tó ti ń gbà àwẹ̀ yẹn. Àwọn olùfisùn yẹn ló send sẹ́kúrò, ló send rubbish sí ẹ tí wọ́n post yẹn. Because Bíbélì sọ pé ká wádìí ohun gbogbo dájú ká di tó ṣòótọ́ mú. You did not even, you didn't listen to the two parties.
Ẹgbẹ́nu sàn bóyá fẹ́ ní kò tọ́ sí Bíbélì jọ.
And you went ahead to be blogging people on your platform just because you have people where they looking at you, where they don't know where. Ẹ̀yin aláyé bàjẹ́ táyé ti bàjẹ́ sí lóyìnbó tó yẹ kẹ́ lọ wáṣẹ́ méjì mẹ́ta ṣe.
Adénìkẹ́, ìwà ìwọ náà ò dáa.
Tó yẹ pé mo ṣe ń lọ ṣe kí àyè tó ti lọ ń fọ̀dí yẹn, tó ti lọ educate ara ẹ̀, tí wọn náà ti lọ ní degree lọ́wọ́ ni, wàá rí pé ìrònú ẹ̀ máa change.
Ìwà ìwọ náà ò dáa.
Ìrònú ẹ̀ máa change. The world is moving forward. You are still in one place. Kò ń ṣe one hour training lórí online. Olùbóyá yẹn láyé fẹ́ jẹ. Àwọn ayé tí wọ́n ti ń lé bọ́n ṣe máa bí wọ́n ṣe wà yín sí, wọ́n tún lọ bẹ̀rẹ̀ míì ní September. Mo fẹ́ lọ ṣe honours ni. Wọ́n jókòó síbẹ̀ níbi kò tí máa bọ́ àwọn èèyàn níbi tó ti ń ṣe fracas. Fracas tó yẹ kó ti kúta kúta mọ́. Owóyẹmí, ìwọ ni wrath of God máa wá sórí ẹ̀ lórúkọ Jésù. Àdàbí tí máa jọ ẹgbẹ́ nǹkan tí mo sọ, irọ́ ni mo ń pa. If I am saying the truth, every curse that you rain on me will come back to you in multiple, multiple folds. Even with your own children and your entire generation. Máa rò nínú ẹ̀ tó lórí burúkú ní ẹ kì í nínú tó bá ti fún yín ní 5,000 yẹn, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè kọ. Àní mo sọ fún yín pé mi ò ṣe ọmọ gbẹ́gbẹ́ tẹ́lẹ̀ fọwọ́ pa lójú. Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, jẹ́ ká jọ máa ṣe. Ẹ má fàyè mi pawó, tẹ́ bá fàyè mi pawó. Papariano is very intelligent. They call him anti-justice. I know what I've learned. Wèrè kan tó kọ́kọ́ comment lórí Facebook yìí, òun Papariano ló kọ́kọ́ fi bú mi pé mo ṣàfẹ́ dó Papariano yìí, ṣàkókò wò pé báwọn èèyàn ṣe máa ń ronú. Maybe it's because they are olórí blogger. She doesn't know how to speak, how to interact lórí ọ̀dọ̀ Papariano tó dẹ̀ ló ṣe fẹ́ wá síbẹ̀. Ó wá ń pọ̀ rẹ̀ yìí. Ẹ̀ òun fẹ́, èmi fẹ́ bá wọn sọ̀rọ̀, òun lòun ò bá mi sọ̀rọ̀. Who are you? Afẹ́ tó ayé ẹ̀ ṣe. Ṣé o mọ nǹkan tí mo ti torí ẹ̀ gbé ẹ̀ ní? Ṣé o ti ẹ̀ gbọ́ nǹkan tí mo ti torí ẹ̀ gbé ẹ̀? Ó wá lọ parọ́. Ó ṣe mọ̀ pé onírọ́ ni ẹ́. Because ó kọ́kọ́ parọ́ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ ló fẹ́ bá mi sọ̀rọ̀. Ìgbà yóò tó yẹ kó tún parọ́ pé mo ní ó ní kí n fi message rẹ̀. Ìwọ tó yẹ pàjọ mí sára wa ni. Ṣé o mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni? Ibi tó máa ti mọ̀ pé orí ẹ̀ kú nìyẹn. O ti ní.
Mr. Q ni o. Mr. Q, ìyá mi káàárọ̀, happy happy birthday, a kú ọdún àná. Jọ, mo ṣé òyìn sùn ni, má bínú pé mo disturb ẹ.
Ah, ẹ lọ pé mi sí kí fún birthday fún símì.
Má bínú. Mo ní mo fẹ́ ní kó wá bá wa stream ni pé ó ní kinní kan kọ̀ọ̀kan bá wa play ẹ̀.
Ẹ̀mí ìtara yín bọ̀ tẹ́ ẹ bá ti má pè é. Ọmọlọ́mọ, ó wà lábẹ́ ààbò. Ó wà lábẹ́ ààbò. Ó rí ẹ̀mí kí n pe mystic fún swimming o. It is very rare.
Ẹ gbọ́, ó lóun ò ṣe òsì lábẹ́ ààbò, òun ti ṣe lọ́ndì, òun ti jí látẹ̀ ẹ̀kọ́ ẹ̀mẹ̀fẹ̀ kẹfọ́ òun lẹ̀.
Ó wà lábẹ́ ààbò, irọ́ ni.
Ẹ gbọ́.
Ọkọ ẹ sọ fún mi authoritatively kò wà lábẹ́ ààbò pé òun ò lọ síbi iṣẹ́ pàbí
Ọlọ́kọ ẹ lóun ò lọ bí iṣẹ́, ẹjọ́ máa mú kan lẹ̀ ni.
Ó wà lábẹ́ ààbò, ẹ má dáhùn. Wáyé tó fi ń purọ́ fún mi.
Oh. Guys, good morning. Good morning.
Ẹni tó bá purọ́ láàárọ̀ yìí, ẹni tó bá purọ́ kọ́lọ̀ ń dà fún un.
Good morning. Good morning.
Ẹni tó bá purọ́ láàárọ̀ yìí, kọ́lọ̀ ń dà fún un. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Good morning, everybody. Oh, you guys are sweet. Oh God, you guys really made my day. Oh, ah, last night was Yesterday was epic. Mo ṣe ń send message sí yín látàárọ̀ ni. Thank you guys so much. Thank you. Orí ẹ̀fọ́ bí sí mi. MFM ò láìkọ́ tẹ̀ ń ṣe láàárọ̀. Ẹ má bully mi láàárọ̀. Ẹ má rẹ̀ sókè. No, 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 no.
Ẹ̀yin èèyàn tẹ́ bá ti mọ̀ pé mi kì í purọ́, ẹ máa sọ yẹ́ẹ̀yẹ́ nǹkan tí mo sọ yẹn ni òótọ́, mi lè purọ́ fún yín.
Ẹ má
Ọkùnrin ò ṣáà lè purọ́ fún mi. Ìbọ́kùnrin ò ṣáà lè purọ́ fún mi.
MFM kí ni ọkọ̀ ẹ wo kò sí Rotex ní èmi àti Rotex ètí sọ̀rọ̀ àti
Abẹ́ dúbè ló wà yẹn o. Kò sí kan tó kàn mí, o ò lè bá yẹn lọ́nu mi. Nǹkan tẹ́mi mọ̀ lèmi ṣáà ń sọ fún ẹ̀yin.
Mistake, ṣé òótọ́ ni pé you were in the other room?
Kókó bẹ́ẹ̀rì kókó bẹ́ẹ̀rì.
Oh, you were in the other room since morning.
MFM ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀.
Mo ò fẹ́ gbọ́ pé mò ń bí o, ẹ jọ̀ọ́ o, economy ti le o.
Lẹ́yìn ọmọ mẹ́sàn-án, lẹ́yìn ọmọ mẹ́sàn-án, lẹ́yìn ọmọ mẹ́sàn-án, kí lẹ fẹ́? Sweet. Ẹ rí i pé àlè ṣe tiẹ̀, ọkọ ṣe tiẹ̀, everything wà rárá lọ sẹ́ńpẹ́ sẹ́ńpẹ́. Ẹ rí i pé kò sí nkankan. I feel like that's how we should be. Mr. Yẹn, ẹ máa sọ kankan,
Kò sí nǹkan tó kàn wá.
Funny.
Àwọn tó bá gbé ẹ tó
ẹ máa sọ kankan láàárọ̀ yìí.
Ọkọ ọdún àná.
sí kan, tó bá ṣáà ti ṣe tọkọ tán, ṣáà mọ̀ bó ṣe máa compensate àlè. Ṣáà mọ̀ pé tọkọ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lórí ara mélòó náà?
Ó sì lára ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà
Ara mélòó lèèyàn máa fi ṣe compensation kiri?
ẹ wò ó tẹ̀ wá sí mi báyìí. Ah, Mr. Yẹn. Tó bá pé mo ti mọ̀ lánàá ní bá ti bá Mr. Yẹn ṣe kínní. Mo mọ̀ tọmọ Anita Bella yẹn kò mọ̀ ní plan fún un kò mọ̀. Ah, Bísí mi dà, my love. Gbogbo ìgbé ọmọ sniper dání lánàá. Ah, MFM. Ah, no, I did. You guys really made my day. Èmi tẹ́ pé mo máa ń tijú, mo wá ṣe ojú mi. Ah, God, guys, I was so shy yesterday. Oh, but ah, guys, you guys made my day. Eh, Mọ́rírè kọ́ ló wọlé yìí. Ah, Miss Mọ́rírè ló wọlé o. Ah, MFM.
It was fun. I was dancing under the off the camera.
MFM. No. Ah, God, I'm still sending messages. Mo ṣe bẹ̀rẹ̀ sí draft appreciation messages. Ah, you guys, eh. Me that I'm always shy. Ha! Ẹ bá tí mo ṣe ń tijú lánàá, kí lẹ fẹ́? Ojú kò ń tì mí ni. Kí lẹ fẹ́ stream MFM?
Ẹ Bísí Mida náà ló gbé kan tó fẹ́ sùn mí wá. Ṣé you know that Bísí Mida? Tó bá ṣe tán, a máa ẹ ó ní Adénìkẹ́ kìíní kan mí mọ mí là.
Ṣé ti Adénìkẹ́ yẹn? No, ó wà lọ́wọ́ grandma, mo ti send ẹ̀. Mo ṣe àìpẹ́ lẹ́yìn náà, but ó dà pé fóònù yẹn lẹ fi ń ṣe, ṣé òun lẹ fi ń ṣe live show yìí.
CQ, ibo ni kí n send ẹ̀ sí fún ẹ?
I said there's anyone méjèèjì kọ́ ní méjèèjì ṣá.
Okay.
Anyone. Ah, ojú kan sí mi lánàá. Ah, mo ní look at my people showing me love.
Ah, mo jẹ placenta sùn lánàá, ó dùn bàjẹ́.
Ta ló jẹ́ pọ̀nmọ́ tó ní egungun tó wá ń complain?
Placenta sùn.
Where's Anita? MFM Anita da Fatima. Where's Fatima? Ah, guys. Hey God, you know easy o.
Ó yá, check Mr. Q. Mo ti send ẹ̀ sí mistake.
Okay. Alright. Yeah, mo ti rí.
Má fi nù mí. Àwọn ọmọ tèmi ò ṣe ọmọ téèyàn lè ta àbùkù sí. Kò sẹ́ni tí ò ní ṣòro lórí ọmọ. Especially in this part of the world, you are single mother. Àwọn òbí pé bóyá o lè ṣe. Especially àti ọmọ mẹ́rin lọ́wọ́ mi rí for good 3 weeks.
Ah, wọ́n dẹ̀ máa sọ kíní bíi kíní. I'm coming.
Àbí o, I have never seen where injustice is a part of justice. Kí ló dé? Ẹ wá fẹ́ pè mí ní anti-justice láago mélòó?
I'm coming.
If you are bitter, you bitter in your house. I don't care. Bó ṣe lérò lẹ́yìn lóníkàlùkù náà ṣe lérò lẹ́yìn. Don't just be sitting behind your iPad. Káwọn alọ́wọ́ àwọn ẹniṣẹ́ ẹbí torítorí. You have said the truth. The truth is what we are holding on to. Òdodo ọ̀rọ̀ tó ti sọ níbẹ̀rẹ̀ yẹn, ṣé ìwọ náà ti gbowó sí ló ṣe wá yóò padà? Ó rí pé wọ́n lórí ẹ̀ kú, ìwọ gbọ́gbọ́ ló lè. Because ìwọ tó ti bọ́ta tó ti wá sòótọ́ ọ̀rọ̀ tó ti jẹ́ ká mọ irú àwọn èèyàn tẹ́bí yìí jẹ́, o tún wá kó jẹ, o wá yí padà mọ́ wa lọ́wọ́ just because of your gullible followers. Obìnrin kò lérò, àwọn náà tó máa ṣèjì orúkọ ń bí tó máa pẹ̀lú orúkọ ẹ̀mí.
A máa tú àṣírí gbogbo yín. Because tó o bá ti gbowó ni, kò yẹ kó o bọ́ síta kó wá change ọ̀rọ̀ tó sọ. Kò yẹ kó o bọ́ síta kó wá jẹ́ pé wọ́n ló máa bú àwọn èèyàn. Má fi àwọn ọmọ tèmi sẹ́nu láíláí ẹ̀. A máa sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ̀yin tí máa dárúkọ àwọn ọmọ sínú orí social media. A máa sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ̀yin tí máa dárúkọ àwọn ọmọ. Ṣé tí wọ́n bá láyọ̀ wọ́n máa fẹ́ kí tọmọ lọ́mọ bàjẹ́.
Ọ dẹ̀ share pẹ̀lú èmi náà o. Pẹ̀lú ẹ share pẹ̀lú mi. Yeah, thank you.
Ṣebí àwọn ọmọ tí wọ́n àwọn ọmọ àwọn èèyàn kọ́kọ́ ni wọ́n dárúkọ ni.
Ẹ jẹ́ ká message mi.
Ah,
Ẹ kí n pa yín lẹ́rìn ká tó lọ fà.
eh.
Ẹ lè imagine èèyàn tí wàá ń fẹ́ ọmọ mi lẹ̀ sínsìn. Ó ní, "I always love your submission." Ó ní, "You are so brilliant with your submission and I'm very sure your baby girl will take that from me. I will be happy to be your future in-law. We are in Canada together." Wọ́n ti fẹ́ fẹ́ Michelle o.
Michelle ti wá sáré lọ́kọ.
Michelle ti sáré lọ́kọ̀ ṣẹ́ ẹni báyìí. Ṣé
Kí ni o ṣáà ṣe?
ẹni pé
Ẹ má try ẹ̀ o, ọmọ mi ló ní baby yẹn o.
Ṣé pé justice for Mohbad ti pè mí báyìí? Wọ́n ti fẹ́ fẹ́ Michelle.
First born mi báyìí, ọmọ tó ṣan, ẹ ọmọ mi.
Ṣe pé ọmọ yìí, how old ni Michelle? How old ni Michelle?
Òun ló ní baby yẹn, ẹ má try ẹ̀.
Ẹgbẹ́ lòun àtọmọ mi.
No.
Wọ́n sì lè fẹ́ra wọn.
Ó ṣe yé mi. No.
Fine boy ọmọ mi ò kì í ṣeré o.
Nísò yẹn, èmo kúkú lágbára bíbà, èmo lágbára, èmo ní. Àmọ́ sì gbàgbé. Òun àti Mason. Ah, ẹ sì rí Mason.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, MFM, ẹ bá mi protect.
Moderator wo ló off mi náà?
Ah, hey. A ti ṣe bẹ́ẹ̀ dé tí kò ní mute o.
Who is that moderator?
Mísíkì ló mute ẹni yẹn sì mo rí.
Who is that moderator?
Ó gbé wá mísíkì mute.
Kókó bẹ̀rẹ̀ àti Misto yẹn. Èmi mo ní.
Mísíkì ló mute yìí sì sí. Ó ní moderator.
My son is fine boy o. I'm serious, fine boy. So Mitchell, so ẹ jẹ́ kí Beauty àti Handsome, ẹ jẹ́ kí wọ́n mix.
Wọ́n jọ fẹ́ra wọn.
Yeah. Ẹ má try ẹ o.
Kò sí problem.
Ẹ má try Èmi Mo ti ra gold ilẹ̀, gold la máa ń ná lọ́jọ́ wedding lọ́dọ̀ tí wọ́n bíbà.
Èmi ti ń gbà, mo ti ń gbà fún ìyàwó báyìí.
Ẹ jẹ́ kó ní kálukú plead case ẹ̀. Ó yá, ẹ jẹ́ kí mi plead case mi.
Bíbà.
Ẹ ó dán ẹ gbọ́ ti tèmi.
Okay, plead your case. Don't mute us.
Ẹ gbọ́ náà. Ẹ jẹ́ kó
Ẹ káàsán.
Àwọn wo nìyẹn? Ah, báyìí ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. M and M, I swear.
M and M is for me. Ẹni
Nǹkan tí mo
Ẹ káàsán o.
Really?
Ah, ah.
Ẹ káàsán. Anita Bella, sis, I am selling application.
You are sending application for what?
For $1K. Ẹni tó wá ṣàfihàn jù ní. Èmi ṣàfẹ́ gbọ́ bẹ bá ṣe ń gbọ́ gbogbo tẹ bá ṣe ń wá.
Ah, tó bá jẹ́ kó
Ní interest, Kókó Berry ti ní interest. Mistake, can I hear from you, please?
Thank you so much.
Àgbà tí justice ó gbè mí.
Thank you so much.
Ọmọ mi ò ní máa wọ́kọ̀.
I love to plead my case.
Wait, okay, plead your case first.
All right.
I will come after.
Thank you so much.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, kí lẹ̀ ń ṣe náà? Kẹ́ tún máa plead case.
Ọmọ wọn.
Our future in-laws.
Tani?
Future in-law, Michelle.
Michelle àti Michael.
No, Mitchell nìkan lèmi nídìí, mi ò nídìí.
Michelle nìkan lẹ need. Èló ló wà lákàntì yín?
Now, as you all know, as you all
Ẹ má jẹ́ loud ẹ̀ bí.
Ẹ máa láòdẹ o.
know,
Wá ẹ máa mọ
Irú ọmọ wa ò fẹ́ àkúṣe o.
owó di owó elépo bí èyí owó elépo bí ẹ ti mọ ní àwọn wedding yẹn.
Kí ni celebrant sọ?
Ẹ jẹ́ kó jẹ́ plead the case mi ní MSN.
Ẹ yá máa plead ẹ̀ kí n máa gbọ́. Torí èmi ni judge gbogbo yín, ó yá yá, mò ń gbọ́.
You, as you all know, Ọlọ́run máa jẹ tó kò ní Ọlọ́run máa jẹ. As you all know, Olajumoke, my son's name is Mason.
God forbid, who is this idiot?
He's cute, he's charming, he's smart, he's intelligent, and the bride name is Michelle. You know what I mean?
M&M.
And then to top it all, Tebamo, I'm a mother of 3M. So Teba 3 M's here, it actually means something. And then what's one room Michelle here, meaning M and M, Michelle and Mason. Mason and Michelle, M and M. Tí bá tún hard ẹ̀mọ́ táwọn ẹ̀gbọ́n ẹ̀ àbí tàbúrò ẹ̀ 4M. Mo lè lọ change pendant mi sí 4M.
Oh,
3 M's.
Irọ́ ni, ẹ má jẹ́ kí mi sí kì tán. Ìṣẹ́rí lórí 3M yẹn, ẹ jẹ́ kí n kọ́ 3M yẹn fún yín, MFM.
Are you done? Is she done?
Ẹ dúró ná, 3M yẹn is number one, mú sí, mú kúrò, mú sẹ́gbẹ̀ẹ́.
Ìta ló sọ bẹ́ẹ̀. Èwo ni mo sì mú kúrò? Ẹ kà block ẹ nìyẹn.
Kókó Berry, ẹ bá mi
Sí mo kúrò mo sẹ́yìn.
And
Ẹ̀hẹ́n.
is a citizen of the United States.
Ó ṣe
Oh, look at you. Are you done? Should I start mine? Okay. As you said, my son too is a citizen of United States of
MFM, ẹ gbọ́dọ̀ gba application anybody o.
wàá gbayì.
America.
Okay.
Combination of United of Ibadan. Ah. So let me continue. So ẹ má mọ irú àwọn elaborate wedding yẹn sọ màmá ní owó dowó elépo gbìm, èyìnbó elépo gbìm, irú wedding yẹn ló máa jẹ́ o. First class wedding David Joe, David náà
MFM, now, kí ni
Ọlájùmọ̀kẹ́, jẹ́ kí tòyẹn
lọmọ mi fẹ́ o,
first
sọ̀rọ̀ náà.
David, my son is David too.
letter orúkọ ọmọ yín?
So irú the wedding yẹn, a máa rí governor bẹ́ẹ̀, a máa rí even Biden máa wá.
Ah,
Kí ni first name orúkọ yín D, orúkọ ọmọ yín D, D and M kò lọ, M and D kò lọ, kò lọ.
Very sure. Ó lọ, ó lọ, díẹ̀ àdé ń lọ.
wait, Ọlájùmọ̀kẹ́, jẹ́ kó sọ̀rọ̀.
Dave Mitchell, Dave Mitchell. So ó lọ, yes, ó lọ, méjèèjì lọ, méjèèjì lọ.
Dave Mitchell, okay. Okay.
Kò yẹ kí M àti M máa tẹ̀léra wọn. D and M combination.
Okay. Ṣé ẹ ti
So,
Kókó bẹ́ẹ̀ ni.
sọ̀rọ̀ tán? Ṣé ìwé yìí ti sọ̀rọ̀ tán?
no, I'm not, no, I'm not done. Hold on.
Okay.
And when I see Michelle yesterday, oh my God, that beauty carried me away. And you know what? My son is so handsome. So tí handsome àti beautiful tó bá wá pàdé, ẹ mọ combination yẹn bó ṣe máa rí. And as bí mo ṣe rí ìyọkọ ìyá ìyàwó àbí ìyọkọ yẹn tí wọ́n ní làwọn, bí mo ṣe rí wọn, wọ́n kúrú díẹ̀. Àwa tún ṣe kí àti gbà nílé wa.
Eh? Mm.
Díẹ̀, mo ga, mo ga.
Mi ìbí.
Tó yẹn, èmi ò ní ẹ má matchmake o, ẹ lè matchmake. Wọ́n sọ fún ọmọ yín kó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Tó because tó bá fi ọwọ́
Ah, no.
It's very
Ah, ọmọ mi gentle boy ni. Gentle boy. Gentle boy.
Kò ń ṣọ̀rọ̀ pé kò ń ṣọ̀rọ̀ gentle ló dé ní marriage. Gentle ń ṣọ̀rọ̀ marriage. Ẹ ṣáà mọ̀ ìyá ìyàwó yín.
Grandma, mo ní solution sọ̀rọ̀ yìí o.
Náà lè fi ẹnu wọn máa fi lé wa jáde lé. Wọ́n máa fi ẹnu sọ̀rọ̀ sí wa tá a máa lọ lókè báyìí.
Mo ní solution Mr. yẹn, mo ní solution sọ̀rọ̀ yìí.
Tíyá wá bá yín po, tíyá wá bá yín po, mo ní fún yín ní head up ni o, wẹ́ẹ́ máa matchmake ṣá, ó wà òkè.
Eh? No, a máa lè cope, a máa lè cope, a máa lè cope.
Mo ní solution sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò le.
Kí ni solution?
God bless you. Tí Mason bá mú Michelle, eh? Dave á dẹ̀ mú Maya, ó ti tán. Ẹ ṣe wọ́n ń ṣe kò lè now, it's not hard.
Wait, how old is David?
I want to make sure. No.
Na lie, we no fit give you Michelle, na lie.
No, hold on, no. How old is David?
6 years old.
No, Maya is older.
Oh, ah, Maya is older. Ṣé fẹ́ kí Dave fẹ́ sugar mummy ní ẹ̀dẹ̀
Maya is
No.
rárá náà?
older. Maya is
They said Mitchell is 6 years old.
Remain, age is a number.
No.
Ah, ẹ gbà mí.
Maya is older.
Ṣé fẹ́ kó fẹ́ sugar mummy ni?
So Mason àti Michelle lọ fit. Mason àti Michelle, ọmọ yẹn, oh my.
No, I'm not gonna agree. Owó la máa fi ṣe.
Now, tó bá tẹ̀ jẹ́ yẹn, now MFM tó bá sọ pé owó ni, Mason ti ń pa owó 'cause is a content creator.
Okay. Kò ṣe, kò ṣe,
Ọmọ mi ti ń pa owó at this age nísìnyí.
Ṣé yẹn, okay, ọmọ, okay, you know what?
So tó bá yẹ pé owó ni, owó wà, wáyé wà.
You know what? Tó bá jẹ́ pé yẹn ni, do you wanna know?
MFM, ẹ mọ àwọn tó ń play, ẹ mọ àwọn tó ń play
My son too has a filling station in Nigeria.
kò ṣe.
American football.
Yes, I'm telling you.
Oh, ọmọ mi ti hey, MFM, American football.
There's a property, there's a filling station tó kó wálé every day. So, see another one.
Wow.
MFM, ah, àwọn la máa gbé ilé iṣẹ́, wàhálà kò sẹ́ni tó máa
Wait, Ọlájùmọ̀kẹ́, wait, Ọlájùmọ̀kẹ́, wait, wait.
Lájẹ́ mi níta.
Mr. Yẹn, àti rí ọmọ yín o, but àti rí Michelle àti rí gbogbo wọn, àti rí ọmọ yín.
Mi ìṣeré ọmọ mi, grandma ti rọ́mọ mi rí now. Ask grandma wọ́n ní ìfẹ́ yìí náà.
Ṣé grandma nìkan ló fẹ́ rọmọ yín ni? Gbogbo ala máa judge now.
No. Ah, ẹ lọ wojú ìyá ọkọ now. Go and look at it.
Irọ́, àwọn ojú yín fi ṣe. Kò jọra, àwọn ojú yín fi ṣe.
Ó jọ o, ó jọ.
Okay.
Ara combination nìyẹn.
Ó yẹ kẹ́ ti máa dáná by now. Láyọ̀ mélòó lẹ ti fún ẹni tẹ́ ẹ fẹ́ fẹ́?
Lion, kí là ń kó lion nínú garden wa?
Ẹ àti bí láti máa mọ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa bó láyọ̀ báyìí nísìn.
Ok, màá bó lion, ẹ má worry. Ẹ jẹ́ kán jẹ oúnjẹ àkọ́kọ́.
À ń dúró.
Lion wọ́n fìdí wọn lọ́wọ́. Ẹ jẹ́ kán jẹ.
Ṣé mọ̀ pé ẹni tó bá ń gbá irú géèmù yìí, ṣé mi iye tó máa ń pa?
Ah, ah.
American
All the lion dey expire.
I pray o.
American football yìí, ṣé mi iye tó ń pa?
Ṣé ó dà kan Anita Bella ní ìyá alága?
Ah, bísí leader, you are not nice.
Ṣé mi iye tó ń pa MFM?
Èmi ní two.
Kí bá lè mọ̀ wípé owó wà nílẹ̀, ẹni tó bá
Ó pọ̀ yẹ́yẹ́.
Ẹ̀hẹ́n.
ń ṣe fún báyìí.
It's blaring.
Owó wà ńlẹ̀ náà, ọmọ mi, owó wà ńlẹ̀.
Ó wá MFM àti kékeré la ti ń pin kí òun pa àbí báwo máa ń pòwe yẹn?
Oh, where is his dad o?
MFM ò serious.
Àní tá a pè dá Yorùbá.
MFM, tẹ bá sí ọ̀tá ní ọkọ olóríire wà ńlẹ̀ níbà.
Bísí mi dà, àti kékeré la ti ń pin àbí kí wọ́n máa ń pe Yorùbá, I don't know how to.
Ọkọ
No, my own son is a chairman.
Ọkọ tó
Ó ń ṣiṣẹ́ fún mi, ó ló control.
Fọṣọ rẹ̀.
Ó wà níbi tó jókòó sí báyìí, ó dẹ̀ ti ń control àwọn èèyàn.
Kókó bẹ̀rẹ̀ ló mo ti ń fọṣọ.
Ah, tọmọ tí ń lọ, ó tún kó aṣọ sínú dryer, washing machine. Ah, èmi ò sọmọ òṣì. Ó bá ti jí láti bẹ́ẹ̀dì báyìí, oníkálukú
Tó bá irú yẹn sìn, àwa ṣe mú gibọ̀ lápò ní. Àwọn títí wa.
Ok, kí lẹ ìyá ìyàwó ta ìyá ìyàwó ta fẹ́ fẹ́, ta ló fẹ́ fún lọ́mọ náà?
A máa gba àwọn tó máa
Ẹ mo ti sọ fún yín pé gbogbo yín ni kẹ́ máa mú kan wá.
Ẹni títí ẹ bá le jù ní tó pọ̀ jù àbí?
Èyí tó bá pọ̀ jù, màá decide.
Ok, All right.
Gbogbo yín ni kẹ́ láti sí in lọ.
MFM.
Mo máa kọ́ ni, mo máa ní record book èyí tí tiẹ̀ bá pọ̀ jù.
Ok, a ti bẹ̀rẹ̀
Tó bá pa ọmọ ni swag wà ńlẹ̀ o, MFM.
Mo yọ̀ǹda ọmọ yẹn straight
Swag wà ńlẹ̀ gan. Ẹ má àwa ní kẹ́
Báwa ni ò ní swag.
Tí mo ṣe rí lánàá.
Ó mi ò lo fóònù méje mi ń gbọ́ bá bẹ̀rẹ̀ swag.
Tí mo ṣe rí lánàá ni mo ṣe béèrè lọ́wọ́ kínní pé tí mo ní àmísìn, do you like her? Ó ní yes, she's cute. She's cute.
She's cute.
She's cute. So ẹ má worry, MFM, àwa máa tọ́jú ẹ̀. Ah, ah, kí lẹ̀ ń sọ?
Okay.
Ok, MFM. Kí ni éèjì ọmọ yín ọkùnrin? Ó dà pé competition ti fẹ́ pọ̀ jù lórí.
MFM, kí ni èjì ọmọ yín ọkùnrin?
Okay, my age ọmọkùnrin, ó dà pé 5, okay, she's gonna be 5 years.
Ok, ó ju
Náírà ló ní ẹ má sọ̀rọ̀ mọ́.
Ó ju, no, don't do that, don't do that. No. Mo ní I have a beautiful girl.
Ṣé gbogbo ọmọ MFM ló fẹ́ fẹ́ ni?
Ẹ má dà kó
Jèrè ló ti jẹ́ fún mi nìyẹn. Mo jèrè.
Èèwọ̀
Mo ní mo jèrè, kò nídìí kan máa wọ́kọ̀ kiri àbí wá kinní kan.
Mystique náà fẹ́ fẹ́ gbogbo ọmọ MFM, kí ló dé?
Ẹ kí ló lè tó yẹn? A tún ní òkè pé mo back off. You should take that one. I have a girl here, very beautiful girl with open teeth. Ah ah. No.
Eléyìí náà dẹ̀ ní okun títò o.
Ah, wọn ò lè máàkì.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọlọ́run bá yẹ kí lọ bí ọmọ tó
Wọ́n lè sì ní pé girl yẹn ó fẹ́ fìwà jọ MFM díẹ̀, so wọ́n máa lè cope díẹ̀. Torí òun ló mú ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé ọ ní MFM ẹ̀yin tẹ̀ ń ṣe irọ́ ni. Sọdí àwọn ọmọkùnrin, obìnrin tó máa fẹ́ obìnrin tí ìwà ẹ̀ bá jọ ìwà ìyẹ́ ẹ̀ díẹ̀.
Ẹni tí mo sọ ń sìn, mo ní ìwà ìfẹ́ jọ ìwà MFM.
So obìnrin tó ọmọ ẹ̀ máa fẹ́ that she go get similar character.
So I won. I won.
MFM, ẹ ṣe ti sọ̀rọ̀, ṣe ti plead case yín. Please, can I say something? Ṣe rí Myra kan, ọ̀gbà bí MFM ni.
Ah, okay, àti yọ̀ǹda fún, but ẹ máa ní láti settle àwa. Politics.
Let the competition begin.
Ọ̀gbà bí MFM.
No, this is the politics. Okay, mi ti fẹ́ yọ̀ǹda fún Mystique.
All right, can you
So èlò ló máa sọ fún mi láti fi yọ̀ǹda ẹ̀?
Your name?
MON
I'm smiling now.
R A A.
Ṣe rí A fine, A mọ̀wé,
Myra. Àtúntò.
We are talented.
Àdàbí yoke daddy.
Kí ni your daddy ṣe? Kí ni your daddy ṣe? Wo
Evil yoke of life.
Go what? Oh, yeah, you said why? MFM. So, tá bá tún mú ọmọ yín ọkùnrin náà kò bad. Nínú wa, ẹ̀yin náà rí àtútù, we stylish. A máa ń tètè pa owó, we know what we are doing, we are focused, we are determined. Ṣé ti swag ni ó wà nílẹ̀? Ṣé towó ni ó wà nílẹ̀? Focus ni ó wà nílẹ̀. Àwọn òde ń ṣe bí alọ́ba. We don't do that. Àwọn kì í sọ pé ẹ ìwọ ẹ in-law ṣe gbá o.
Ọlọ́mọdé ṣàgbákò bá bí àlà.
Ẹ̀ sá o. Ẹ̀ jẹjẹ ká lọ́ máa sinmi.
Ewé sílẹ̀. Alọ́bọ̀ ní sinmi. So, àwa dẹkẹrẹ ọkọ kan ni, kò ń ṣe pé a máa sí lọ́kà tí wọ́n alálẹ̀ o. Fatima! Fatima is always liking. So MFM, ẹ rò ó dáadáa, ṣe ti gbọ́?
Mystique ẹ̀ sì parí.
Ẹ gbàgbé láti sọ pé àwọn ò kí ń gbé ọmọ olóṣó wá sí ilé.
Wọ́n ní ṣé ẹ̀ ní máa béèrè placenta o? Ṣé ẹ̀ ní máa béèrè placenta?
Ṣé wọ́n máa ń béèrè placenta ní nílùú òyìnbó?
Ẹ sọ pé a kì í gbé olóṣó wá sílé ọmọ wa o.
Wọ́n ń béèrè placenta.
Ẹ sọ yẹn. Àti àdè kì í béèrè placenta.
À ń béèrè placenta o. Ṣẹ́rí style na style le style yẹn ó wà. MFM, don't worry. You see, a máa take ọmọ yín. Ọkùnrin ni, but don't worry. A mọ̀ kí ọmọ ń ṣe. Kí ló sì ń fi kí ọmọ ṣe? A mọ̀ ń ṣe. So ẹ jọ̀ọ́, ẹ consider application wa.
Wọn kì í jẹ méjì lábẹ́ àlàdé. You will either choose one.
Ìyẹn ò matter. Ẹ wo ayé àti Dayọ̀ làjọ, kí nìkan tẹ̀ ń sọ yìí?
You choose one.
Love is sọ pé tẹ̀ ń sọ yẹn kò ṣe kíní o. Ẹ kàn ń tọ́ra yín ni.
You choose one.
Owó ní kíní. Ẹ dẹ̀ ń ṣe bíi ibi tí ìfẹ́ bá wà lèèyàn ń lọ. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n àtàbúrò kọ́kúnmúra kọ́múra náà ni, kí ni èèyàn mélòó náà ló wà ń ta láyé tàwa sí? Ẹ̀ ń ṣe bíi MFM, kí ni Báyọ̀ ṣe? I'll give you blanket.
Ṣé Báyọ̀ kọ Yọ́ọ̀kì ni?
Ẹ Yọ́ọ̀kì jàre, kí ni Yọ́ọ̀kì ṣe?
Analysis tó tiẹ̀ ń ṣe lórí show lénìí ló ti mi dẹ̀ fẹ́ sùn, mo sì fẹ́ sùn díẹ̀ sí o. Ó kàn ṣáà ń disturb mi pẹ̀lú analysis yẹn. How can you be, ṣé gbogbo nǹkan ni wọ́n máa fi ń ṣeré ni? At least be serious for one. Wàá wá sọ̀kan tí ò ní tiwa tí lẹ́yìn á tún bí kíní sí. Ọmọ, no, but you know say because na my friend, I always dey suspend that with am. But ó ṣáà ó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, clean up.
Ṣé kò clean up dáadáa ní MFM? Maybe mo ní clean up no. Oh my God.
Ah, ah, ṣebí a person was somebody was showing me the guy. Was it yesterday or which day? You guy, I no dey stream ẹ now.
Yes now.
Ah ah, wọ́n náà wo now. Yọ̀kì ò tí lè, Yọ̀kì ò tí 50 now. Yọ̀kì ò tí 50, kò lè máa gbé look yẹn káàkiri now.
I think it should be in his 40s now.
Eh?
It should be in his 40s now.
Ah, kò yẹ kò lè máa gbé look yẹn káàkiri. How many colour ni beers yẹn ni?
Tó wá ọjọ́ báyìí. Jòsí gan tún dé bẹ́tà jùlọ.
How many colour ni beers yẹn ni? Nítorí kíni? Àwọn wèrè ni beers wọn máa ń rí bẹ́ẹ̀ yẹn. Yọ̀kì mi ìpè ẹ́ wèrè o. But go and take care of that thing. You know, o tún ní ìyá kọrin yamayama. Ta ló ń keep irú àwọn beers yẹn? Yọ̀kì yọ̀kì. Ẹ̀yẹ sọ, a kò máa sọ, ah, ó dẹ̀ make it look as if pé getting a property for a children pé kò rí.
Pé ìmọ̀ ẹ̀yìn kò rówó lọ sí bábí ìsàlọ̀.
Yeah.
Ṣé ó dà pé ẹ jẹ́ ká dáwó fún un.
Ó dẹ̀ ń ṣe bíi pé bí apẹ̀yìn ò gbọ́ rí.
Ah, Báyọ̀ wọlé yìí.
And dẹ̀ wọ́n dẹ̀ ó dẹ̀ fẹ́ máa take àwọn gbogbo àwọn ìwà yẹn serious. Àwọn èèyàn rò bí i pé àyọ̀kì ó kàn ń ṣeré ni. But ó ti wá fẹ́ máa dàbí pé ó fẹ́ máa dàbí àwọn wicked soul kan, àwọn tí ò kí ń ronú kó tó sọ̀rọ̀. Ó fẹ́ máa take ẹ̀. I don't just understand. Please behave yourself. And when you are talking, this is not a joke. You are taking it too jokely, like I don't, èèyàn kú, wàá máa fa àwọn kan ṣeré, wàá máa fi ẹ̀rín sí. Ṣé tẹ̀lé àwọn tó máa ń press ẹ̀rín every minute yẹn, ó máa ń irritate mi. Okay, now, àti àwọn mọ̀ pé ó press ẹ̀rín ni, fine, maybe ẹ fẹ́ fi ẹ tẹ bá ń ṣeré, tẹ bá ń dáwàdà bá ṣe ń ṣeré, it's okay. But when you are analysing something tó ń ṣe important sí family yẹn, òkú ọmọ 26 years, then you keep, oh, ṣé o gbàdúrà kí ló ṣẹlẹ̀ sí ẹ ni? Wàá máa tẹ̀rín, kó tó sọ méjì wàá tẹ̀rín. I don't know, I don't, you are too playful for my liking, you know? You're too playful. You look so unserious. Look so unserious, like you are not even, tá bá wò dáadáa, you are ò lè serious pẹ̀lú destiny, you know? The way you are doing. Behave yourself. And this is the first time I'm actually hearing you analyzing something. Then you are still just sassy, sorry, oh, you know, came at your leisure, making foolery of yourself. York, ǹjẹ́ sọ̀rọ̀ jù, o kò forehand mi ni, o wá tún, and nínú ọ̀rọ̀ yẹn, ó wá dàbí pé like somebody tí ò fi bẹ́ẹ̀ rí jájẹ. I don't know bí a ò rí jájẹ, bí ò dẹ̀ ń pretend ni. But with your look, èèyàn lè mọ ibi tó belong sí. Torí ìrọ́ ní ìrínisí ní ìsọni lọ́jọ́. No. Behave yourself next time, okay? O lè máa analyse ọ̀rọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ èèyàn tó ti kú, ìyàwó ẹ̀ lè wà bẹ́ẹ̀ kó máa gbọ́nà, kó máa tẹ̀rín sí i, kó máa sọ ẹgbọ́n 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 ọmọ tí yóò tí bí ẹgbọ́n. Kò make sense na. Tí yóò bá lówó, move pẹ̀lú àwọn tó lówó díẹ̀, fara nù wọ́n díẹ̀.
Tó bá rí jáde, so wàá ní mentality tó dà wá. In fact, wàá kọ̀, wàá máa aspire láyọ̀, wàá máa think pé, you understand, your thinking will be different. Not the, ah, no, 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 no. No. You can do better anyway. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mo fẹ́ sọ, kí wọ́n dàbí pé mo ń bọ̀ ẹ̀. Ó ṣe me and you will be friend. Má dàbí pé mo ń bọ̀ ẹ̀. Tó bá pẹ̀lú mi ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀, ah, mo bí tí máa sọ dé o. But you, èmi kì í fẹ́ máa ń sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ mi tẹ̀ kí fẹ́ gbọ́ ẹ̀. Mi mọ́ why. But you can behave yourself. You can do better. Wàá tó bá fẹ́ analyze, analyze kò mean say, and most especially your look, please. Shave that thing off. Ó máa ń make ẹ look like, ah, mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yóò wúwo gan-an, ah, but ó ní bó ṣe máa ń make ẹ look, ó lè béèrè lọ́wọ́ ẹlòmíì, you know that look, ah, that look, no, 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 it's not looking, it is not looking. That look kò look dáadáa. Tó ẹni lọ ń shave níbi tó wà, shave it off. Ó tóbi already, it does not look good. Ó tún wá carry so many colour. No, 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 bí dirty hair. That's it. I don't want to talk about York. York is my padi. Ẹ ká move on. Ìfẹ́ sọ̀rọ̀ nípa York. Padi mi ni York. No. Ẹ ká move on. Ọ̀rọ̀ lè débẹ̀ ìjọ mi, but right now, ẹ ká fi York lẹ̀. Ẹ ká fi York lẹ̀. Nínú bí sọ́mà ṣe tó yìí, ó kó gbogbo yẹn náà sẹ́gbẹ̀ẹ́. Báwo ló ṣe fẹ́ máa họ́? Wọ́n á máa yún họ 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 họ. And shave it off, please. Shave it off. Even if you don't want to shave, shave it off. Ó tiẹ̀ fine. Ohun tó gbé colour oríṣiríṣi, ìyá jẹ́ irun yẹn ni nà. Ó colour wo nìyẹn? My darling, ẹ kà máa play kí ni wàá lọ. Ṣé mi tí bú York ṣá? Èèyàn mi ní York.
No, no, no. Ah, ẹ bú o, ẹ bú rárá.
Ṣùgbọ́n ẹ straighten orí ẹ̀.
Ah, ẹ bú rárá. Ah, àbúkẹ́.
You just straighten him, that's all.
Ah, ah, ẹ bú o, ẹ
Èèyàn mi ní York o.
Wọ́n ẹ̀kọ́ bá wí ni ẹ̀kọ́
Ìfẹ́ máa ń bú York.
búyọ̀kì.
bá wí.
Kókó bẹ̀rẹ̀ ṣọ́ búyọ̀kì ni.
No, ọkọ̀ bá wí ni now.
Èèyàn mi ní York. You need to listen to the analysis. We're going to play it. And I will ask God for God grace, like the patient, not to just talk beyond this thing. Because York is my person. But I'm going to play that.
York MFM, ẹ lè má ẹ filẹ̀ York, èmi máa sọ̀rọ̀ sí ẹ, ọ̀rẹ́ ẹ lè máa sọ̀rọ̀ sí ẹ, mi ò rán ẹ, èmi máa sọ̀rọ̀ sí ẹ.
Eh? Ah, ah, ẹ máa fi York ìyá mi náà.
Ah, MFM, MFM, ah, okay.
Ẹ fi York ìyá mi náà. Ẹ fi York ìyá mi náà.
Ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí o.
Ẹ fi York lẹ̀. Àti ẹ̀ tí ìgbọ́pọ̀ tó ṣe tán. Díẹ̀ náà lèmi àti ń jọ gbọ́. York ni ò jẹ́ ń sùn. Mo ṣáà ń gbọ́ lóbi mo ti ń sùn. Mo ṣáà ń lajú, mo ṣáà ń gbọ́. Gbàtí ara mi ò gbà mọ́ àgbà tó dá wọn mọ́. Ẹ fi York ìyá mi. York na my person. But we just need to talk to York. Tó bá ti, they are 20, that guy is 26. Tó bá 46, ó lè bí. Báyìí bẹ́ẹ̀ lèmi ṣe máa ń calculate. Okay, calculate your phone. Tó bá ti fi 16, 17 years, 18 years ju èèyàn lọ, ó ti lè bí nìyẹn. You know? So just imagine you analysing òkú ọmọ tó o lè bí. Kò máa kọ́tẹ́ máa wá ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn. Kò make sense, you understand? Kò máa ṣe rádaràda kó máa fi ẹ̀rín sí. Kò make sense na. A dẹ̀ ń pè ní kinní kan, à ń pè lọ́wọ́ ẹ̀, à ń kinní kan, báwo la ṣe máa ń sọ? A dẹ̀ ń pè lérè, a dẹ̀ ń pè lérè. Kò make sense. A máa kúrò ní justice for Mohbad. Tí bá rí ẹ lọ́la, forget that we are playing. I will never take you serious. Like, ká pàdé lọ́la anywhere. Like, màá kọ́kọ́ lọ imagine bó ṣe máa ń gbé face jáde yẹn, tó ṣe máa ń rẹ́rìn, tó ṣe máa ń ṣe kinní yẹn. A máa ó kọ̀, Ọlọ́run ló kọ̀ yọ àwọn parent ẹ̀, with your look. So màá kọ́kọ́ imagine, I will never take you serious. Like, I will never take you serious. Please, be more mature. Be more mature. Kíní Báyọ̀ tó máa ń ṣe jáwé jura gidigidi kiri. At least see, people will still want to, akọ̀lẹ̀ sọ pé Báyọ̀ máa ń push wrong narrative o. They will still want to take Báyọ̀ serious. Àwọn Báyọ̀ kan máa ń fi attention. Ah, they will still want to take Báyọ̀ serious than you. Like, tó ṣe jẹ́ nìyẹn. Ẹni tó bá like èèyàn ló máa advice èèyàn. Ọlọ́run, ẹni tó bá like èèyàn ló sọ pé ẹnu èèyàn ń rùn. I just feel you can do better. You know? Ó ṣe pé bí a bó ṣe analyze ọ̀rọ̀ yẹn, but you are just kò sọ bí ẹni tí ó mọ̀ bí ẹni tó tẹ ò ní làákàyè, you understand?
Understand? So ẹ ká máa sọ̀rọ̀ wa lọ. Máa ní ẹ fi yọ́ọ̀kì àmì ẹ̀jọ̀, ẹ sì fi yọ́ọ̀kì lẹ̀, ẹ fi yọ́ọ̀kì, ẹ ká máa gbọ́rọ̀ ẹ lọ kọ́ lọ́n fún wa ní sùúrù. First time tí máa gbọ́ to analyse, no, ó kọ̀ ó turn me off.
Ó yẹ kí ah, náà ló sẹ̀ ní pé kọ́ ní kí Pinky máa ń sọ̀rọ̀.
Mo mọ̀ jẹ́ má fi nù mí o. Ẹ bá gbé wá, èmi náà gbé fún yín. Mo mọ̀ jẹ́ má fi nù mí o. Want that. Ẹ jẹ́ ká fọ ìlú wa mọ́. Nǹkan tẹ̀lé wà á nìyẹn. Ẹ jẹ́ ká fi òkú Mohbad ká fi fọ Nàìjíríà mọ́. Gbogbo ẹgbẹ́ pé ìfẹ́ owó ti jàrámù yín. Anything money ni ẹ̀yin gigolo men in abroad. Alápá má ṣiṣẹ́. Ṣé abroad tẹ̀ ń gbé, ṣé wọ́n ṣe máa ń ṣe nǹkan dájú nìyẹn? Ẹ máa mọ́tò jáde fún mi. Ẹ mọ̀ pé mi gan mo ta lẹ́nu.
They went to Brekete. What explanation have they given to the people to say this is the reason we are still telling you to contribute towards postmortem investigation while Brekete have said he's going to do it? Are they saying that because Brekete said he is going to, they now believe that we need to do another one by force, by fire? Now, one of the biggest problems that has been happening is this. If on this platform they give them salient ideas on how to achieve this thing, they see it as, no, we don't want to listen to those people.
They are castigating Papariano every day and using his idea.
They don't want to listen. But when they get to a place, when they want to do something, and that thing is not going to be achieved, they will now borrow from these same people that they don't want to listen to, to say we want to do it.
Ọgbọ́n oríire nìkan ló wà lórí wọn.
For me, it is fox that behave like that, and fox are calling people. You are dealing with public, but you are never upfront and personal with them. You are never accountable, even in your communication to them. If Brekete says he's going to handle postmortem 100%, he said he can do more than 100 of it postmortem. What they should be coming out with is to say, this is the modalities, this is what we want to try to do. But these guys are not doing it. These guys are not doing it. They are not doing it. So for me, I see them as at every point when they want to collect something from the public, if the public have gone ahead to do it, they still want to hold on to that thing, still deceiving the public. And all this while, the money they've been contributing towards this thing, all the ones that have been going to that account, what have they done with it?
Stop deceiving us. Ó sú mi o.
They still said they borrow money for lawyers. And the last time people contributed, I yield my mic.
Part or something. Are they planning to bring the chief pathologist of Lagos State again?
If you bring any pathology from Malaysia, pathology, no be pathologist from any abroad, it's a waste of money. It's a waste. Listen and listen good. It is a waste of money.
Second, no, it's not mutually, it's not mutually, but it's gonna bring his doctor, they're gonna get their own ready, they're gonna have an appointment with the director of the forensic center. They get the body from the morgue and then they will do it the same day. Okay, that should be what's okay. So what stops from, for example, like you, Mr. Papariano, I believe you can afford tell the family that, okay, I'm interested in this case.
Okay, pathologist. Yeah, thank you.
I can bring a pathologist to come to be an observer. Then she say here that she, oh, sorry to use the name, I'm just giving examples. For her to come in and say, oh,
This guy was explaining to us on Papariano's platform yesterday that there's no need of bringing any pathologists from abroad because Nigerian government is not going to allow that person to do anything with the body. That the only thing we can do, individuals like me now, they said it doesn't cost more than 1 million naira. I can get my own pathologist. One with God can get his own. Nikki Nikki can get his own. As a public, we can get like 100 pathologists that will check, that will be there when they are doing everything that they are doing. So don't let them be coming to social media to use Mohbad's dead body To be extorting the public. It is not nice. I'm not bothered about the money, but because they are not doing the right things, that's my concern. They are messing up with this case. This case is more than what they are doing. This case is more than what they are doing. Yes. No, the guy was just explaining. Only man to 100. But I can decide I have money. I hire my own pathologist. You can do your own. Another person can do your own. Just to make sure they do the right thing.
I have this pathologist I know. Let's
The question you ask me, when I go to where intellect people are talking today, I will help you ask that question and I will come back here tomorrow to answer you. Let me screenshot it.
To also be there because that's what they did in the case of Sylvester. Everybody had their pathologists around to perform the autopsy. Because once you're
Sylvester sister came to Papariano's platform. She gave us every clue about how they went about her sister's own. You remember Sylvester that was climbed inside the bus in Nigeria, in Lagos? Ọmọ tó ṣe fídíò wáyé Papariano to how they
Ẹ̀yin ẹ̀, how can Sylvester come, sister come? How old is Sylvester? Sylvester is just a 7-year-old boy. That is Bámiṣe Kókó Ṣìdànù. Bámiṣe Òpònú.
went about everything. Gbogbo àwọn nǹkan báyẹn. Oh, sorry, Bámiṣe. They came to explain everything on Papariano's platform. Why are we not ready to learn? Tó bá ti di ọ̀rọ̀ owó, thank you, Bámiṣe. Bámiṣe sister came to Papariano's platform to educate us. Even that girl was bitter that when the public stood up to assist them, they rejected the public. Now they are regretting it because they are seeing what's happening to Mohbad. I didn't mean they accepted the public. They will know where they will be today. In money, everything will be okay. But ìjà jagunjagun ẹ̀gbọ́n kẹ̀kẹ́ yìí náà wá bá wa sọ̀rọ̀ náà.
because I've been in the room when they've done an autopsy before. So when they're doing some decisions and they always
Bọ́tìjà, mo mọ̀ pé wà ń bí ṣẹ́gbọ́n nǹkan tẹ́lẹ̀ yìí kan wọ́n ní sister mi, even postmortem finding in Nigeria is more than 20 million naira. Okay, àwọn ọ̀jọ̀gbọ́n, okay, busy. Ẹ bá wa type, wọ́n ní ẹ bá wa type sábẹ́ comment, wọ́n ní even postmortem finding in Nigeria is more than 20 million naira. Is that true? And they play.
and everybody satisfied. Like, someone that you agree this is what you have said along the procedure. So why, what's so special about $25,000? Is $25,000 what you need to get a pathologist? Can some people, private people, bring this pathologist? If it's not a ruse to make money from the public, and we keep telling the public that this is justice for Mohbad.
It's not about the money they are contributing. We are not paying because of the money, but they are using that money to destroy this case. That's what we're telling you people, but people are not ready to learn. Autopsy is $1,500 maximum. $1,500. That is like about, let's say, 2 million naira. So why are they looking for 25 million naira? At least they have money inside the GoFundMe before that they can use to pay whoever they borrowed money from. Mr. Santon Sanshitu, Alhaji did not charge them 25 million naira. I know what I'm talking about. Thank you for the gift.
Now beyond looking for justice, but the ruse to make fleece the public of their funds.
They are not forcing anyone, but they are using the money they are donating to ruin this justice, to obstruct justice. Can't you get it? You don't want to regret ló máa pọ̀ jù nínú yín.
It makes no sense anymore. Are we fighting for justice or are they making money?
They are making money. They are not fighting for justice.
Mohbad into a money making venture. Because the pathology autopsy in Lagos State ranges from 500,000 to 1.3 million naira. And yet there are good pathologists that are independent on UK.
Emmanuel Aklade, jẹ́ kí n mú tiẹ̀ ó dà gbọ́ ọpọlọ tí o sì ń bí.
They are professional.
Lọ síbi tó ti máa ń níbi tó ti máa ń manipulate brain ní ibẹ̀ ní kó lọ dúró sí.
So you can't Come and be blabbing around and saying you bring someone from the States. Number one, is not registered by the Nigerian Medical Council.
It's not registered. Whoever that you are bringing is not registered. Nigerian government is not going to allow that person. Christine, thank you. Get that into your empty skull. All you all know is to do fracas, abuse. Ẹ̀yin tí tí bàjẹ́, thank you for the gift. Get that into your empty skulls. We want true justice for Imole Ilerioluwa Mohbad. If you are doing it right, I am ready. Even if I don't have money, I will go to my credit union to go and borrow money.
Allowed to perform an So what is it? Just going to be an observer. So you are going to pay $25,000 for an observer.
Just an observer.
Just come and observe.
Okay, it's just like maybe you want to do your party. You then I'm a caterer from abroad. You just come to come there to just supervise what they are cooking, how they are doing it, just to make it taste right. That is what they want to spend $25,000 on. They play.
The process, and it's not going to be allowed to make any contribution to the final reports. That's why I said we need to ask critical and put our next questions to ourselves. It's a crucial question I'm asking the family. So
See, they will not answer this question. You see, things are always clear.
Okay, you are trying now to understand my. You said I should be calm. I'm calming. But what we want, they should do the needful. Even if I don't have money, I am ready to go and borrow the money to pay my own. And I will let the whole world see that this is the amount I have put inside the GoFundMe. As long as we're looking for true justice for Imole Ilerioluwa. But for people to come and be extorting our money, our hard-earned money, and they are not ready to use it for what is right. My brother, ẹ̀yin tẹ́ comment yẹn, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Online, abónílédè ni. They needed 150,000 naira 3 days ago, and they were aware for the past 3 days or 5 days. It is not that day that they knew that person needed that money. It's somebody that stood up that has been paying that money. But with the way everything they are doing everything and they are not doing it right. That person said she's not going to be paying that money again. And she alerted the team that Monisola is going to court again. She needs appearance fees of 150,000 naira, which is 90,000, $90. They said there's no money inside the Access Bank. And then dáwó síbẹ̀. And à ń sọ fún yín pé owó tó ń dá yẹn, it is not for justice. They are just putting the money inside their pockets. And somebody came here to comment this money that where did I want Mr. Aloba to be seeing money to feed himself and his family? And Bukky Jesse came like over 8 months ago to tell us to be donating to the Access Bank, that the money Baba Mohbad has no right to touch the money. And now they needed just 150,000 naira, which sorted it out this morning. They needed 150,000 naira 3 days ago. They said there was no money inside the Access Bank. Is this how we're going to get the justice? When you are not doing anything right, don't expect right things to happen. I know what I'm talking about. You can see I can talk, I can do anything. Even if I don't bring anybody up, I can continue for like 5 hours. Just because I am busy, I don't have time to be coming every time, doesn't give you any audacity to be going into your platform and be rubbishing me, rubbishing my personality, the glorious children that God gave me. Àwọn ọmọ tó ṣe dáadáa nínú ayé. Ṣé ìgbà tá a bá gbé àwọn ọmọ wa tá a wá ń polówó wọn lórí social media lè máa mọ̀ pé àwọn ọmọ wa ń ṣe rere ni? Wọ́n á ti sọ̀rọ̀ táì sọ̀rọ̀, wọ́n á ti lọ máa mẹ́nu bọ́ ọmọ lọ́mọ. Wọ́n á ti sọ̀rọ̀ táì sọ̀rọ̀, ibùjókòó ní ibùjókòó ló fẹ́ bàjẹ́. Gbogbo àwọn nǹkan tó ń jẹ́ ẹkún fún ẹ nínú ilé ẹ̀ kò bàjẹ́ lára àwọn èèyàn. Why? I don't know. It's one somebody that wrote it here when I was complaining. So why was there no money inside?
The Access Bank. Kí ló dé tí ò sí owó kankan nínú Access Bank? Ìgbà tí chairman jáde tó sọ pé nígbà tẹ fóun ní statement of account Access Bank, pé àwọn nǹkan kan ti wà ní àwọn owó kan tẹ ẹ ná wà tí wọ́n lè trace. Nǹkan tẹ ṣe fẹ́ bí chairman ṣubú nìyẹn. Ẹ ẹ̀dẹ̀ mọ̀ pọ́nà ẹni tọ́lọ́hún bá gbé ṣubú, ẹ̀ lè gbé ṣubú. Ìgbà mi, sometimes you will block somebody, you will be thinking maybe it's going to be downfall for that person, but Ọlọ́run ò kí ń ro bẹ́yìn ṣe ń rò náà. Ọlọ́run ò kì í ṣe bẹ́yìn ṣe ń ṣe náà. It is not nice. Let your yes be yes, let your no be no. We all want this justice. I want it more than everyone out there. But stop extorting people's money. Let me play Brekete. Ẹ̀yin tó tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. I'm coming. Ẹ máa gbọ́ ọ.
Then for the support wey I say I will give Baba Mohbad for the autopsy, I don't need anybody to contribute kobo. I'm not asking for a single donation. So make anybody no go deceive una. I have no money. Make anybody no talk say they donate money for Mohbad, the second private autopsy na lie. The ordinary president is handling it single-handedly. Family members should contribute ₦1.
Is it my voice now that you are hearing or Brekete's voice? Because I will never come out to say anything without any proof. Let me play it for you again, in case you are just joining.
Then for the support wey I say I will give Baba Mohbad for the autopsy, I don't need anybody to contribute kobo. I'm not asking for a single donation. So make anybody no go deceive una. I have no money.
Why did they not think of doing their own? Because they said we should contribute for the private autopsy and toxicology before. That was the reason why they said people should be donating to GoFundMe before Baba went to Brekete. Why now that Brekete said he's going to fund the money, now you are saying you want to do your own? Ó lè ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń comment yẹn, ó lè ní yín. Ẹ lọ́pọlọ. Àwọn ọlọ́pọlọ ló wà níbí.
Donate money for Mohbad, the second private autopsy na lie. The ordinary president.
Baba never knew he was going to go. Nobody, sorry, nobody knew Baba was going to go back to Brekete. Immediately after the last coroner inquest, they said we should be donating to the GoFundMe just because of the private autopsy and toxicology. Get that into your brain. Immediately after the last coroner inquest, they came out without no accountability, without telling us, without carrying us along what they are going to use the money for. This is how we're going to use the money, what they needed the money for. This is the outcome of the result from the coroner inquest today. What they did was just say we should be donating because they know we are muguns. So they said we should be donating because of the private autopsy and toxicology. We never knew Baba was going to go to Brekete. Now, during that course, Baba went to Brekete. And somebody brought this money issue out, and Brekete said loud and clear that he is still in his own promise, that even if it's 100 times, he will fund it. Now they should go back to Brekete. Tell Brekete that apart from the money that Brekete is going to pay, they need the money to do their own private one too, not from the public. And besides, Mohbad has money. Baba, why did you refuse to To block all your son's assets when some people advise you to do it. Let's continue hearing Brekete.
Ṣé ọ̀dọ̀ mi nìkan ni? Ó dàbí pé kò clear enough. Ṣé ọ̀dọ̀ mi nìkan ni? Ó ń ráhùn. Dáì ṣé ká cut show yìí ká padà wá? Kí n padà wá immediately. Ẹ́? Ṣé network yìí ni?
If you're not careful, I will run ads on this particular video.
Network mi kọ́, mo kàn sí pé ó ti ń hàn. Ok, ẹ kà sílẹ̀ gbà ẹ̀.
If you go worldwide, tí bá fi €100 run ads lé lórí láàrin one week, ẹ mọ̀ bí tó máa nìdí. Ẹ continue láti máa tọ́ mi, ẹ mọ̀ pé ọgbọ́n ju agbára lọ. Wisdom is more than what rubbish that you people are doing. How can you be blogging people that you are fighting the same cause? What have I done for you to be mentioning my children's name? For you to be blogging me, condemning me on social media, just because I'm trying to expose your atrocities concerning this justice out to the whole world. So what is the problem? Nobody is forced among any every one of us. We all stood up with love to fight the cause for our legend. We all stood up to fight it. So nobody can tell me to stop. The only person that can tell me to stop, and I'm expecting to hear it from that person, is Mr. Joseph Aloba. For what Ayamika did. The reason why I gave out to Baba is because they come to this platform to ask me that, do I have anybody in Abuja that can lead a protest? And I condemn it. I said no. The only person that can lead any protest in Nigeria now with the structure on ground is Mr. Aloba. And you went to go and cajole this woman behind the closed door. You sent her to a lion den. Flame, thank you. Since 9 months, over 10 months, since September 14, go and check on my page. I have been coming out back to back concerning this justice, and you have the effrontery to block me. You will never do it in your life anymore. Ṣé ọmọ tó rọ̀ ló pè mí ni? Ṣùgbọ́n lórí ìjọ ni bàbá tiẹ̀ kó tó kó olùdásílẹ̀ ni wọ́n náà. Ẹ̀kọ́ wo ló kọ́ lára bàbá tiẹ̀ tó fi ń fò káàkiri tí ò mọ̀ nípa nǹkan tó sọ? O kí o lọ́pọlọ tó ń lò ó nínú tó ń lò rárá. O ti jókòó sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa gbé sórí. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ yẹn ló ṣe títí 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 tó bá tiẹ̀ gẹ́gẹ́ bí tó wà yẹn. Tó fi ń sunkún nínú tó lè sun síta. Tó yẹ kó tún máa fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad kó máa fi bẹ Ọlọ́run pé Ọlọ́run, mo fẹ́ fi tinútinú ṣe ọ̀rọ̀ yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́, fi ṣe tèmi láyọ̀, fi ṣe tèmi níre. Gbogbo bí tí mo ti sunkún lórí ọmọ, pa mí lẹ́rìn ayọ̀. Kò dẹ̀ ṣe wípé wọ̀n nìkan ló máa ní problem.
Ẹ jọ̀ọ́, ṣé Búkì ló ń bá wí o? Ah!
I don't care about Tolani Odedeji.
Ah, ṣé Bukky no, Bukky máa collect o.
You know Tolani Odedeji is anti-justice.
Ah, Búkì ló ń bá wí o.
Ó ti ẹ̀dá tó jẹ́ kó collect. Ó bá dẹ̀ dárúkọ Bukky tọ́nà.
Ìyá tí wọ́n ń bọ̀ fún wọn. Bó kì í ṣe àwọn táwọn àjọ ṣe nǹkan kan náà ló yẹ ká máa block mi.
Màmá ṣe bí coward.
I don't care about Tolani. If Tolani blocks me from now till next year, I don't care. Because ẹkún tó ń bá oníkálukú wọn kiri ń bá wọn kiri. Because ẹni tó bá láyọ̀ Kò ní máa bá nǹkan èèyàn jẹ́. I don't care about Tolani. Tolani has shown herself as anti-justice right from the beginning. What about we that are fighting for true cause? Do you think about what I've been doing for the past 9 months?
So ṣé Bukky Jesse blog òun náà ni?
And you believe because you can speak now, wèrè tó wò kò ṣe bí lọ́mọ, orí jàtijàti, irú pẹ̀lú gbogbo makeup ìmú rẹ̀, ó dàbí eégún.
Sami Jojo.
Ìwọ ló máa ń rìn tó múra dáadáa, ìwọ ló máa ń rìn tí ò múra dáadáa. Just because I am coming here to pray now. You think ó yẹ kí n máa wọ damask, kí n máa kó gbogbo ẹ̀ sára? Ẹ̀yin oní fake life sọnù. Tó bá yẹ pé tó bá rí lójú ayé gan ẹ̀ níṣẹ́ rí. Ó mọ̀ pé àwọn èèyàn wá ń wo ẹ̀bí wèrè ni. Àwọn sọ pé ta ló ń wò ó? Àwọn fẹ́ fọ̀rọ̀ Mohbad lórúkọ. Who? Go and check me on Facebook. Go and check my food page. Mo mọ iye àwọn ayé, àwọn ọkàn tẹ́mi ti tún ayé wọn ṣe lórí social media yìí. Mo dẹ̀ mọ nǹkan tí mo yìí ṣe lọ́wọ́lọ́wọ́. Wà wá sit down behind your keyboard. You believe you know how to talk.
Wọ́n ti lọ wọ̀dọ̀ Bukky Jesse ní ṣọ́ọ̀bù ẹ̀ṣẹ̀.
Ó pe Papariano ní bọ̀bọ̀ yẹn, ọmọ yẹn, àti pé wọ́n ló bí sáyé. Ọgbọ́n tó bá yẹ pé wọ́n ló bí irú ọmọ Papariano yẹn, ọgbọ́n tó wà lórí Papariano, tó bá yẹ pé ọmọ inú ẹ̀ ló ní ni, o ò ní fẹ́ kí ìrà rìn. Thank you, user 80821. It's so nice. So you want me to come and be coming here to come and be shouting justice for Mohbad without moving forward, without any actions, without saying the truth?
Ọbí tí ó yẹ kéèyàn kan kọ̀bọ̀ ọmọ Bukky yẹn. Ó fẹ́ blog gbogbo àwọn tó ṣiṣẹ́ fún bàbá pátápátá. Irọ́ dẹ̀ ló fẹ́ lé wọn lọ ni. Kò fẹ́ káàṣírí tú sí wọn lọ́wọ́ ni. Ó ṣe máa blog gbogbo àwọn tó sì ń bá rẹ́yìn sí i, gbogbo pátá ló máa blog.
Wọ́n máa gbé ọmọlúwàbí ló máa lọ. Ẹ fi wọ́n ba justice yìí jẹ́. Ẹ mọ̀ pé wọ́n bá jẹ́. Ṣé gbogbo ìfẹ́ lórí ní ìyá ni?
Ó ṣe máa ń ṣe bí wèrè nìyẹn. Kò láǹkúrí.
I love money. Kò sẹ́ni tó nídìí owó tó mi. Èmi náà nídìí owó.
Tí ò gbèjà ẹ̀, òwèrè ni wọ́n náà ẹ̀ gbádùn ẹ̀.
Mo ti jẹ́ ká kúrò lórí mítà wà for the past 9 months. Ìwọ fúnra ẹ̀ tó jẹ́ blogger wọn, ó ti wọ́ta, ó ti tú àṣírí gbogbo family yìí náà. Thank you for the gift.
Yes na.
Ó ti tú àṣírí gbogbo family yìí, ó ti mọ nǹkan tí gbogbo family yìí jẹ́. The music pipe for thank you. Ìwọ tó jẹ́ blogger wọn, you have came out, you exposed them, you strip them naked. Why are you eating your vomiting again? Tó bá jẹ́ kó ní. So you have been compromised. Thank you. The music. That means you have been compromised. Olórí blogger àwọn olórí gbígbó. Arúgbó ọjọ́ àdàgbà má pààrọ̀ oyè. Orí ẹ̀gẹ́ ẹ̀gẹ́. Wàá kàn lẹ́nu wàá máa búyọ̀. Imbecile. Oní aládùúrà pẹ̀lẹ́wọ̀ elépè. Elépè of UK. Don't come for me o. Ó pọ̀ lẹ̀ yẹ́yẹ́yẹ́. Lọ́bẹ̀ lọ́ gbogbo àwọn tó mọ̀ mí ní iṣẹ́ ọmọ tó rọ̀ o. Just because I'm maintaining my lane. Maintaining my lane doesn't mean you can just come out and just talk to me anyhow. I don't go beyond my boundary. I know where to go to. Don't stop me from what I'm talking about. Do it the way you like on your own space. We need justice. If you have been doing it right, nobody will condemn GoFundMe. Nobody's going to stop me. We are going to see to the root of what bind that guy with prayers and actions. We are going to see to the end. All I'm after is for us to do the truth, to do the right things. Brekete said he's going to fund the toxicology and autopsy. So why? Why are you asking for public money again? Do you know how many of them that have gone to Nigeria to collect huge amount of money concerning this boy's justice? And because we're not coming out to talk, you believe we are not seeing you guys. Ṣé ẹ bóyá àrí yín ni? À ń rí yín. Ẹ̀sìn gbogbo yín máa bọ́ta. Ẹ̀sìn gbogbo yín máa bọ́ síta.
Sincerely, àwọn people yìí, wọn ò mọ bó ṣe máa dá Bukky lò ní tí ìkàyí jẹ.
Ẹ̀gbọ́n kan tí bàbá Mohbad sọ ni olójú pẹ́ẹ́tẹ́ Mohbad and you are all having best.
Táwọn people yìí bá mọ bó ṣe máa dá Bukky lò ni. Kò tọ́ sí àwọn people, kò tọ́ sí Bukky lẹ́nu kó máa drag anybody. Kò tọ́ sí Bukky lẹ́nu rárá.
Ó wá ń blog mi pẹ̀lú gbogbo wàhálà mi. Ó wá ní ìdí àwọn ọmọ mi lé pé táàmì tí máa ń ní fáwọn ọmọ mi ní.
Fẹ́ kí wọ́n mọ bó ṣe máa dá máa pọ̀ sí ẹ̀sìn mọ́ bọ̀. It's not there, I'm going to call her back so that we can talk. Ṣètì tó bá pẹ́ àwọn people yìí, wọ́n mọ bó ṣe máa dá Bukky lóhùn àti pé wọn ò ní liver ni. Ṣó Bukky ló yẹ kán máa play book fún Bukky? Kò tọ́ sí Bukky lẹ́nu kó máa wá sọ wípé òun drag anybody nítorí pé ẹnìyẹn bú bàbá àbẹ́nìyẹn fi one kind nípa bàbá. Ṣó ẹ wà ń ta náà? Tí tọ́lọ́run bá ṣe lé ní, mo tún máa play show ẹ. Lẹ́yìn tí bá play ti York tán, mo máa play show ẹ fún àwọn èèyàn. They need to listen to how you drag this man. Ó drag bàbá, àpọ́nlé kan ò sí lára ẹ̀. Ó drag ẹbí ẹ̀. Ó drag Múyìwá. Who then come?
Àwọn wo ló wá fún ẹ? Who are you? Kí ló jẹ́? Kí ló fi rẹ̀ pè? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Àwọn tó jẹ́ kó máa wá fáwọn ni. Àwọn ló ń wẹ̀. Ya ẹ máa kàn mú orí ẹ máa sọ sínú ibì kan. Ẹ máa sọ pé ẹ̀yin TikToker, ẹ̀yin blogger, ẹ mọ bó ṣe ń respond, ẹ mọ bó ṣe ń put àwọn èèyàn sí place wọn. Oh, you have to come along with everything. You have to be full package. O ní láti full, o ní láti pé. Kò tọ́ sí Bukky lẹ́nu láti bú anybody. Ṣó stupid ní àbó mad? Nígbà tí wọ́n feel that what you felt about Baba, ìgbà tí wọ́n felt that way, who ta ló mú ẹ? Who abuse you? Who blog you for that? Nǹkan tí wọ́n ti ṣe fún Josie, ta ló ṣe fún bá, ta ló ti ṣe fún ẹ, ta ló ti ṣe fún Josie? Ní nǹkan tí wọ́n ti fi ojú Josie rí, ta ló ti ṣe fún? It's on YouTube. You people should go and check it. Ẹni tí Bukky Jesse bá wá fún torí pé ó fìbá kan pẹ̀lú Josie, kẹ́ni yẹn play show Bukky Jesse fún, kó analyse ẹ̀ fún. You don't even need to, ah, orí ò pé má bọ ọmọ mi. No, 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 that is not needed at this point. Just analyse it. What has changed and when, how, nígbà wo gangan ló change? That is what ẹ máa ṣe fún. Orí ẹ burú ni Bukky, ọmọ òṣì aláìlọpọlọ ẹ dẹ́ àìlọpọlọ ẹ náà ló ṣe jẹ́ kó tọ́mọ kan tì. Ó sì ìyá Esabod, she was proud of her four kids. Ó ní single mother lòun, àwọn dẹ̀ tó ọmọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin àwọn tọ́ yè. It's a plus to her, forget it. Obìnrin làwa náà, it is not easy. Mi ti dé level wọn, we know it is not easy láti gbé ọmọ kékeré láti kékeré láti gbogbo life ẹ now belongs to them. You now think about them first. What do you eat? What do you wear? Or you do this. Four kids, and she was able to train them successfully. Only ọmọ kan ṣoṣo ní ìlú òyìnbó, you failed woefully. Wàá máa jáde, wàá máa sọ̀rọ̀. Do you know the funniest part? Kò sóbìnrin tó pé, kò sẹ́ni tó pé tán. Ìwọ náà la máa rí pé your likes will not be the one that will be telling people that they are not beautiful. Come on, man, do you think you are beautiful? Oh, súnmọ́ bí débi tífù, oh, súnmọ́ bí tí bí wà tábánikà sọ̀rọ̀ pé you're beautiful. Ó ẹ̀mí ṣé wọn pé nǹkan púpọ̀ ló máa ń join papọ̀ tó máa ń di beautiful. It is not only by face. Some people can qualify people pé our face ẹnìkan ló fi beautiful. Ó ní ìyàn àpéjọpọ̀ kan, combination of stuff nìyẹn máa fi sọ pé you're beautiful, either by skin, your height, your eyeball, your skin and your height, your skin, your stature. You don't even have anything. Bukky, you did not have station. You did not have look. You did not have skin. Nothing. You're the teacher. Eyín ẹ rẹ́rìn ká wo eyín ẹ. Eyín ò set. Come on, tell me, kí ni nǹkan náà? Wàá máa bá àwọn èèyàn ẹ̀rọ bó ṣe rí ṣẹpẹtẹ́rì tó bá tiẹ̀ ń bú Ìyábọ̀ Òjó, máa kọ́ máa pé ìwọ lọ́rùn ayé wo la wà yìí ná?
Guys, sorry, please, I want to restart it. I'm still here. Let me click the like button.
Ṣé gẹ̀ yóò rí rẹ̀ ni?
Let me click the like button.
Ìwọ kò máa bú Ìyábọ̀ Òjó.
I want to restart it because it's been long.
Kí wọ́n máa bú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó nú ẹ pa everywhere.
Okay.
Wà á tún ta ló tún bú ń jọ̀wọ́ náà bíbá náà. Ó tún mú Fàrídà, ó tún bú Fàrídà. Mo ní ṣé torí pé àwọn people yìí ò mọ bó ṣe ń dẹ lò.
Please help me click the like button and come back again.
Ẹ jára yín sí gbàdàkà ó ẹ nídàá tí ṣé tí wàá rí kan tó tún wá fi wá bàjẹ́ ó mọ̀ ọ́ múra ó.
Just 2 seconds. I'll just restart it. Okay. Thank you.